Gist come out now. My correct correct people, happy Sunday to every one of una. This kind gist wey I carry come so, abeg, if una finish, make una leave una comment according to wetin una watch. Almighty God na him go bless una. So my people, I dey greet una with correct style. Welcome to my channel. So make una listen, make I play am, make una listen well, you know.
Ọmọ wàá ṣe case Ọlọ́run. Mo sọ fún yín pé ká competition á lọ sí court. Ẹ̀yin olóṣì.
Guys, may Yahweh ever happen to us in our marriage, in our business, in our lives.
God, this gele is called Idumota style. Idumota rèé. Idumota gele.
Guys, do you know that Iyabo Ojo is a liar, a manipulator, and a destroyer? The moment she perceived you successful, she will do anything to destroy you with lies, just to subject you and your children to public ridicule, to gain sympathy for donations. Watch this.
My house, my school. No, maybe for Priscilla. It's for Priscilla. It's for me.
It's for you.
You said my heart, my soul.
Yeah.
If na liar dey lie, lie, no let me get peace, no let my children see peace. Mohbad, see as you dey see.
Just imagine. And every
Madam, if you have stitches on the living body, then when you remove the stitches, then you won't see it anymore because they normally use veins, isn't it?
People would have absorbed the stitches, yes.
Exactly.
But do you know, even the day that they stitch that thing, you cannot see it openly like that. It depends on how they finish it.
Exactly. On a dead body, you might not be able to hide that.
Have the hands in it. You don't know anything about it. And calm down now. Ní sùúrù. Kò tí ì kàn ẹ́, tó bá kàn ẹ́, a máa pè ẹ́. Ó ti lóò sí ń bẹ̀. Wọ́n ní káàbúrò ẹ̀ ṣe DNA, ó ń sáká. Wọ́n ní kí ìwọ náà mú passport jáde, òun sáká. Ṣé ẹ ti múra yín sìn? Eégún tó wọlé ló bọ́ra lẹ̀ tó di èèyàn àtìrò tó jáde síta. Ṣé ẹ ti múra yín sìn? Mi ò blame yín. Wàláì, mi ò blame yín. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ni mo máa blame. Àwọn ni àwọn ló ń ṣe wá bálabàla. Because o gbogbo nǹkan tó ń sọ yamayama, gbogbo òṣì tó ń sọ lẹ́nu yìí, o ò lè dúró níwájú adájọ́ kó máa interrogate ẹ, kó máa question ẹ, kó sọ pé orí ẹ ò pé, kó máa sọ gbogbo dáadáa ìwọ̀n, because wọ́n á bèèrè pé ṣé ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí? Ṣé ọ̀rọ̀ lélẹ̀ tó ń sọ lẹ́nu yìí? Ọmọ kú ní Tuesday, òde Nàìjíríà ni. Even kí ìyá èèyàn máa sick ní Nàìjíríà, kí wọ́n tó wá gbé lọ sí hospital, àbí ẹ̀gbọ́n èèyàn àbí whatever kó máa sick, kó tó wá gbé lọ sí hospital kan, kí doctor tó wá sọ pé ẹni yìí ò lè make ẹ̀ mọ́, ẹ máa gbé lọlé kó lọ máa jẹun títí dìgbà tó lọ́jọ́ máa dé. Káwọn ọmọ ẹ̀ wá wà ní US. Eventually tó bá pè wọ́n pé mummy yín ti give up or daddy yín ti give up, kò lè délé níjọ́ kejì, kò lè délé níjọ́ kẹta, no matter
Most of them wọ́n tẹ̀lé wá.
Báwo ló ṣe máa easy? Báwo ló ṣe máa easy? Even ẹni yẹn gan tó bá ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn gan, á wù gan kó ti délé before kóhun tó jábọ́ lẹ́nu bàbá àti ìyá ẹ̀, bóyá lè rọ́rọ̀ bá sọ. Tó bá wá di pé kò lè make ẹ̀, kò lè, tó bá wá sọ pé ó kú, tó dẹ̀ sì wà ní US, kò lè láéláé dé Nàìjíríà lọ́sẹ̀ kan. Báwo ló ṣe fẹ́ ṣe? Ṣé kò síbi iṣẹ́ ni? Kò ṣiṣẹ́ ni? Kò láwọn nǹkan tó fẹ́ ṣe ni? Tá fi wá gbé báàgì, á kàn gbé báàgì bẹ́ẹ̀. Ṣé kò ní processing ni? Ṣé àwọn tó wà nílùú òyìnbó, ẹjọ́, ṣé kò ní processing bẹ́ẹ̀ ṣe máa ń wálé ni? Ṣé tó bá kàn sọ fún yín pé nǹkan ṣẹlẹ̀, ẹ kàn gbé báàgì yẹn, ẹ kàn gbé box ní ẹ gbọ̀nà airport, ẹ máa lọ wọ plane. Ṣé bó ṣe ń ṣe nìyẹn ni? Kàrímọ́, sórí ẹ dàrú, ṣé ejò fẹ́ bù ẹ jẹ ni? Ṣé ejò fẹ́ bù ẹ jẹ ni? I don't understand. Kí ló ń sọ fún wa? Torí tó lè bá àwọn o lè dúró sí wa, a legal practitioner kó máa sọ gbogbo òṣì tó ń sọ yìí, gbogbo nǹkan tí Kàrímọ́ ń try láti ṣe yìí, ó kàn ń try pé kóun lè kó má bàa pè wọ́n ní court of law, pé kò fẹ́ face court, kò fẹ́ face law. Tó ń ṣe sílẹ̀ wọ̀nyẹn, ó kàn Fi ń deceive àwọn títí ẹ̀ tó ń tẹ̀lé, àwọn wèrè tó ń tẹ̀lé lórí kinní ẹ̀, lórí platform ẹ̀, pé ṣé ẹ ti rí o, kinní kan kinní kan, kàn fi ń exonerate ara ẹ̀ lọ́dọ̀ wọn, because gbogbo nǹkan tó ń ṣe kò exonerate ẹ̀ ní court of law. If our government want to work, tó bá yẹ kí wọ́n fẹ́ ṣiṣẹ́, tí judiciary fẹ́ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo òṣì tó ń ṣe yìí kò exonerate ẹ̀. I swear, I swear. Olórí burúkú ni ẹni tó fẹ́ máa tọwọ́ bọ̀ wá lọ́pọlọ ni. Ṣé wèrè ni ẹni? Àbí ẹ máa rí àwọn ọmọ òṣì, àwọn ọmọ ìrankíran yìí, ẹ máa wò wọ́n ni. O bẹ́ síta, o bẹ̀rẹ̀ sí ní péde pé láti Mohbad, o bẹ̀rẹ̀ sí ní ṣépè burúkú burúkú, o bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi, o bẹ̀rẹ̀ sí ní ṣe òṣì bí ẹran aṣẹ́wó. Ọwọ́ kápẹ́ wọ̀ kan ilá ọ̀ṣẹ́ wò, ọ̀ṣẹ́ ènìyàn á wò. Wọ́n ní ilá ni wọ́n máa ń ṣẹ́ wò, wọn kì í ṣẹ́ ènìyàn wò. Èèyàn á wá mọ̀ pé olórí burúkú bí eléyìí nìyẹn. Èèyàn á wá mọ̀ pé ìrankíran bí eléyìí nìyẹn. Ẹni àwa sọ pé òun ó fẹ́ lọ tọwọ́ ara òun bọ́ ṣọlọ. Kò dùn mí, wọ́n ní wèrè bá ẹ sùn. Can you imagine? Ẹ wo gbogbo àwọn oríṣiríṣi àwọn. Can you imagine? Ẹni tí wèrè bá sùn. Can you imagine? Family òfò, family orí burúkú, family ìṣẹ́, family tó yẹ pé ìṣẹ́ ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Can you imagine? Ọlọ́mọ yìí kan káwọn ọmọ wa ṣìrìn. Mo sọ lọ́jọ́ sí ní pé mi ò tẹ̀lé gbà kọ́mọ mi lọ fẹ́, kó lọ fẹ́ ọmọ nílùú mi, because kò ń ṣe pé bá mo ní nǹkan míì sínú fáwọn ìlú mi, bí kò ṣe pé easy fún mi tó bá fẹ́ ọmọ ọ̀dọ̀ mi láti lè ọmọ ìlú mi láti lè ṣe investigation mi ní family wọn, kí n lè mọ orú èèyàn tí ó jẹ́. Kàn dákẹ́, mo wò wọ́n náà pé tinú mi lẹ lè ẹ̀tọ́jú mi lẹ lè gbá, ẹ̀ lè gbá tinú mi. Nǹkan tí mo sọ nìyẹn, mo dẹ̀ ti sọ, because tó bá jẹ́ pé Mohbad bá jẹ́ ọmọ ìlú yín ni, tó jẹ́ ọmọ Ìjẹ̀bú bíi ti Wùmí, ṣé Wùmí lè ṣe eré eléyìí sí Mohbad? Ṣé ó lè ṣe é fún un? Tó bá ti wá pé, tó bá jẹ́ pé Mohbad jẹ́ ọmọ Ìjẹ̀bú ni, ṣé Wùmí gan ò ní rò lẹ́ẹ̀mejì kó tó ṣe ni? Because tó bá yẹ pé Mohbad jẹ́ ọmọ Ìjẹ̀bú, right now ilé á ti jó, olè á ti jà, ọ̀nà á ti bò, nǹkan á ti gbé nǹkan hánu. Ṣe bẹ́ẹ̀ mọra yín? Ṣe bẹ́ẹ̀ mọ̀? Ṣe bẹ́ẹ̀ mọ? Ẹ mọra yín náà, ẹ mọra yín náà. Tó bá ti wá eventually rí bẹ́ẹ̀ gan sef gan, tó kó wá láyà kó wá pa by now sin Wùmí, wá ti fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, wá ti fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Tó bá sọ fún Mohbad pé ìran yìí, pé ibi tó ń lọ yìí ò dáa, tí ò bá gbọ́, wọ́n á pe bàbá àti ìyá ẹ̀ bí ìdá pọ́n jọmọ ìlú yẹn, wọ́n á pè wọ́n pé ibi tó ọmọ yín ń lọ yìí, ibi bí ò ṣe é wọ̀. Wọ́n á ti ríyàn méjì mẹ́ta tá ti pè wọ́n, tá ti bá wọn sọ òótọ́ ọ̀rọ̀, tí wọ́n dẹ̀ pe ọmọ wọn sínú ilé pé no, ò lè gbélé wálé, ò lè gbélé wálé. Ẹ wò yín sìn, gbogbo yẹn ẹ ń ṣe bí obìnrin kan lọ ṣàgbèrè tó lórí burúkú arífà náà jókòó sí platform ẹgbẹ́ tó ṣe ẹni tó lọ tó àṣírí yẹn. Ẹ wo bó ṣe bá lónílé jẹ́, bó ṣe dá lónílé rú. Àwọn wèrè kan náà, obìnrin bíi wọ́n wá sórí platform arífà, wọ́n wá support wọ́n máa yẹn pé ah, this is the right time, wọ́n máa yẹn need one thing, we should encourage her, she has done nothing wrong, she's fine. Wọ́n ní èèyàn ṣàgbèrè, wọ́n ló ń dókó mọ́kó ọkọ ẹ̀, ẹ̀ dẹ̀ ní she's fine, ẹ̀ ní she's fine, that she has not done anything wrong. Make it make sense. À ń jèkúrò ọ̀hún kó tọ́ nígbà ẹ tún gbọ́nwọ́ ẹ̀ padà sáwo ẹ. À ń sọ̀rọ̀ pé Wùmí pa Mohbad àti rojútu ẹ̀, ẹ tún gbè mí wá, ẹ tún ní nǹkan tí wọ́n kàn ṣe pé ó dáa. Definitely tó bá tún pa ọkọ yẹn sìn, ẹ tún ló dáa. Ẹ dẹ̀ lẹ́ ń jà fún justice for Mohbad. Ẹ ṣé ọkọ yẹn sìn, ṣé láìpẹ́ gan ti wà yẹn dé ìjà tí wọ́n ti gbọ́ máa lè fóun náà, tí wọ́n ti dọ́ grave ti tẹ̀ náà, tí wọ́n ti gbẹ́lẹ̀? Ṣé kò ti kú báyìí? Ṣé kò ti kú tán báyìí lẹ́yìn olórí burúkú wọ̀nyí? Ibo ni ká gbà? Ibo lẹ fẹ́ gbé wa gbà ná? Ibo lẹ fẹ́ gbé wa gbà lẹ́yìn olóṣì yìí? Kàrímọ́ mú passport, gbogbo ọ̀rọ̀ tó sojú ìlú ni kò farasin. Just there's nothing to hide anymore. Ọjọ́ báyìí ni mo dé sí Nàìjíríà, ọjọ́ báyìí ni mo dé sí Nàìjíríà. Tuesday ni Mohbad kú. Tó bá sọ pé Tuesday ni Mohbad kú, a máa gbà pẹ̀lú ẹ̀, because àwa náà máa believe pé narrative tí wọ́n fáwa náà ni wọ́n fún ẹ. Fine, má worry, ìyẹn wà. Bọ̀ kó wá máa sọ fún wa pé Mohbad kú, kó sọ fún wa pé Mohbad kú ní Tuesday, ó dé Nàìjíríà ní Saturday. My dear, ó wà ní Nàìjíríà, ó ti dé Nàìjíríà before kí Mohbad tó kú. Nàìjíríà ló wà, kò sí nǹkan tó fẹ́ sọ fún wa. Wọ́n ní kó mú passport ẹ̀ jáde, ń ṣe òrí mú jáde, òun sá kiri, òun ṣe balabulu, òun ṣe ẹ gíní kan. Èpè náà ni, èpè ní, èpè ní, èpè ní. Ẹ máa ṣépè burúkú burúkú. Tí bá ti pọ̀ ọmọ ìrankíran ni yín, ejò bù yín jẹ ní family yín yẹn, ejò bù yín jẹ, ejò bù yín jẹ. Ẹ̀yin ọmọ òfò, ọmọ olórí burúkú wọ̀nyí.
Ẹ wá jáde síta, ó bẹ̀ sí ní bú daddy, ó bẹ̀ sí ní bú ẹni tọ́mọ ẹ kú. Wọ́n gbọ́mọ fún yín láàyè yẹn gan tó lọ́tọ̀ kẹ́ dọwọ́ bojú, ó tó lọ́tọ̀ kẹ́ dọwọ́ bojú. Kẹ́ ra ṣùpá 10 lọ́jà kẹ́ máa fi bojú. Wọn ní kí ló ń ṣe yín, kẹ́ lójú ló ń tì yín. Wọ́n gbé ọmọ fún yín láàyè. Ẹ dá ọmọ náà padà fún bàbá àti ìyá ẹ̀ lókun. Ṣó lórí burúkú ni yín? Ṣojú òtì yín ni? Ṣojú òtì yín ni? For the fact pé obìnrin mọ̀mọ́ tó ní tìjú jù láyé, for the fact pé ọkọ kú mọ́ ẹ lórí gan lásán lásán gan, ó tó ìtìjú kan, ó tó ìtìjú kan. Ẹlòmíì bá ń sun ẹkún, tọkọ ẹ bá kú bí tó bá ń sun ẹkún gidigidi, kì í ṣe pé bóyá nǹkan tó ń rò lọ́kàn ẹ̀ ó kọjá ikú yẹn, ó máa wò pé ha, etí wo ló ń gbọ́ pé ọkọ kú mọ́ òun lórí? Etí wo ló ń gbọ́ pé ọkọ kú mọ́ òun lórí? Láwọn tó ní tìjú, láwọn obìnrin gidi tí wọ́n bí nílé rẹ̀ tó tún tú ara wọn bí. Ẹ wá bọ́ sórí social media, ẹ bẹ̀rẹ̀ sí bú bàbá yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ bẹ̀rẹ̀ sí ṣòṣì bí ẹran aṣẹ́wó. Olórí burúkú ni alágbájá, ìyá ẹ̀ olórí burúkú, bàbá ẹ̀ olórí burúkú, àwọn ìran yín olórí burúkú. Ejò ló máa bù yín jẹ, ejò ló máa bù yín ṣán. Bíbélì ti sọ, ó ní ẹnikẹ́ni tó bá jẹ́ ọgbà tútù, ó ní ejò á bù ṣán. Ọgbà tútù ni Mohbad ẹ̀dẹ̀ ti já, ejò á bù yín jẹ, ejò á bù yín jẹ. Ẹ̀yin olórí burúkú máa ń ṣàǹfààní. Àwa lè mọ̀ pé orúkọ yín wà nínú àwọn family tó ń kọ́ fún ní certificate wèrè ní àrò. Àwa lè mọ̀, àwa lè mọ̀, àwa lè mọ̀ pé wèrè ti bá ẹ sùn. Kí ni ìyàtọ̀ ń sẹ́ni tí wèrè bá sùn àti wèrè gangan? Kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀? Àtọ̀ wèrè ti wà lára ẹ, wọ́n wá ní kó má sí wín. Ìgbà wo ló ní ìyàwó? Ìgbà wo ló ní Bukky Jẹ́nsìn? Kó ṣàwá sí Nàìjíríà, kó rárá, kó máa bọ̀, kó jẹ́ ká pa ẹ́ kíákíá o, kó jẹ́ ká pa ẹ́, ká pa ká pa, ká mójú kúrò o, ká pa ẹ́ kíákíá. Olórí burúkú ni wọ́n máa yẹgi fún yín ni. Àwa máa sìn yín débi tó ti máa yẹgi fún yín. A máa sìn yín débẹ̀ tó ti máa yẹgi fún yín, torí ẹ ti pa Mohbad, ẹ gbúdọ̀ kú. Olórí burúkú ni yín, ẹ̀yin ìran kíran, ìran òṣì, ìran wèrè, ìran asínwín gèdè. Ẹ́ lẹ́yìn tó yẹ kó má tiẹ̀ rí, kó máa wá yín kiri pé ibo náà wà, ẹ wá Kàrímọ̀, ẹ wá lágbájá, ẹ wá ẹni yìí, ẹ ṣe kinní kan, kó máa sọ pé wọn ò tiẹ̀ rí wọn. Àgbàtọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ gan sẹ̀fún, àmọ́ ibi tó ń wọ̀ wọn ò tiẹ̀, àwọn gan ọmọ wọn mọ bí tára wọn kù sí mọ́, kí wọ́n sọ pé ìyá ìyá ó mà wá ga ó, ìyá ẹ wá pààyàn tán, ẹ tún wá lẹ́nu. Mi ò dẹ̀ blame yín, wàláì, mi ò blame yín, federal government àti àwọn state government, whatever, because àti lè fi ti federal government sí pé bóyá kìíní àti mọ̀ take wọn, àti mọ̀ bóyá pé bóyá àwọn gan wọ́n jọjọ ẹjọjọ yí Mohbad lọ́rùn ni, àti lè sọ, because the state government ní sìn wọ́n ti fail wá sí, wọ́n ti sọ fún àwọn làwọn pa Mohbad. Àdẹ̀ ti gbọ́, àti gbọ́, àti gbọ́ pé yín lè pa Mohbad, ìyá ẹ̀ ń bọ̀ wá jẹ yín, ìyá ẹ̀ ń bọ̀ wá jẹ yín, torí ẹni lè ní òlọ́la, ẹni lè ní òlọ́la bẹ́ẹ̀ ni tírí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú kí babaláwo máa dífá ojoojúmọ́. Ṣé ti gbọ́? Ẹ̀yin ìkà, ẹ̀jẹ̀ lẹ́mu. Nàìjíríà kò is a mess. Nigeria is a scam. A ti mọ̀ pé gbogbo politics tẹ̀ ń ṣe ní Nàìjíríà, a ti mọ̀ pé occultic ni. A ti mọ̀ pé occultic ni. A ti mọ̀ pé kákọ̀sì lẹ́ ń ṣe. A ti mọ̀ àṣírí yẹn tuntun sí wa lọ́wọ́ tipẹ́tipẹ́, àkàndákẹ́ ni. It is right high time now tó jẹ́ pé a máa pariwo yín síta. In case you fail to give us justice for Mohbad, a máa pariwo yín síta, a máa pariwo yín síta, a máa pariwo yín síta. Ẹ̀yin olórí burúkú, ìkà dédé, ẹ máa fẹ́ lè ṣe nǹkan tẹ́ ṣe nígbà EndSARS, tẹ́ máa wọn wa, tẹ́ dàgbọ́n bò wọ́n, tẹ́ rọ́bọ̀n sí wọn lára. Ẹ tún wá try nonsense yẹn wò, ẹ tún wá try nonsense yẹn wò. Ṣe gbọ́? Ẹ tún padà wá try nonsense yẹn wò this time around. Ayé yín máa bàjẹ́ ni, ayé yín máa bàjẹ́ ni. Ó jẹ́ ìlú mi ni, kò sí nǹkan tó ń pè ní peaceful protest. Àwọn ọmọ máa guide lọ́bẹ̀ ni. Ìjà wà, ìjà ò sí, always guide. Ìbọn máa wà lọ́wọ́ àwọn oníkálukú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹni tó yìnbọn yẹn gan, wá fìbọn gbé ọpọlọ ẹ̀ sílẹ̀. Mi ò ní wọn ò ní pààyàn o. Bó ṣe yìnbọn yẹn, á pa àwọn èèyàn, but lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ẹni tó yìnbọn yẹn, orí ẹ̀ máa bọ́lẹ̀ lọ́rùn ẹ̀ ni. Kí ló ń pè ní peaceful protest ní Nàìjíríà? Nàìjíríà tó wọn ò fẹ́ kẹ́ protest, wọn ò fẹ́ protest at all. No that and no peace. Wọn ò fẹ́ kó tó ń pè ní protest ní Nàìjíríà. Àwọn olórí wa ò fẹ́ rárá rárá. Tẹ́ bá ti ń lọ sí fún protest, ẹ máa guide, ẹ máa guide. Bó lọ́lọ́pàá tó bá ṣe rádaràda, ìfìbọn já ẹsẹ̀ ẹ̀. Bó lédè tó sọ rádaràda, ìfìbọn fọ́ ẹnu ẹ̀. Ẹ mọ̀ yẹn dájú pé àwọn olórí yín, àwọn tó ń rìn wá Nàìjíríà, wọn ò fẹ́ protest at all. They don't want it. Àwọn olórí burúkú máa ń ṣàǹfààní àwọn ìkà, àwọn ìkà olórí burúkú. Ẹni faṣọ tí ẹnu lẹ̀ á faṣọ aláṣọ ya, á faṣọ aláṣọ ya. Àwọn ọmọ yóò lógo lára, wọn ò lógo lára, wọn ò lógo lára, because ẹ ti lo ògo wọn gbọ́, ẹ ti ṣu gbogbo ẹ̀gbẹ́, ẹ ti fi wá nǹkan tọ́wọ́ yín ò tó, ẹ ti fi wá nǹkan tọ́wọ́ yín ò tó. Gbàwọlẹ̀ ní bọ́sì tàkẹ́ máa wá àwọn ọlọ́mọ tẹ́ máa fi ṣètùtù káàkiri. Ọlọ́run bà ayé yín jẹ́, Ọlọ́run bà ayé yín jẹ́.
Ẹ̀yin olórí burúkú yìí, gbogbo àwọn òbí ẹjọ́ àwọn yẹn, mummy wa tẹ ní àwọn ọmọ, tẹ fi àwọn ọmọ sí A-list schools ní Nàìjíríà, ẹ máa guide àwọn ọmọ yín o. Ẹ máa guide àwọn ọmọ yín because àwọn people kì í ni wọ́n lanu sílẹ̀, wọ́n lanu sílẹ̀. Ẹ máa guide àwọn ọmọ yín. Tẹ bá ti di pé àwọn ọmọ yín fẹ́ resume sí school, ẹ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ yín pé tí wọ́n sì fẹ́ padà sí school yẹn. Ẹ máa béèrè lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀yin òbí, ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa tẹ wà ní outside country, tẹ fa àwọn ọmọ sí A-list school, mo mọ̀ nǹkan tí mo sọ, ó yé mi. Ẹ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn pé, "Do you still want to go back to that school? Are you sure you still interested in going back to that school?" Ẹ máa béèrè lọ́wọ́ wọn dáadáa. Àwọn ọmọ yẹn, wọ́n lè máa pass through àwọn kankan tẹ́ pé wọn ò lè sọ síta, tó máa bẹ̀rù pé tí bá sọ fún mummy mi sí pé mo fẹ́ change school mi, wọ́n lè sọ̀rọ̀ sí mi, wọ́n lè jáde mọ́ mi, wọ́n lè ṣe kinní kan. Ẹ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ yín. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ni pé mo lówó, ọ̀tọ̀ ni pé mo lówó, mo nípò, mo dẹ̀ tún ní agbára. Kẹ́ máa safeguard àwọn ọmọ yín lọ́wọ́ àwọn ọmọ mo lówó, mo nípò, mo dẹ̀ tún ní agbára. Kẹ́ máa try, kẹ́ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ yín, kẹ́ máa béèrè.
Ẹ jẹ́ ká máa ṣe kí ní ṣókí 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 ṣókí.
Ẹ máa béèrè.
Náà fẹ́ sọ̀rọ̀.
Àwọn ìkà, àwọn olórí burúkú, èèyàn kéèyàn. Justice yìí, a máa gbà á, whether you like it or not, a máa gbà á, a máa gbà á lọ. Thank you, everyone.
Thank you very much. God bless you, Gladiator Fola Catering. God bless you for all you do for justice. Gladiator, Daughter of Zion, are you there? Daughter of Zion, are you there?
Ẹ káàsán o, gbogbo ilé, ẹ kọjọ́ mẹ́ta o. Mo kí mummy Chipe Yeti 70, àwọn twins, àwọn méje, àwọn tìyálé tìyàwó. Mo kí Sisi Fọlá o, mo kí Àtọyìn Pẹpẹrẹmpẹ, kudos to you. Torí láti àárọ̀ àná títí dé alẹ́, ẹ ṣe show, mo really mo gbé fún yín, kudos to you. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin host wa tí ẹ̀ ń jáde láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ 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 gidi gan ni. A ní gbọ́mọ sí o, à jèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Torí látìgbà tí justice Ṣétóbi àbí kí Ṣótúbi tó ti dá ẹjọ́ èké, ṣùgbọ́n tiẹ̀ ló dá, òun kọ́ ni Ọlọ́run. Èmi dẹ̀ mọ̀ pé bí gbogbo nǹkan ṣe ń lọ, ìyá máa rí justice. Ṣùgbọ́n ẹjọ́ tó dá yẹn, òun náà mọ̀ nínú ara ẹ̀ pé ẹjọ́ èké lòun dá. Wọ́n mọ̀ nínú ara ẹ̀ pé ẹjọ́ èké lòun dá. Èmi dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yìí, ẹ̀san ni, ẹ̀san máa ké. Bó bá tẹ̀ jẹ́ pé bóyá wọ́n fún lówó tó gbà á, torí ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀ kínní, ó kọ́kọ́ ń ṣe bí ìgbà tó jẹ́ pé ìyá gidi ni, òun ò dẹ̀ ní fọwọ́ kọ̀pọ̀ kan. Ṣùgbọ́n a ti wá rí i pé ara wọn ni, ó deceive wa ni. Ṣùgbọ́n kò sí bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ máa bá. Ṣé ẹ rí ọ̀rọ̀ Kàrímọ́? Àwa là kàn fúra. Ó kàn yẹ pé bí ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ṣe mọ̀ bí ara gbogbo wa ṣe gbóná, òun ni ò jẹ́ ká tètè kọ bí ara sí. Òun àti Ìyábọ̀ Òjó ló da justice rú. Torí pé ńgbà tó sọ pé èèyàn kú, torí nígbà tó sọ pé èèyàn kú, tí o wá sọ pé o pe bàbá ẹ̀, pé bàbá yẹn ò dẹ́ ẹ lóhùn, o ní kó má sìn. Ó wá ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé Amẹ́ríkà ló wà. Ó wá ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé even gan ẹ̀yà màmá òun ó ṣẹ̀ dé Amẹ́ríkà kò tí ì pẹ́. Tẹ́ bá rántí nígbà kan tó jáde tó ń sọ pé even gan gbà tí màmá òun fẹ́ jáde, tó fẹ́ kúrò ní Nàìjíríà, tó fẹ́ gbé màmá òun lọ sí airport, pé mo ó wá ń sọ fún màmá òun, wá ń sọ fún mo pé à, ẹ má jà o, ojú òun dojú ẹ o, láì kò mọ̀ pé gbogbo nǹkan tó sọ yẹn irọ́ ni, plan ni. Wọ́n ti plan gbogbo kinní yìí sílẹ̀ fún Mo, wọ́n ṣe máa pa, wọ́n ṣe máa jogún ẹ̀, wọ́n ṣe máa gba gbogbo nǹkan ọwọ́ ẹ̀. Ṣe rí lóòótọ́, Wùnmí náà burú, ṣùgbọ́n tẹ bá ń wo, kí la ti ń pè é, kí la ti ń pè, tẹ bá wo gbogbo ọ̀rọ̀ tí Àwọn kìíní ń sọ, tí Kàrímọ́ tó fúnra rẹ̀ ń sọ, tó ń sọ pé bàbá yẹn, kìíní kan, ogún ló fẹ́ gbà, ogún ló fẹ́ ṣe, òun ló instigate gbogbo nǹkan tí gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ sí bàbá yìí. Ṣùgbọ́n òun ti gbàgbé pé kò sí nǹkan tí èèyàn lè ṣe téèyàn lè pé kò sí nǹkan tóun lè ṣe tí ó jẹ́ pé tí Ọlọ́run ò mọ̀ sí. Ṣùgbọ́n bí èèyàn bá ṣe aburú, torí Ọlọ́run ò kọ́ wa pé ká máa ṣe aburú, ṣùgbọ́n aburú tóun ń ṣe, àwọn ti gbàgbé pé àwọn lọ́mọ, àwọn ní ìyá, àwọn lẹ́gbọ̀n, àwọn lábúrò, àwọn ní family. Torí pé kí ni, ó kàn ń dùn mí pé àwa Yorùbá, Ọlọ́run má yẹ kí nǹkan ò ní bàjẹ́ fún wa o, ṣùgbọ́n èmi gbàdúrà pé àtúnṣe máa wà. Ṣé rí gbogbo ìwà tí ìyá Wùnmí wù, tí Wùnmí wù, tí gbogbo wọn wù, tó jẹ́ pé gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè, àwọn gọ́fìmẹ̀ntì tó ń rí, tí wọn ò dẹ̀ lè gbé ìgbésẹ̀, tó jẹ́ pé wọ́n kàn ń wò, tó dẹ̀ allow kí gbogbo nǹkan máa bàjẹ́ ní ìlú, ní ilẹ̀ Yorùbá. Torí tó bá yẹ pé ilẹ̀ Ìgbò ni, wọn ò lè fòrò ẹ̀ ṣe, wọn ò lè dọ́rú ẹ̀ wò. Tó bá yẹ pé ní ayé àtijọ́ ni irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n máa lé wọn wọgbó orò lọ ni. Wọn ò tiẹ̀ ní gbọ́ ìró family wọn mọ́ láéláé. Ṣùgbọ́n torí pé kí ni, ayé ti lajú, wọ́n ti sọ gbogbo ẹ̀ di ọ̀làjú. Bí èèyàn bá jalè, ó níbi tó ń mú wọn lọ tó lọ ń kẹ̀yìn wọn sí àgbà. Bí èèyàn bá pààyàn, pípa náà náà pa á. Torí pé kí ni, ìfùkọ́ wà nínú Báíbù, ìwọ kò gbọdọ̀ pààyàn, tí wọ́n bá pààyàn, pípa náà náà pa ẹ́ náà máa kọ nítorí. Àmọ́ àwọn lọ́balọ́ba wa gan fúnra wọn, apààyàn ni wọ́n. Most of àwọn tó ń jọba ń sìn, kò ń ṣe fáná fi ń yàn wọ́n. Bí òun ṣe bẹ́ẹ̀, wọ́n ní nǹkan ṣẹlẹ̀, èèyàn kan wá sá sí abẹ́ ọba kan torí pé òun ló ní ọmọ. Tó bá ní ọmọ, wọ́n ní ọba bá lórí ohun gbogbo ni, wàá dẹ̀ gba ọmọ ẹ̀, wàá jẹ́ kó lọ fèsì nǹkan ìyà ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, tó jẹ́ tó jẹ́ pé tó fi pa ẹni ọmọ ẹnì kejì ẹ̀. Ẹ jẹ́ kó lọ fèsì ẹ̀. Ẹ wá jẹ́ kéèyàn kan sá sábẹ́ yín, ẹ wá fi ọmọ, ẹ wá fi ń da gbogbo ìlú Nàìjíríà rú. Ẹni tó dẹ̀ jẹ́ pé olórí wa gan náà, nígbà tó yẹ pé ọwọ́ òun gan náà ò mọ́, tó yẹ pé ọwọ́ ẹ̀ mọ́ ni, tó ní ẹ̀mí Ọlọ́run nú, tí ó dẹ̀ mọ̀ pé ó fẹ́ kí nǹkan kó dáa fóun níwájú ní tilẹ̀ tọ́lọ́run, kò tiẹ̀ ní gbè sẹ́yìn wọn, kò ní gbè, kò ní. Ẹjọ́, excuse me, ẹjọ́, mo ní phone call, ẹjọ́.
Thank you so much. Can we have Prince, please? Yes, Baba Prince.
Yeah. I'm already tired. Gbogbo show àná yẹn kò jẹ́ kí n tètè sùn rárá. Show ọ̀dọ̀ Yẹtí 70 ni mo gbàgbé sùn lọ, mi tẹ̀tẹ̀ mọ́ gbà tí mo sùn.
Èmi gan èmi náà sùn lọ ni.
Aláì ní mọ̀gbà tí mo sùn, mo wà lábẹ́ pé mo kọ́kọ́ ní kí n pè wọlé, wọ́n mo lè pè wọlé, òun yẹn ń dà mí láàmú, mo kàn rẹ̀ sùn lọ ní bá. Yeah, ó ga o, Ọlọ́run kò ṣàánú wa o. Ah, it's a very long story. Tá bá parí justice yìí, a máa rí tàn kan gan, ìtàn Karimo and their family. Ah, mo ti ń ríru àwọn family báyìí nílẹ̀ ayé mi ò rí rí. Wọ́n dẹ̀ máa parọ́ confidently, á tún máa ṣépè, á máa bọ́ gbogbo, á máa bú gbogbo ẹ̀, kó tẹ̀ kí n bẹ̀rù rárá. Lying with confidently. Ah, mi ò rí rẹ̀ rí. Kó lè wọ́n máa gbéra ṣépè gidi. Ó ń gbé Ṣadé ṣépè lórí iṣu ẹgbẹ́ yẹn. Ọjọ́ 7 ló máa fi gbé ṣépè, ọjọ́ kìíní kan ló máa fi ṣépè kìíní kan. And there's ó dẹ̀ wà Nàìjíríà.
Before this issue, ah, ọmọ ìburú ṣá, ó dẹ̀ tó ń jẹ́ pè yẹn. Wàláì, tẹ́ bá ní mo rí rí, mo ń parọ́. For first time tí wọ́n rí nìyẹn. Àwọn olè ni mo mọ̀ wọ́n máa ń ṣerú kọ̀ bẹ́ẹ̀. Tó bá mú wọn níbi olè, wọ́n láwọn ò jalè. Ohun tí ìgbà tó bá mú wọn báyìí, tó bá gbé bọ́ sí wọn, wọ́n máa ní òkè jẹ́ ń jẹ́wọ́. Ẹ ẹ èyí tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe, èyí tí òun ṣẹ̀ṣẹ̀ ṣe lélẹ̀. Àwọn olè ni mo believe wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Mo tún rí tèmi.
Ẹjọ, ẹjọ tá mo fẹ́ tó àdìgínní fún yín. Ó ní òun grant interview lọ́dún 17 pẹ̀lú Daddy Freeze, but òun ò sí Nàìjíríà ńgbà kan sí Mohbad tán ìsún Mohbad 21st dẹ̀ lọ́jọ́ ẹ̀ Mohbad.
Ẹ Ibẹ̀ mo tẹ̀ fẹ́ mo tẹ̀ ṣe máa lọ bẹ́ẹ̀. Ṣe rí gbogbo àwọn kinní yẹn, date time doesn't lie. Téèyàn bá ti jẹ́ pé tó ń parọ́, wàá máa gbàgbé nǹkan tó bá ti sọ. Another irọ́ mi ló máa bọ́ sí ẹ lẹ́nu. Kò mọ̀ pé bóun ṣe lọ ń ṣe gbogbo àwọn interview kankan, àwọn èèyàn ní record àwọn kí ló lè pẹ́. Wọ́n á lọ tú lọ sẹ́yìn, wọ́n á gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀. Nísinsìnyí tí wọ́n tá à ń sọ̀rọ̀ bí ìsìn, mo ti lọ sórí kàlẹ́ndà, mo lọ wo date yẹn, 2023 September. Mo wo date yẹn, mo gbé síwájú báyìí. Mo wo date ìjọ tí wọ́n pronounce, tó sọ fún wa o, which is 12. Ó dẹ̀ lọ ṣe show lọ́n the 10. And Karimo, you are in America. America to Nigeria is it take you 2 days. And nǹkan tó dẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, how did you prepare it? Kó dẹ̀ kó àwọn ọmọ dání méjì, gbogbo nǹkan táwọn ọmọ yẹn máa lò. When do you call your airline, whether you book it yourself or you call an agency to book it for you? When did you book them? When did you pay? Wọ́n dẹ̀ get reservation fún ẹ. Ó wá sọ pé wọ́n dẹ̀ ní wọ́n rí ẹ ń bẹ̀ lọ́jọ́ Tuesday. Ẹni tó rí ẹ yẹ òkú lórí nà ó. Lórí tiẹ̀ bá tẹ̀ kú, tí wọ́n bá tẹ̀sán pronounce pé òwò á rí bójú ẹ fọ́, ẹni tó rí ẹ kì í ṣọmọdé. Ìyẹn ni mo fi sọ wípé that is proof of evidence. Ara nǹkan tí wọ́n ní ìdílé ẹjọ́ nìyẹn. Somebody will stand and say, "Mo rí ẹ." Tó bá dẹ̀ sọ fádájọ́ pé ò rí ẹ, wọ́n mọ̀ pé òun parọ́ ni. Wọ́n mọ̀ pé tó sọ pé òun rí ẹ yẹ ó rí ẹ, because á tún pẹ̀lú míì jáde nínú ọ̀rọ̀ ẹ̀ pé ìyá lágbájá ṣẹ́ òrí lágbájá ń jọ yẹn ni apá àjàbọ̀ ọ̀dẹ̀ ni wọ́n mọ̀ yìí náà. Ṣòro pé wọ́n máa délé ẹjọ́ sìn Ṣadé á sọ pé òun rí ẹ, tó dẹ̀ sọ pé ìyá Mohbad ń fọ duvet, wọ́n ní pé ìyá Mohbad ni. Ṣòro pé wọ́n ní pé ìyá Mohbad ni? Ṣé wọ́n ní pé lọ́wọ́ ìyá Mohbad tó ṣe orí lágbájá tó dúró àbó rí? Ọ̀dẹ̀ ní orí ẹ̀ ti kú dànù. Àwọn òbí tó bí ẹ, wọn ò rí ẹbí. Now, ó lọ grant interview lọ́dọ̀ Daddy Freeze. Bọ̀bọ́ yẹn, mo lọ wo interview yẹn sí, èmi náà lọ wo AC Nàìjíríà. AC yóò wà lókè yàrá tó ti ṣe kinní yẹn. AC Nàìjíríà tá a lọ Nàìjíríà, and it is not in the abroad. Mi jẹ́ tí ìrírí lájọ́ tí mo ti rìn ní London yìí, mi lè sọ kò tẹ kò tí kò lè sí l'Amẹ́ríkà náà tó máa dá ògiri ìlú tó máa gbé sí. Now, ó dẹ̀ nínú interview ẹ̀ yẹn, ó wá ń parọ́ nínú nǹkan tí kò ṣe pè yẹn pé after tí wọ́n exhume Mohbad ni wọ́n ṣẹ̀ dé Nàìjíríà. Olóṣì ní ẹ̀, ìwọ mọ̀lá, olóṣì ní ẹ̀. Ṣé o ti gbàgbé pé o ń bè lọ́wọ́ Ṣadé ni wípé ṣé bí ìjọ tó kú, ìjọ yẹn gangan gangan, ìjọ gangan gangan gangan, ṣé ìjọ yẹn ló rí ẹ? Láti bí Ṣadé ò tẹ̀ rí ẹni ìjọ tó kú gangan yẹn lórí ẹjọ́ Tuesday, orí ẹjọ́ Tuesday o. O tún sì ń bè, o tún wá ń parọ́ wípé after tí wọ́n exhume Mohbad tí wọ́n ṣe dé Nàìjíríà tàbí tó sí Mohbad dẹ̀ ló fẹ́ ló sọ ni. Ọ̀rẹ́ ò kò rhyme, ọ̀rẹ́ ò jọra wọn. Ọwọ́ ọmọ yòókàn ń ṣẹlẹ́yà lórí social media ni. Ṣọ́ra àwọn wèrè tó máa ń kó sókè yẹn, bíkọ́ bóyá ó fún wọn 2,000 àti wèrè ọkùnrin kan ṣo tó máa ń wà láàrin yẹn, Tó ní òun ọ̀la tó lóun wà London, ó dẹ̀ kú bọ̀bọ́ yẹn, ó ti ń sinmi. Mi rò pé London ló wà. Tí ò bá sinmi ni kò ní máa jókòó síbẹ̀ máa bẹ́ẹ̀ moderate gbogbo rádaràda tó ń sọ yẹn. Mi rò pé wà London, ó ń parọ́ ni, because ẹni tó bá wà nílùú òyìnbó, we can never be saying this rubbish shit tó máa ń sọ, tó ń sọ lórí chat ẹ̀ ń bẹ̀ yẹn, tó ń try láti defend yẹn bí ọláṣẹ́ ní bí ẹ náà ṣe rádaràdà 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 tó lọ mú nínú náà nù nígbà yẹn náà tó ń defend yẹn.
Ẹ jọ ọláṣẹ ní.
And there's another one.
Àmọ́ ọláṣẹ ní mọ̀.
Ọláṣẹ́ ní ni Ọláṣẹ́ ní náà máa ń lọ, òun ló ń defend lọ́dọ̀
Ti change orúkọ ẹ̀.
Ó ti change orúkọ.
Àti one other guy, there's another one guy náà.
Wọ́n ti borúkọ wọn jẹ́, wọ́n lọ ń change sí mi.
There's one other guy kan tó ń gbé Dublin.
Prince King.
Tó wà ní
King náà wọ́n defend it.
Ìkan báyìí tẹ̀ wà ní Dublin, ìkan báyìí.
Olúṣọlá.
Tí mo attack nígbà ọkùnrin ni tí mo ní.
Ẹ Olúṣọlá.
Ó ṣé ó ṣe jẹ́ ibi tóbìnrin bá wà ní wọ́n máa ń lọ all the time. Ó dẹ̀ kó ní problem pẹ̀lú àwọn tó fi ń tẹ̀lé wọn káàkiri.
Wọ́n ní àbọ̀ ìlò ń jẹ́
Ẹ́.
Ó jẹ́ ikú gangan.
Ah, ṣóun ló ń jẹ́ ikú gangan sí ni? Ó lórúkọ kan tó ń jẹ́ lọ́dọ̀ láti gbà yẹn.
London ni wà Yẹn sórí burúkú kiri.
No, eléyìí tí mo sọ yìí láti ní Dublin ló wà pé òun ẹni tó ń mọ̀ dáadáa níjọ́ tí mo attack ẹ̀. Mo ti gbàgbé orúkọ ẹ̀ ní.
Wọ́n ní àbọ̀ ló ń jẹ́, àbọ̀ nìyẹn.
Ẹ̀hẹ́n, àbọ̀yí, àbọ̀yí, àbọ̀yí ni, àbọ̀yí ni. Àbọ̀yí yẹn ló máa ń tẹ̀lé káàkiri káàkiri káàkiri. Tó bá ti rí ní Kàdúná, kò máa rí. Tó bá ní Kàdúná, mo kọ́ rò pé àbọ̀ tó wà l'Amẹ́ríkà ni. Bóyá ó ń dóra wọn ni, bó mọ̀ra wọn rí ni. Àbọ̀yí ni. Owó àtà ọláṣẹ nìyẹn. Níjọ́ tí Àkàrímọ́ ti wá sọ́dọ̀ láti sinẹ́ tí mo ti rí bẹ̀, tí mo ti kọ́kọ́ gbọ́ ṣó ẹ̀kan tó kọ́ ti ṣe lọ́dọ̀ Yèyé Kúdí, tó ní wípé kó pe bàbá, kó bàbá kó pe àwọn legal team bàbá, tó lóun ò lè bá legal team kọ̀ọ̀kan sọ̀rọ̀. Ìjọ mo ti mọ̀ pé gbogbo nǹkan tó kúrò wá, irọ́ ni. Ọjọ́ tó dẹ̀ wá sọ́dọ̀ láti kó tó kó fún láti 100,000, mo pe ìjọ yìí, mo pè sórí ẹ̀, mo ní láti ọmọ yóò gbé nǹkan dání sórí gbogbo nǹkan tọmọ yìí ń jà, ìjà ìlara, ìjà family issue ló fẹ́ kẹ́ máa bá òun jà. Wọ́n ṣe nǹkan kan fún ni. Gbogbo ìgbà ẹni mo ti mú ọkàn mi ti sọ pé ó dẹ̀ pọ̀ ọmọ yìí wà Nàìjíríà, because pé ọmọ yìí wà Nàìjíríà, pé tọmọ yóò bá sí Nàìjíríà, kò lè lóun kó mọ́tò wálé, òun ṣe gbá kan, òun wá tà wọ́n, ilé òun tó ń kọ́, òun ṣẹ̀ lọ parí ẹ̀, ilé kan tó ń kọ́. Ah, báwo ló ṣe sáré ṣe gbogbo ìyẹn tó dẹ̀ ń gbé Wùnmí káàkiri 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 káàkiri, tó dẹ̀ ní ó padà sí Amẹ́ríkà ní October, ó lò 2 months, ó ti gbàgbéra ńgbà tó ń sọ? Ẹni tó bá ń parọ́, ó máa ń gbàgbéra ni. Ṣé kò mọ̀ pé àwọn èèyàn máa ka 2 months sẹ́yìn fóun ni? Káṣí tó kó padà sí Amẹ́ríkà on the 30 of October, ending of October, bàbá ka 2 months, August nìyẹn náà. Ó ti wà ní Nàìjíríà kí Mohbad tó kú. Kò sẹ́ni tó lè sọ fún mi. Tí n bá fèsì ẹ̀, máa sọ fún gbogbo àwọn tó ń sọ pé ọlọ́pàá lè mú kíní kan máa yẹ kíní kan. Tí n bá tí ọlọ́pàá bá gbé mi, mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá ní kí n mú proof mi wá, màá ní kọ́ lọ mi kọ́ lọ pò wá, kó wá jókòó síwájú mi, kọ́ jẹ́ kí n béèrè two or three questions lọ́wọ́ ẹ̀, proof mi máa jáde. Proof mi, bí mi ò kì í ṣe ọlọ́pàá yìí, tí Wùnmí bá jókòó síwájú mi, tí n bá béèrè question méjì péré lọ́wọ́ ẹ̀, ajábọ̀. Ọ̀bọ́jà àdúrà náà ni mo ní kọ́ lọ mú wá, ẹ mú síwájú mi. Mi ò ní evidence lọ́wọ́, but evidence mi ń sì máa mú jáde ń sì. Ẹ pé àdúrà, ẹ gbàdúrà wà kó wá jókòó síwájú mi. Ṣẹ́rí wọ́n ṣẹ́rí gbogbo àwọn ọlọ́pàá, gbogbo everybody, ọlọ́pàá wọ́n lè ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ bá fẹ́ ṣiṣẹ́. Àwọn wọ́n ti báyìí wọn ni àwọn high officers, àwọn high rank, wọ́n ti báyìí àwọn tó fẹ́ ṣe investigation iṣẹ́ yẹn ni. Wọ́n mọ question tó lè béèrè lọ́wọ́ accused tó máa jábọ́ fáwọn. Nígbà tí mo Kàrímọ́ ti bẹ̀rẹ̀ lórí justice yẹn, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí dan kìíní yẹn, tó ti ń block evidence, gbogbo move ẹ̀, blocking of evidence ni.
Any move tó bá mú báyìí, ó ń lọ attack evidence ni. Nígbà tí wọ́n sọ̀rọ̀ CCTV, ó fò jáde wọn ràn bẹ́ẹ̀ tó da epo gbóná sí lára ni. Wípé CCTV yẹn, wọn ò lè rí ọlọ́pàá kíníkan kíníkan. Ah, ẹ̀mí ẹ̀ fẹ́ jábọ́ lórí CCTV yẹn nígbà tí Yomi sọ pé kíníkan. Nígbà tó tún pé 3 second video jáde, tó ní kí Yomi kó lọ gbé fún àwọn legal kìíní, ó lè ìyẹn nìyẹn náà fi ba kìíní yẹn jẹ́. Ó wá owó tó bá sí pé ó ń wá 1.3 tó fẹ́ gbà lọ́wọ́ Kàrímọ́ ni. Tí kìíní yẹn ò bá lọ́wọ́ Kàrímọ́, bóun ṣe rí kìíní yẹn, kó má sọ fún anybody, kó kàn keep silence ni, kó dẹ̀ gbọ́dọ̀ àwọn legal team yẹn lọ. Nǹkan báyìí báyìí báyìí, mórí àti bàbá Mohbad kan jọ jókòó kan wò. System náà máa fi pé ọmọ yẹn padà wá sí inquest. Wọ́n máa pè padà, emergency recall náà máa ṣe fún àdúrà. Kò ní mọ̀ nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ òun ní ọjọ́ yẹn ń bẹ̀ yẹn. Wọ́n á ṣe phone forensic ọwọ́ àdúrà yẹn ní ọjọ́ yẹn tó bá wá sí inquest yẹn. Ìjọ yẹn náà máa ti gba fóònù ẹ̀ lẹ̀ tí adájọ́ dẹ̀ ní right láti ní kó give order pé kó lọ ṣe phone forensic òun, Wùnmí àti Darosha. But instead kó ṣe yẹn, ó lé ara ẹ̀, ó lé gọtọbọ gọtọbọ. Each time tó bá ti wà lórí ṣóòsì, bàbá Mohbad, bàbá Mohbad ló ṣẹ́ ni. Nígbà tó rán ọ̀rọ̀ owó gbà mọ́, bàbá Mohbad ló máa mú sẹ́nu. Ó wá gbé kinní yẹn pa ọ̀dọ̀ Kàrímọ́ lọ. Ṣé Kàrímọ́ tèmi ti rí láti lẹ̀ pé eléyìí ò fight for justice, eléyìí ò lè indict Wùnmí. Gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe kò lè indict Wùnmí, ó ń japoró ni. Ó mọ̀ pé tóun bá mú Wùnmí, á kàn òun tó rọ́kàn mi sọ wípé ó mọ̀ nípa gbogbo bóyá ọmọ ìjẹ́kù yìí. Ó ń jà ìjà ni ìjà bàbá kan náà kọ́ ló bí wọn, ìyá ló pa wọn pọ̀. Àwọn ìjà tó ń bá Wùnmí jà gan pọ̀. So tìtorí ẹ̀, ó sáré, òun ló lọ pé Dàmọ́lá pé wá ẹ́ etí ẹ̀ mélòó. Wọ́n ti CCTV ẹ̀, wọ́n ti rí 3 second video. Etí ẹ̀ mélòó? Òun, Dàmọ́lá, Dàróṣà, Àdúrà lọ́jọ́ plan wọ́n ṣe gbé Dàmọ́lá sí police station. Wọ́n mọ̀ pa ẹ̀ pé Dàmọ́lá, ìwọ ló máa sọ pé wọ́n ló ṣe o, because tó bá má dúrà jẹ́ wọ́n pé àdúrà ò strong o. Tó bá ti àdúrà mọ́lé tó méjì mẹ́ta, á jábọ́ o. Wọ́n ṣe gba route Dàmọ́lá lọ. Gbogbo nǹkan tó ń ṣe yìí kò ṣẹ́yìn Wùnmí náà, kò dẹ̀ ṣẹ́yìn yá wọn pé ẹ jẹ́ kí Dàmọ́lá lọ. Òun náà ṣe gba route Dàmọ́lá pé ìwọ lọ tẹ́rì sí àdúrà, máa sọ pé òun ta fóònù fún ẹni. Àdúrà gangan ló tẹ̀sí Yọ̀mí, kì í ṣe Dàmọ́lá.
Báwo ló ṣe lè ra
Thank you very much, Gladiator Prince, Double Prince. God bless you for all you do. You are very correct. All your statements were not statements of probably you are saying it for saying sake. They were statement of facts, not statement of assumptions. It is clear to everybody that this same Karimo is the liquid in a bottle called gin. The same Karimo is the man or is the personality under the regalia called masquerade. Karimo is just everywhere, like ARN, Oran Network. In fact, if somebody even says Karimo planned the death of Mohbad with Wunmi, I will not say
Jọ Fẹ́lá Fẹ́ngà, jọba bínú, please don't be annoyed. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ tó ń bá mi sọ kó wọnú ẹ̀ ní ṣe.
Okay, I think you are true. All right.
Now is that ṣe rí pé wọ́n ti mọ̀, Kàrímọ́ ti mọ̀ ló ṣe sáré lo Dàmọ́lá. Dàmọ́lá, ìwọ sì ó lẹ́ran létí, ó sì lè defend ẹ̀ nǹkan kan. Wọ́n mọ gbogbo kíní ẹ̀, wọn náà ṣe ba evidence ẹ̀ mọ́.
Yomi lọ́wọ́ jẹ́. And Yomi fúnra ẹ̀ ló bàjẹ́. Mo jẹ́ pé wọ́n bàjẹ́ mu lọ́wọ́, ó lè ló jẹ́ kó bàjẹ́. Ṣé mo pé lẹ́yìn yẹn, ó tún wá eléyìí tí Abọ́sẹ̀dé ayẹ kí wọ́n ti ń pè Fọláṣadé tó pè kò ó fẹ́ mọ gbogbo eré tó ń sá káàkiri o. Kì í ṣe pé ó fẹ́ bá Fọláṣadé jà o. Ó fẹ́ mọ nǹkan tí Fọláṣadé ṣe tó sọ gangan, kókó àwọn nǹkan kan tó sọ fún Very Dark Man. Ó wò pé tó bá push Fọláṣadé, Fọláṣadé lè jábọ́ sí Ó ti pe Fọláṣadé
And Fọláṣadé was also smart enough.
Ẹ ó náà ó ti pe Fọláṣadé pẹ̀lú nọ́mbà ẹ̀ gangan. Fọláṣadé ò gbé ni. Ó ti pe pẹ̀lú nọ́mbà ẹ̀ gangan, Fọláṣadé ò gbé ni. Ló wá ṣe hide nọ́mbà ẹ̀ pé kò ń pè é.
100.
Ṣé mọ̀ pé live kan ló pe?
Ó sọ bẹ́ẹ̀ gan, òun gan sọ bẹ́ẹ̀. Ó ní tó bá pe fún pé pẹ̀lú nọ́mbà, ó ní kò ní gbé. Ó mọ̀ máa yẹ ni.
Ó ti pè é, ó ti pè é, ó rí pé kò gbé ni. Ṣé mọ̀ pé live kan ló gbé fún, ó record ẹ̀ ni o, ló wá play ẹ̀ fún wa yẹn. Tó bá jẹ́ pé ọmọ yẹn ó sọ ju bẹ́ẹ̀ lọ ni, Kàrímọ́ ní wá play ẹ̀, ó máa hold ẹ̀ ni, kò ní play ẹ̀. But ó ti rí pé gbogbo nǹkan tóun fẹ́ gbà lẹ́nu ọmọ yẹn kò fóun, nǹkan tó ṣe wá play ẹ̀ fún wa nìyẹn. Kò tó fẹ́ mọ̀ nǹkan tí ó dẹ̀ mọ̀ pé Very Dark Man ó cut àwọn area kankan. Òun náà smart, ó ti rí pé wọ́n cut àwọn area kankan, torí ẹ̀ ló ṣe lọ ń pe Ṣadé tó ṣe ń dàbí ẹni tó ń ṣe ń pè fún yẹn. Ẹ̀rí kó tún lọ sí ọ̀dọ̀ woman tí wọ́n record lẹ́kọ̀ọ́ tá à ń gbọ́. Ṣe mọ̀ pé sí ìlú ẹ̀ náà tún lọ shoot rẹ̀ tán ní tí Abẹ́fẹ́ ń bá fà pé on the 17 ló ti lọ ṣe show lọ́dọ̀ Daddy Freeze, tó wá ń parọ́ pé after tí wọ́n exhume Mohbad ìyẹn ni kó tún shoot rẹ̀ bẹ́ẹ̀. Ó ti gbàgbé pé wọ́n máa ó tún sọ fún ẹ lọ́wọ́ show yẹn, ẹ lọ́wọ́ dáadáa, ẹ lọ́wọ́ dáadáa. Wèrè ọmọ, ó ti gbàgbéra ni o. Ah, ọmọ yẹn kò lè rọrùn wọ̀ láéláé. Àwọn èpè tó tẹ̀ máa ń gbéra ẹ̀jẹ̀ yẹn pẹ̀lú àwọn ọmọ tó bí yẹn ló tẹ̀ máa ń dùn pé òun rí nǹkan dẹ̀ ń gbéra ẹ̀. Yorùbá ní kì í ṣe ọjọ́ tí a bú olúwere lolúwere ń pa ni. Kò kì í yá àwọn ọmọ kéékèèké yẹn ni. Ìgbà tó má ti gbàgbé, ó lè jẹ́ tongue ẹ báyìí tó ti fi ṣépè fún ọ̀tá ẹ̀. Tongue yẹn, èpè yẹn ló wá mú ẹ, kì í ṣe pé ẹnìkankan ṣépè fún ẹ. Ah, wo, ẹ jọ̀ọ́, ẹ má ṣètò lọ́jàre. Ah, ọmọ yẹn.
Ẹ káàsán, ìgbà tí mo lè sọ̀rọ̀.
Thank you very much. God bless you, Double Prince. Misty, you can speak to us. Thank you.
Ẹ káàsán, Vengeance, ẹ kú ètò, gbogbo lé, ẹ kú ètò. Ẹ mo kàn ní kémi náà sáré sọ opinion mi lórí ọ̀rọ̀ Kàrímọ́ ni. Kàrímọ́, in fact, ọdún tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ó ní bí oníkálukú ṣe máa fojú wo, but bẹ́ẹ̀ mi ṣe fojú wo ti tèmi, Kàrímọ́, ìwọ ló pa Mohbad, o ò lè rí bí sásì. Torí àwọn kan wà tó jẹ́ pé tán bá ń sọ̀rọ̀, wọ́n kàn máa ń sọ̀rọ̀ ni, wọ́n rántí pé àwọn kan wà tó mọ ọ̀rọ̀ gbọ́. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé tán bá kàn gbọ́ ọ̀rọ̀, wọ́n kàn máa fojú wò ó pé normal ọ̀rọ̀ ni. But àwọn kan wà tó yẹ pé tán bá gbọ́ ọ̀rọ̀ tán, tán bá dá àwọn á tún digest ọ̀rọ̀ yẹn. Kàrímọ́, sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀. Àwọn kan wà tó yẹ pé gbọ́rọ̀gbọ́rọ̀ ni wọ́n, tí wọ́n mọ̀ ọ̀rọ̀ gbọ́ dáadáa. Number one, jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àtòrí ìgbà tí Wùnmí ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde láìpẹ́ yìí tó ń ṣe interview. Ṣó mọ̀ pé láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kò síbi tán ti sọ pé nọ́ọ̀sì méjì ló wà? Ṣó mọ̀ pé gbogbo ìgbà tó ń fún Wùnmí lọ́rùn pa, tó ń drag ẹ̀ káàkiri, ó mọ̀ pé ọmọ yẹn ò ríbì kan ti jáde tó ti sọ̀rọ̀? But opportunity ìgbà tó wá lọ ṣe interview, ẹ jọ̀ọ́, mo fẹ́ Vengeance, mo fẹ́ kẹ́ máa dé ọ̀rọ̀ mi o. Tí ọmọ yẹn rí opportunity tó lọ ṣe interview, ó dárúkọ pé nọ́ọ̀sì méjì ló wà ń bẹ̀. Ó ní nọ́ọ̀sì méjì ló attend sí Mohbad. Indirectly, ọmọ yẹn jẹ́ kó yé ẹ pé gbogbo drag tó ń drag òun yẹn, tètè ró oṣù rántí pé ìwọ ni nọ́ọ̀sì kejì. Ìtumọ̀ message tó ń pass sí ẹ nìyẹn.
Tó ń ṣe Press up, nurse tó ń ṣe press up overnight.
Kàrímọ́. God bless you. Ọmọ yẹn jẹ́ kó yé wa pé nọ́ọ̀sì méjì ni. Tó mọ̀ pé wọ́n sọ láti ilẹ̀, torí ọmọ yẹn rò pé ó máa wà lẹ́yìn òun títí di ọjọ́ tí case yẹn máa fi lọlẹ̀ ni, but kò mọ̀ pé ó máa cast òun síta.
Ọmọ yẹn wá dọ́gbọ́n fi indirect níbi tọ́mọ yẹn smart dé jù ẹ lọ. Ó wá fi pass information yẹn sí ẹ pé ẹ̀yin ará àdúgbò, ẹ̀yin aráàlú, nọ́ọ̀sì méjì ló wà o. Ìwọ náà máa gbọ́ ṣò yẹn. Kàrímọ́, àtìgbà yẹn ló máa ti pè láṣànà mọ́ ló ti tó bá fẹ́ dárúkọ ẹ̀ ló ti pè ní Wùnmí, lóhùn ẹ ti lọlẹ̀ díẹ̀. But torí pé ara ń ta wá gbà yẹn, a fẹ́ tètè rí justice fún ọmọ yẹn, kò jẹ́ ká fura sí ẹ gbà yẹn pé àtìgbà tọmọ yẹn ti jáde pé nọ́ọ̀sì méjì ló wà ló ti pè láṣànà mọ́. But àwa kan wà tó yẹ pé Ọlọ́run dá, tó jẹ́ pé a máa ń mọ̀rọ̀ gbọ́ ju ọlọ́rọ̀ lọ.
Misty, àwa ti ń sọ tipẹ́tipẹ́ gẹ́gẹ́ pé Kàrímọ́ ni nọ́ọ̀sì o, ó ti pẹ́ dẹ̀
Ẹ ṣe mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, yes, àtìlẹ̀ láti sọ pé Kàrímọ́ ni nọ́ọ̀sì kejì. But ṣe mọ̀ wípé kò tí ì wá láti ọ̀dọ̀ àwọn tó wà nínú ilé yẹn gbà yẹn? Ṣe mọ̀ sá?
Yes.
So ọmọ yẹn ti dọ́gbọ́n yín ẹlẹ́ẹ̀kan nọ́mbẹ̀ yẹn wípé tó bá tẹ̀fẹ́ go down lẹ́nu, àwọn jọ máa go down ni. Ìtumọ̀ nǹkan tọmọ yẹn mì nìyẹn o. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Kàrímọ́, ìwọ tí mo mọ̀ dáadáa, wọ́n ní kò sí bọ́n ṣe máa perí alájá tán ní perí kòkò tán fi ṣe. Kò possible kó má wà involve nínú ọ̀rọ̀ ikú tó pa Mohbad, kó jẹ́ Wùnmí nìkan ló pa Mohbad. Ẹnu ẹ̀ ò gbò débẹ̀, wàá ti sọ látọjọ́ ẹ̀ pé Wùnmí ló pa. But tó ti mọ̀ pé tó bá ó ń gbé nínú láti sọ pé Wùnmí ló pa, but tó ti mọ̀ pé kò sí bọ́n ṣe máa perí alájá tán ní pé kòkò tán fi ṣe é. Ó mọ̀ pé kò sí bó ṣe máa sọ tí àṣírí ìwọ náà ò ní tú. Kàrímọ́, mo fẹ́ káwọn ti tẹ̀ kán kọ́ọ̀tì àárín nǹkan lọ gbé fún ẹ. Nítorí ẹ̀ ní ẹnu ẹ̀ ò bòdé bẹ́ẹ̀, torí ẹ̀ ló ṣe lè sọ síta pé ọmọ yẹn kọ́ sùúrù ẹ̀ ò gbé, ò ní ọkàn náà, ò mọ ibi tó ń gbé ọ̀rọ̀ sí. Ṣé wọ́n tó yẹ pé kíyàn pè é lásán àti káwọn èèyàn pick call ẹ̀ gan ń bà àwọn èèyàn lẹ́rù sí i, tó rántí mọ̀ pé ó máa record àwọn. Ṣèbí ìwọ ni títorí pọ́mọ yẹn ti mọ̀ ẹ́, ó sá fún ẹ, nǹkan tó mọ̀ nìkan ló mọ̀, kò jẹ́ kó mọ nǹkan míì lẹ́yìn ìgbà yẹn mọ́.
Sí recording ni o. A ṣe àwọn sí recording straight. Like
Ó di ẹlẹ́kẹ̀lú.
Lagata.
Kàrímọ́.
Lagata Karimo, àwọn olúwayé recording nìyẹn.
Ó di ẹlẹ́ẹ̀kejì, Kàrímọ́, ó di ẹlẹ́ẹ̀kejì, Kàrímọ́. Ẹlẹ́ẹ̀kẹta, èmi mo mọ̀ wípé gbogbo àwa míì náà dẹ̀ mọ̀, even everybody gan ti mọ̀, Kàrímọ́ ti cast pé o ti wà ní Nàìjíríà kí mo tó kú. Ó lè wá jẹ́ pé Nàìjíríà tó wà kí mo tó kú, ó wá lè jẹ́ Nàìjíríà tó wà kí mo tó kú, ó bọ́ sí àsìkò ní o bọ̀ tó ti wà ní Nàìjíríà kí mo tó kú. Ìgbà tí ọ̀rọ̀ yẹn yí ọmọ yẹn lọ́wọ́, Kàrímọ́, ìgbà tí ọ̀rọ̀ yí Wùmí lọ́wọ́, bóyá ó gbà nǹkan mọ́ mò lórí ni o, bóyá ó ti ṣubú ni. Ìgbà tí ọ̀rọ̀ yẹn yí lọ́wọ́ ló wà wí fòun pé káwọn fi ṣòkú òru, pé ẹ̀gbọ́n òkúkú wà lára ǹdí.
As a nurse.
As a nurse, but ọmọ yẹn ò mọ̀ wípé ajá, ọmọ yẹn ò mọ̀ wípé ajá ló ń treat nílùú òyìnbó, wípé nọ́ọ̀sì tó ń pèrè kì í ṣe rí nurse. Kàrímọ́, ó gbòdì mẹ́ ẹ lọ́wọ́ ni. Ìgbà tó gbòdì mẹ́ ẹ lọ́wọ́, mọ́ṣẹ̀ lọ pé nọ́ọ̀sì Ṣèyí yẹn, ọmọ Fèyí Ṣara yẹn, ó gọ̀ ni. Fèyí Ṣara kò ní òbí ire. Ká ní Fèyí Ṣara ní òbí ire ni, Kàrímọ́, àṣírí ẹ̀ máa ti tú tipẹ́. Ẹ tí nǹkan tó yí ẹ lọ́wọ́ yẹn, ẹ tì mọ́ Fèyí Ṣara lọ́rùn ni. Kàrímọ́, ká ní Wùnmí mọ̀ wípé ajá lòun treat nílùú òyìnbó ni, kò ní jẹ́ kó treat mọ́. Ọwọ́ ẹ̀ ló ti gbòdì. Láfítà tábúrò ẹ ti ṣe ọmọ yẹn ní jàǹbá ló sáré pè ẹ́. Ìgbà tó gbòdì lọ́wọ́ ẹ tó rí ibi sásítẹ̀ rí ibi yí ìgbà mọ́ ni ẹ wá sáré pè Fèyí Ṣara, lẹ wá yí sí ọ̀run Fèyí Ṣara. Tó bá jẹ́ pé ọmọ yẹn ò ṣe ordinary nurse ni, tó ti ṣe gbogbo rọrùn, gbogbo test tó yẹ kó test, ó máa mọ̀ pé àwọn kọ̀ọ̀kan ti wọnú àgọ́ ara ọmọ yẹn kó o tó dé. Kàrímọ́ ò smart. Kàrímọ́ ò lè ríbi sá lọ. Kò síbi tó fẹ́ gbà escape ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ò lè ríbi sá lọ. Ó di ẹlẹ́ẹ̀kẹlò, ó di ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún. Kàrímọ́, níbi tó ti shoot ara ẹ lẹ́sẹ̀, ó rò bó smart, ó pe Ṣadé látà tí Ṣadé tó ti lọ ṣe interview. Ó wá pe Ṣadé. Ìgbà tó pe Ṣadé, ìwọ àti Ṣadé wá ń sọ pé lọ́jọ́ gangan gan tó kú ṣòro, ọjọ́ gangan gan tó kú yẹn, kì í ṣe ọjọ́ yẹn lẹ́yìn débẹ̀. Tuesday ni gbogbo yín débẹ̀. Torí tó bá jẹ́ pé Tuesday ni mo kú ni, Kàrímọ́ ò gbọ́n, òrò bóyá ó gbọ́n ni. Tó bá jẹ́ pé Tuesday ni mo kú ni, wàá sọ pé lọ́jọ́ Tuesday tí mo kú yẹn. But ó ti mọ̀ wípé Ṣadé ò ní fẹ́ sọ pé Monday, kò tí ì fẹ́ kó jẹ́ ẹnu iná tí máa gbọ́ pé Monday. Òun ló ṣe é sọ pé ọjọ́ gangan òun yìí tì yẹn náà ní kó má ó ìyẹn náà gbọ́, kò fẹ́ jábọ́ pé Monday ní. Kàrímọ́, òrò bóyá ó gbọ́n, ò gbọ́n. Ìtorí ẹ̀ ló ṣe ń sọ ọjọ́ gangan, ó ṣe sọ pé lọ́jọ́ Tuesday yẹn.
Òun náà wá fún ẹ lésì kó lè mọ̀ pé Ṣadé smart jù ẹ lọ. Ó wá fún ẹ lésì pé ọjọ́ gangan tí mò ń kú, kò sí anybody àwọn tó wà ń bẹ̀.
Gangan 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 gangan.
Yes, kó lè mọ̀ pé Ṣadé smart jù ẹ lọ. Ó wá ní ọjọ́ gangan tí mò ń kú, kò sí anybody àwọn tó wà ń bẹ̀. That means pé gbogbo àwọn táwọn wá ní Tuesday yẹn, Tuesday làwọn tó wá bẹ̀, kì í ṣe ọjọ́ Monday tí mò ń kú. Ṣé o ti rí pé Ṣadé smart jù ẹ lọ? O ò ṣe dárúkọ lẹ́pẹ́ ìṣèlú, torí tí Ṣadé bá dárúkọ pé Tuesday, ìwọ ò dẹ̀ ní fẹ́ sọ pé Tuesday bíi ti báwo, ṣèbí Tuesday lèmi pẹ̀lú yín fàjà, ṣèbí Monday ni mo dé ẹni mo kú. O ò fẹ́ jẹ́ ká mọ̀ wípé o ti wà round, torí kò possible kí wọ́n wà nílùú òyìnbó, kéèyàn kú lọ́jọ́ Monday, kéèyàn ti dé ní Tuesday. Even kò jẹ́ Wednesday gan ló dé, lẹ́yìn kéèyàn pé Tuesday ni mo kú, kò possible kó ti dé sí Nàìjíríà ní Wednesday. Kàrímọ́, oh smart. Tó bá wá jẹ́ èmi nìwọ Kàrímọ́, ní àtàná tí àṣírí ẹ ti tú yìí, àfi èèyàn tí ò bá sí nílé ayé yìí tí ẹ̀mí Ọlọ́run ò mí sí lára látàná ni ò ní mọ̀ pé o mọ̀ nípa ikú tó pamọ́, ipò ti wà ní Nàìjíríà, o kó ipa. Àfi ẹni tó bá jẹ́ pé justice tó ń wá, justice àbòsí ni, ló máa sọ wípé òun ò mọ̀ wípé òun lọ́wọ́ nínú ikú Mohbad láti àná tí àṣírí ẹ̀ ti tú. Ìyẹn ò máa tún tẹ́ ẹ lọ́rùn, o tún gbéra, o tún gbọ́dọ̀ Blessing lọ. Kí ló tún bá dé lọ́rọ̀ ọ̀dọ̀ Blessing? Ọ̀rọ̀ púpọ̀ kan nìyẹn máa listen sí point ní. Kí ni Blessing sọ fún ẹ? Ó ní kò sí anybody tó wà ní ibẹ̀ ní ọjọ́ tí mo kú. Ṣé o mọ̀ pé same thing náà lọ́mọ yẹn tún sọ fún ẹ? Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo yín tẹ́ ẹ wá síbẹ̀, kì í ṣe Monday lẹ wá, Tuesday ní gbogbo yín pàdé.
God bless you. That is, kò sí anybody tó wà níbẹ̀ lọ́jọ́ tí mò ń kú gangan. Ọjọ́ kejì ni gbogbo yín dé.
Kò sí anybody. Ọjọ́ kejì ni gbogbo yín débẹ̀.
Àwọn family Kàrímọ́ ló wà bẹ́ẹ̀ nígbà tí mò ń kú. Àwọn family ẹ̀ nìkan ló wà níbẹ̀, so gbogbo ẹ̀ wọ́n ti palẹ̀ gbogbo mọ́.
Wọ́n ti palẹ̀ mọ́.
Àwọn family palẹ̀ mọ́ gbogbo ẹbí.
Even gan Even gan, àwọn kan sì wà nínú àwọn family yẹn tí wọn mọ̀ pé náà wọ́n mọ̀ pé Kàrímọ́ gan ti dé sí Nàìjíríà. Ìgbà tí mò ń kú làwọn èèyàn ṣà máa gbọ́. Ṣadé fún ẹ lésì nínú ọ̀rọ̀ yẹn. Kàrímọ́ ò máa fi Ṣadé lésì. Ṣadé jẹ́ kó mọ̀ yí pé àwọn èèyàn gan pé wọ́n sọ pé wọ́n gan ni nọ́ọ̀sì. Ṣóun torí ẹ̀ ṣóun sọ nígbà tó ń dọ́dọ̀ Very Dark Man. Kàrímọ́ sọ̀rọ̀ Buhari yẹn mọ́lẹ̀ màá ní. Ká ní kó mọ̀ pọ́mọ̀ yẹn mi Ṣadé máa mẹ́nu bọ̀rọ̀ yẹn ni. O ò ní pe Ṣadé ní láì.
Kàrímọ́ wà bẹ́ẹ̀.
Mo gbé ẹnu dákẹ́, mo gbé ẹnu dákẹ́ níbi báyìí ná. Kàrímọ́, tó bá jẹ́ èmi ni ìwà advice tí mo fẹ́ fún ẹ. Láti àná yẹn lọ, ó yẹ kó wọlé lọ, kó má wá sí online mọ́ Nàìjíríà, tí wọn náà máa wá sọ títí ẹ. Tìtorí wípé nǹkan tó bá mú wa láti àná yẹn lọ, tá à ń sọ pé Wùnmí ló pa Mohbad, à ń sọ pé Kàrímọ́ náà ló pa Mohbad ni. Kò síbi tẹ́yìn méjì tẹ wà lójú amóhùnmáwòrán tí mò ń wò yìí tán gbé yín sẹ́gbẹ̀ẹ́ ara yín. Kò sí bá ṣe fẹ́ sọ pé èèyàn kan nínú yín ló pa èèyàn kan kí ẹnì kejì kó má wà involve. Mo dákẹ́ ná.
Ẹ ṣe àǹtí ṣẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀? Mo kàn fẹ́ sọ sọ́rọ̀ àárín yìí ni.
Gladiator sáré ẹ kí Gladiator Superb sáré sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn wọn, ṣẹgbọ́ Superb, carry on.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan sir. Thank you everyone. Ẹ jọ, mo kàn fẹ́ sọ sáàrin yìí ni. Ṣẹ́rí, Ṣadé àti Kàrímọ́ wọn ò jọ rìn. August ni Kàrímọ́ ti dé, 2 months ló lóun lò. August, October, 2 months la fi kà bẹ́yẹn. Inú ilé tí Kàrímọ́ ti ṣe interview pẹ̀lú Daddy Freeze, AC yẹn tó wà níbi òkè yẹn, ó dàbí ilé Mohbad, yàrá kan bẹ̀ ni, because Kàrímọ́ fi ń yé wa pé òun ṣì ń kọ́ ilé òun lọ́wọ́ Nàìjíríà, kò rí lé dé sí ilé Mohbad ló dé sí pẹ̀lú àwọn Jordan, tí Jordan fi rìn mọ́ Mohbad, tó fi lò mọ́ Mohbad àtàjà méjì, tó fi mọ̀ pé ó love ajá kan ju kejì lọ. Wọ́n ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ before that on the 11 tí wọ́n jọ parí iṣẹ́ yẹn. And Maisi fi ń yé wa wípé Mohbad ó ń sọ fóun pé òun gbọ́ Wùmí lórí fóònù tó ń plan pẹ̀lú àwọn èèyàn bó ṣe máa pa òun.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ gbọ́ interview Maisi pẹ̀lú VDM.
Are you serious?
Ah! Ẹ lọ padà play interview Maisi wípé òun gbọ́ tí Wùmí sọ̀rọ̀ lórí fóònù Pẹ̀lú outsider tó ń plan against òun.
Ah.
Maisi ló sọ bẹ́ẹ̀ lórí pẹ̀lú fídíò nígbà yẹn tó fi wọ aṣọ green báyìí, up and down green, tó ṣe jàgàjàgà ìkórè.
Wọ́n ti confirm o, wọ́n ti confirm, wọ́n ní yes now.
Ó ti pẹ́ tí wọ́n ti ń plan ìrìn àjò yìí bọ̀. Wùmí àti Kàrímọ́ ti pẹ́ tán ti jọ ń plan ẹ̀. That is why tí wọ́n fi gbé kọ́kọ́rọ́ lé tí wọ́n ní pé wọn ò lè get, kò sí anybody tó lè lọ wo fún forensic yẹn lẹ́yìn, because of pé kí ni ibẹ̀ yẹn gbogbo làṣírí ti máa tú. Wùmí plan pẹ̀lú a lot of people, not only Karimo, but ó lo Karimo because Karimo ní idea nípa bó ṣe gún abẹ́rẹ́. Ṣebí lórí show Karimo yìí, Karimo gbé injection jáde tó ń fa injection, kó gbé certificate ẹ̀ jáde níbi tó ti di RN. She's not a nurse. Even healthcare gan, mi rò pé ní certificate healthcare lọ́wọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Karimo jẹ́ sójà, kò ní fi ṣẹlẹ̀ fún 2 months. Ibo ló ti ń gba leave 2 months tó bá ṣe Ah, ẹ wo, wọ́n ní tójú bá balẹ̀ arímú. Gbogbo bí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀.
Mi ìgbọ̀wọ́ ẹ̀ rí mi rí annual leave fún 2 months rí o.
Mi ò gbọ́.
Lágbára o.
Bọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ kì í ṣe iṣẹ́ ọjọ́ kan. Professional ọmọ Kàrímọ̀ ìyá àti Wùmí, ó ti pẹ́ táwọn méjèèjì ti jọ ń ṣe syndicate yìí bọ̀. Iṣẹ́ Mohbad wọ́n gbé fún wọn ni ìyá wọn gan mọ̀ sí. That is the reason why tí ìyá Wùmí tó ti deny Mohbad. Kàrímọ̀ ló sọ bẹ́ẹ̀, ó ní ìyá Wùmí deny Mohbad níjọ́ tí Mohbad jáde lórí Instagram tó ní pé I don't want to die, I was there, kìnìkan kìnìkan, tó ń fi pariwo fún alarm pé kọ́ má pa òun. And òun wá rí Instagram yẹn, ìyẹn Kàrímọ́, òun wá send ẹ̀ sí màmá ẹ̀gbẹ́: "Màmá mi, ṣé kí n ṣe ọkọ ọmọ yín leléyìí tá a lọ ṣe introduction ẹ̀ yẹn?" Màmá òun dẹ̀ deny Jùmọ̀kẹ́ pé no, eléyìí ò ṣe ọkọ ọmọ mi. A dẹ̀ tún gbọ́ pé lórí social media pé Jùmọ̀kẹ́ sọ fún mi pé kò gbọdọ̀ lóyún fún Mohbad. Ó rán ọmọ lọ́lé ọkọ ní ó má lóyún fọ́kọ ẹ̀. You a criminal, a bastard, a witch. Ó yẹ kó wọ́n kó fẹ́ sí inú àpáàdì ni. Ó rán ọmọ lọ́lé ọkọ ní kò gbọdọ̀ lóyún fọ́kọ ẹ̀. So agenda yẹn, strategic one ni. Tipẹ́ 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 lọ́ ti ń tó bọ̀, lọ́ ti ń try láti.
Kò lóyún fún náà, mummy Subab, kò lóyún fún náà. Ó mú ọ̀rọ̀ ìyá ẹ̀ ṣẹ.
Ìyá ẹ̀ mọ̀ sí. Jùmọ̀kẹ́, ìyá wọn, ó mọ̀ sí ó ti ìyá àwọn gan pàápàá. Mo believe pé ìgbà tó wà young bíi tàwọn ọmọ yìí gan, á ti ṣiṣẹ́ burúkú tó ju eléyìí lọ ní iṣẹ́ ọlọ́pàá òṣèlú.
Àní ìyá wọn gan pa ọkọ ẹ̀ ní, ó pa ọkọ alákọ̀ọ́fẹ́ wọn, ló tún pa ìyá ìyá wọn gan fẹ́. So
So àwọn tó gbé àwọn ọmọ ìjáde láti wá ṣiṣẹ́ burúkú yìí, wọ́n ti lọ wo foundation wọn, wọ́n ti lọ wo history wọn, wọ́n ti lọ wo pé okay, profile wọn lélẹ́yìí o. Ẹ mọ̀ tẹ́ fẹ́ yànyàn síbi iṣẹ́ ní kó mú CV ẹ̀ wá. Wọ́n ti lọ wo pé okay, àwọn ọmọ yìí ní potentials, wọ́n ní a capability, innate ability láti pààyàn without winking an eye. And Abosede said it pé Wùmí apààyàn ni, apààyàn báyìí, kò dẹ̀ ní conscience, kò kí ń lọ church, kò lè gbàdúrà. Abosede said it. Àdèfi tí wàá gbọ́ lórí social media yìí. So what are we saying? If you say you are supporting these people, you will die of evil very very sudden. You and your generation perish. Ọmọ yìí, wọ́n ṣèyàn tó yẹ kó máa wà láwùjọ èèyàn àtàwọn àtìyá wọn. They plan this thing, and this Karimo even said that ìgbà tó ń bọ̀, nígbà tó ń bọ̀, tó ń dé France, stop over France, bàbá òun pè òun lórí fóònù, òun lòun ò gbọ́ o. Bàbá òun ní kó òun padà. Why is your father telling you to go back? Because your father know what you can do. Your father knows you are going for another operation again. Sọ pé ó padà lọ wọlé sí Nàìjíríà ní August yẹn. Ó lọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀dẹ̀ Wùmí, Plan A, plan B, plan C, alternatively o, báyìí báyìí la ṣe máa ṣe o, báyìí báyìí la máa ṣe ṣe o. She is a strategist and a terminator and an executionist, this girl. And they all play their role, they all play their parts. Wọ́n lè jọ jẹ́ ọ̀bára wọn ni, wọ́n jọ jẹ́ ọ̀bára wọn pé àwọn jọ gbára wọn. Wùmí gbá Karimo last last, because bí òun àti Karimo ṣe ní agreement sí, Wùmí padà dalẹ̀ Karimo. Òun ló wá fi tá lára tó dàbẹ́ ní tó ń ta ata wẹ́wẹ́ sí lóbò tó fi bẹ́ sórí social media, because of pé kí ni ó ti ń fojú rí gbogbo owó yẹn, àwọn especially àwọn náírà version owó Mohbad tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń transfer owó ẹnu ẹ̀ ló fi sọ̀nà. Ó ní wọ́n ti transfer 160 million sí account Liam. Ó ní Dàmọ́lá kan tó ṣiṣẹ́ ní Zenith Bank àbí báǹkì kan, òun ló ń bá wọn open account, òun ló ń bá wọn transfer ẹ̀. Ìyẹn this Karimo, òun ló sọ gbogbo ẹ̀. So owó yẹn ó ń ta lára pé, ah, Wùmí, báyìí kọ́ la ṣe sọ̀nà pé ṣá tá a bá ti finish ọkọ ẹ̀, ṣe bí wàá fún mi ní percentage tèmi kí n padà sí Amẹ́ríkà, kí n lè lọ sọ gbèsè àjọ tí mo gbà, kí n lè fi ìyókù parí ilé mi. Ìgbà tó bá ní ìdíbi tó fẹ́ sá sí, máa bọ̀ nílé mi níbi tí inú igbó tí mo kọ sí ní máa tẹ̀ tí fi owó yẹn máa fi parí ẹ̀, wá dẹ̀ máa gbé bẹ̀ odidi six flat, wá dẹ̀ àbí four flat, wá dẹ̀ máa gbé bẹ̀. Ìyẹn ò gbà, ìyẹn wá ti wá dalẹ̀ ló ṣe sọ lórí social media, tó wá pariwo bí wèrè, tó wá yá wèrè gidi gan pẹ̀lú ìyá ẹ̀ gan, tó tún wá ń bú ìyá ẹ̀, because ó fẹ́nu ara ẹ̀ sọ fún wa. Ó nígbà tó ń wá mọ́tò lọ, tó ń gbé Wùmí àti Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ ń fojú ṣe sign fún Wùmí, òun wá ká ojú Jùmọ̀kẹ́, òun ti bá wọn pé yes, àwọn people yìí wọ́n hide nǹkan against. Irọ́ ni, because pé kí ni Wùmí lò ní, Wùmí kàn lò, use and dump ni Wùmí fi ẹ́ ṣe Kàrímọ́, because Wùmí has another plan and another agenda with Elegushi, pé this son tóun àti Elegushi jọ ní, òun nìkan ló máa gba gbogbo ogún yẹn. Peradventure, Elegushi may even have another plan against Wùmí gan. Okay, after the end of this shout and all the heat of this battle, òun lè silence Wùmí, kó gbọ́mọ fún ẹlòmíì kó máa bá òun tọ̀, just to eradicate that link to the buying of Mohbad, which is Wunmi. Yes, so nobody can trace the source of the wealth. Etí ní Elégùṣì, etí ẹ̀ báyìí ó ti nà wọ́n tó gbọ́ 750 billion hard currency, and they gave Mohbad one minute silence in the 18th Senate. Gbogbo àwọn senator yẹn tó ń fi gbẹ́jọ́ yẹn lọ sí Abuja ńgbà yẹn, they gave him one minute silence. They said, "Ah, all of us join together like this, this boy is wealthier than all of us." Pẹ̀lú pé apààyàn, aṣoògùn, aṣe oríṣiríṣi láti bọ́ sí ipò ní Nàìjíríà yìí, àtúlówó tọmọ kékeré yìí, gbogbo wa join together, owó ẹ̀dẹ̀ lélẹ̀, ó dàbí farm ni. Next thing tá a máa gbọ́, wọ́n ní ìyá Wùmí ti lọ mú account ọkọ ẹ̀ wá, ìyẹn bàbá Wùmí, wípé kàn fi lọ fún wọn ní Àbújá ní 18 Senate, kàn fi account yẹn gba owó yẹn fún ọmọ ọmọ Wùmí. The next thing tá a tún gbọ́, the next thing tá a tún gbọ́, wọ́n ní Elégùṣì ti adopt Liam.
Ah, ó adopt ọmọ ẹ nìyẹn. Bàbá tó
Ẹ ó lóun fẹ́ adopt Liam.
Ọlọ́mọ lè máa adopt ẹ̀, kí adopt ọmọ ẹ.
Ṣé pé Mohbad kò ní ẹbí, kò ní ìyá? Can you imagine?
Adopt òkú Mohbad náà o, wọ́n fẹ́ adopt òkú Mohbad náà o.
Àwọn náà ní.
Àwọn tún fẹ́ adopt òkú. Èyà.
Papa Bingo.
Ṣé wọ́n fẹ́ adopt àbí wọ́n fẹ́ kidnap òkú?
Wọ́n fẹ́ kidnap Mohbad.
Adopt òkú Wọ́n fẹ́ adopt òkú, wọ́n fẹ́ káwọn lọ
Wọ́n fẹ́ adopt, fẹ́ adopt.
Woman náà ó adopt Liam o.
Public ni.
Ìlọ Ìyábọ̀ ó adopt ẹ̀.
Má kí lẹ rí mà?
Mo ní ìlọ Ìyábọ̀, ẹ rántí pé òun náà tún fẹ́ adopt Liam torí owó, olè ní gbogbo wọn.
Ẹ yes, eléyìí juice.
Gbogbo wọn ìjọba, ṣé gbogbo wọn rò bóyá pé Liam ló gbé dání ni wọ́n fẹ́ máa adopt Liam? Wọ́n ti pé Liam ló gbé dání láì ṣe.
Olóògbé dání. Liam ló máa fi sọ́kà ẹ̀rà 50 billion hard currency wa.
Ìyẹn ló jẹ́ kí ọmọ Ìyábọ̀ kó sáré máa adjust aṣọ ọmọ yẹn níbi wedding yẹn, tó ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn lè ṣe good mother o. Wùmí ò wọṣọ fọ́mọ yìí dáadáa náà. Sure. Ìyẹn náà gbé black bonnet jáde, ó bẹ̀rẹ̀ sí pariwo.
Lórí owó iná ni.
Ẹ
Lórí owó iná ni. Òun náà tún fẹ́ adopt royalty. Ìyàbọ̀ fẹ́ adopt royalty. Àmọ̀ sí nǹkan báyìí o.
Mohbad has a will. He has a will. Mohbad has a will. What? Ọmọ 27 years. Ibo ló ti kọ will? Yes, he has a will. He has a will. Eh? Ibẹ̀ gọ́gọ́gọ́ ní red flag ti bẹ̀rẹ̀ pé báwo lọmọ 27 years, even gan àwọn 70, àwọn Wọlé Ṣóyínká gan wọn ti kọ will. What?
Balógun ló ọmọ, thank you.
Báwo ni ilẹ̀ àmúṣe máa ní Mohbad máa will gbogbo nǹkan ní ẹ̀ fún ibà àtìgbà yẹn? After that one, a bẹ̀rẹ̀ sí rí bàbá tó ń lọ ṣe interview, wọ́n máa tọ́ná sí gbogbo ọ̀rọ̀, wọ́n fi ń ṣàlàyé pé ọmọ àwọn ò ní will o, ọmọ wọn ò dẹ̀, ó dẹ̀ sign, ọmọ àwọn sign, kò thumb print. Àfi wá gbọ́ pé order from above kan fi ọwọ́ òkú lábẹ́ staircase, òun ni lọ́ọ̀yà Falade fi tẹ̀ will Mohbad. That bastard, that fucking nigga, ọlọ́run máa bá ayé ẹ̀ jẹ́. Òun lòun lọ́ọ̀yà Mohbad ẹ tó máa jó, tó máa jóná láti ayé lọ sọ́run. Ó wá ní òun ní lọ́ọ̀yà, òun ti fi Mohbad tó ń print will. Ó wá mú gbogbo ogún ẹ̀, ó wá gbé fún òbó kékeré tí ó ṣẹ̀ kúrò nínú ẹ̀jẹ̀, ọmọ tí ò jọ rárá rárá. Ẹ wo picture yẹn náà. Mohbad gbọ́ ọmọ yẹn dání bá ọmọ yẹn gan, ó mọ̀ ká ẹ̀jẹ̀ yìí ó rùn sí mi, this not my daddy. Ó ń ṣọrùn báyìí ni. No. Yes, ọmọ náà gan mọ mọ́tò bàbá ẹ̀. That was when Mohbad was alive. The boy said, "This is not my daddy." I rí reaction yẹn náà. But tí Mohbad gbọ́ ọmọ yẹn dání, ó ní, "No, no, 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 but keep me, leave me, you are not my daddy." Àtìgbà ẹni Mohbad gan ti fura pé, ah, there is a secret behind this fine boy, and he said it in the Facebook, secret behind the fine boy. Last last, ìgbà tó pa, ọmọ yẹn padà rí mọ́tò bá daddy ẹ̀. "That's my daddy's car. Yes, that's my daddy's car." Kí ni ìyá Àyànú wà ní ìjọ Monday? Kí ni ìyá Àyànú wà nínú out of disrespect with Wunmi bring àlè plus ìyá àlè to the house? Who is ìyá Àyàn? Who is Àyàn?
Àlè Wùmí ò kì í ṣe ọkàn o, àlè Wùmí yapa o.
Pọ̀ jù.
That is it.
Wọ́n ti pọ̀ jù. Transformer is the correct, in fact, description of this girl. Ah.
God bless you, Gladiator Superb.
Now, mo fẹ́ I like the portion àwọn màmá tó kọ́kọ́ sọ̀rọ̀ before me. I like her submission. She's okay. Very, very okay. But there is one portion that not too clear. You see this girl, this one here, this Karimo, láti August to today, ilé Mohbad ló dé sí. That is why Jordan know the two dogs. Jordan knows Mohbad love this one more than the other one. And that Mohbad, Jordan knows that this railings ó kàn títí tọmọ yẹn fi ikú ya railings. So everything tó ṣẹlẹ̀ yẹn, ìṣojú wọn ló ti ṣẹlẹ̀. Ṣadé lè má sí bẹ̀ ìjọ Monday yẹn, but pé ta ni nurse tó ń ṣe CPR ní alẹ́ yẹn tí Wùmí sọ pé there was a nurse that slept overnight? Tá bá rántí dáadáa, ẹ yẹ ká padà sí kíní narrative àwọn ọlọ́pàá. The police mentioned one nurse Fúnmi. I can remember clearly that name, Nurse Fúnmi. They read out that name, Nurse Fúnmi. The police, please, anybody in the comment section, if you remember that name, Nurse Fúnmi, the police read it out. Gladiator Vengeance.
Mohbad's
There is a nurse Fúnmi, ma.
Mohbad's personal nurse.
How are we sure it's not this girl?
That was what they told the police now. How are we sure that it was?
No, that is Mohbad's nurse.
How are we sure?
That's what they told police, that Mohbad have a personal nurse. How are you sure it's not this one that is the nurse Fumi that has been personally sending kini, because once a woman send the cargo, Láti Amẹ́ríkà, ó máa kó àwọn oògùn sáàrin cargo wá tó máa send sí Mohbad. Òun fúnra rẹ̀ fẹ́nu ẹ̀ sọ lórí Daddy Freeze pé òun máa recommend oògùn fún Mohbad pé yọ eléyìí sẹ́yìn o, má lo eléyìí o, yọ eléyìí sẹ́yìn o, má lo eléyìí o. Ó ti máa mind Mohbad láti orí fóònù kó tó wá. That's what she made us understand in Daddy Freeze, pé òun máa ń sọ fún Mohbad gbà oògùn yìí, yọ eléyìí sẹ́yìn, má lo eléyìí. Instead of her to tell Mohbad, "Go back to your doctor and explain to your doctor that you want a review of your medication." But she was doing medication review for Mohbad by herself. This fucking idiot ọmọ òṣì yìí, this killer. That is the mistake we do in Nigeria. You have no right to do that. Even tó bá jẹ́ ìwọ gangan, ó jẹ́ medical practitioner and it's not under your own registered kini and that's your child, you need to bring the child properly into the clinic and let the child go through the process of review and documentation. Tó ṣe fún Mohbad yẹn, ṣé wọ́n máa sọ pé òun máa ṣe fún Jordan ní Amẹ́ríkà ẹ̀ táyé ò bá ní bàjẹ́? Kò lè ṣe é, because tó bá ṣe, tó bá gbọ́mọ yẹn padà sí hospital, tó bá lọ get gbọ́mọ yẹn lo oògùn tó yẹ kó lò, ó máa ṣẹ̀wọ̀n. Nǹkan tí kò lè dánwò ní Amẹ́ríkà yára, ó lè dánwò lára ọmọ ọlọ́mọ. Òun ò rò pé bí wọ́n ṣe bí òun náà ṣe bí Mohbad ni. These people, they are witches, they are devils. Ah, ọmọlúwàbí tèmi ò tó gbogbo eléyìí o. Even that girl, a Blessing, she was so humble to even pick the call of this bastard girl. How can somebody be insulting your father and you still give her audience, opportunity to lambast her and tell her off on your phone?
Yeah, Gladiator Super. I believe it was either Karima planted the fake Blessing to act as Blessing, or if that was the real Blessing, that Blessing must be a bastard. That is my own belief. Thank you.
Lẹ́sìn ọmọ ọ gentle gan. Ah, no, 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 but èèyàn gbọ́dọ̀ máa reason. That's all. You don't toy with people. Human life. Karimo toyed with Mohbad gidi gan, and Wunmi let her because they had an ulterior motive. Wunmi máa tọ́ Mohbad jẹ́ pé, "Ah, ẹ̀gbọ́n mi ṣe bí nọ́ọ̀sì ni, ó máa tọ́jú ẹ̀ náà, bá a gbọ́ ti lẹ́nu ní má lélẹ̀ kó lélẹ̀." I heard one of these boys said that Wunmi has a ring, controlling ring, ring tó ẹ pé tó bá fi kan Mohbad báyìí. Mohbad said it to, I think it was that, yeah, that girl, that my sis girlfriend that said it. Pé Wunmi has a ring. Mohbad told her that Wunmi has a ring. Tó bá ti fi kan òun báyìí, òun get around.
Oh, I think that must be Oruka, do as I say.
Do as I want.
Do as I say.
Not from the chicken. Mohbad náà kì í ṣẹran rírọ̀ náà. Wunmi went extra miles to make sure she got him. And this Karimo, she traveled all the way to come and settle into Nigeria to follow through all the pre-planned agenda. Okay o, wọ́n ní pé ìgbà tí Mohbad gan wà ní UK pẹ̀lú Ìyábọ̀ Òjó, Fáládé lọ́ọ̀yà ó ti ń pe Mohbad lórí fún pé ìgbà wo ló ń bọ̀ kó wá mú Wùmí lọ registry. What's your business with him? How dare you? Meaning that the lawyer himself knows that this is the plan for him. Why will he be you encouraging him to come home quickly to come and take Wunmi to the registry? Ìyẹn ni Karimo ti wálé jókòó lẹ̀ fún pé tábà ti dé láti registry o, a máa sáré wá sáré fi ọ̀dọ́ máa tẹ̀lé àgbẹ̀jà lẹ̀ ẹ̀jẹ̀ kí ìjà ṣẹlẹ̀ láàrin yín, wọ́n bàjá, ó lè bàjá pé lórí fóònù ẹ̀ pé ó ń tẹ̀lé obìnrin yẹn ló lè fi mú gbà, ó ń tẹ̀lé obìnrin, mo ti ká ẹ̀ kíní kan, inú bí mi o, inú bí mi o. Tó bá mọ̀ pé o ò lè ṣe pẹ̀lú ojú lásán, sáré fa balloon, fa balloon, fa balloon kó gún òun lọ bẹ́ẹ̀ mákẹ́jẹ̀ tí Inspector Ibrahim akílórúkọ ọlọ́pàá yẹn tó sọ pé òun ní lọ́wọ́ Wunmi like, and Kemi Olunloyo said it that he was stabbed. Yes, Wunmi ló stab there. And for that neck to be bent is showing deflation in the neck.
For the neck to be bent, deflation ni, deflation. Ọrùn yẹn wà deflated, and it is only a stab wound ló máa jẹ́ kí ọrùn yẹn kó sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. So it was a pre-planned, intentional thing. After they left the whole show, after they fought all the way, the driver said, òun sọ fún Wunmi pé, "Madam, that's okay, don't go inside and fight him again." Not like they were still struggling, fighting themselves and dragging themselves into the house. No. Ẹ mọ̀, the tension, if you look at it properly, ó ti subside. Tension ti subside kó tó bọ́lẹ̀ ẹnu mọ́tò. Tension ti subside. Ó ti come back. Wunmi ti come back to base. Mohbad náà ó ti padà sí base. So they were not hyper, like ìjà, kò sí any struggles. Okay, now at that time, well, they did not go into the house together. Mohbad ló kọ́kọ́ wọlé lọ. And Wunmi had enough time to still communicate with the driver to say, "Okay, mo ti gbọ́." Driver was able to tell her, "Madam, when you get inside, don't go and fight your guy again o." And she even responded and said, "Ah, that one, when he gets inside, will be crying like a baby." If she's not back to base, if the I mean, if she shall not balance herself emotionally, she will not be able to have that conversation with the driver. So it was not like ìgbóná tó ṣì ń gbé bọ̀ yẹn, òun náà tún fi gbọ́lé lọ. Ẹ mọ̀, atẹ́gùn ti fẹ́lẹ̀.
No,
ó ti calm down.
You cannot be too sure. You cannot.
Ma, sir, there is a point I'm making. I am trying to say Wunmi cannot prove that it was done out of anger or out of defense.
No.
She can't prove it to anybody that way. I know what I'm saying. Because there was an issue within the place. There was àwọn èèyàn wọlé wá, driver yẹn wọlé wá, bá sọ̀rọ̀. Oníkálukú wọn lọ lọ́tọ̀ọ̀tọ̀ for a while. So kò lè wá sọ pé àṣìṣe ni báwọn èèyàn ṣe ń pariwo lórí social media pé kó wá sọ pé àṣìṣe kò lè ní ẹ̀yìn òun ṣe àṣìṣe. I know what I'm saying. This is because this thing has been pre-planned. Irú Karimo yẹn ti máa ṣẹ́jú sí pé, ah, lọ́ba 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 kó tún lọ tọ́, lọ́ba kó tún lọ tọ́ jọ, lọ́ba kó tún lọ tọ́, because Karimo was in the house and she came for a mission. She borrowed 20,000 to come for this transaction and it must be accomplished. So irú àwọn nǹkan tó yẹ kó ti place ìwé nìyẹn. You cannot come to claim to me, because my head is intact, I have my six senses working, can't come and tell me that she attacked Mohbad because she wanted to defend herself or because she was provoked. There was no provocation. The driver said when Mohbad was going, he was going in a sober way. Pé àánú Mohbad ṣe òun gan bó ṣe ń wọlé lọ. Pé wọ́n gba ìyàwó òun lè ṣe orúkọ báyìí fóun kó òun gbà pé this boy gentle. He was going in a gentle way. Irú èèyàn tó wọlé lọ in a gentle way yẹn kò ní jẹ́ òun ló máa tún lọ tọ́ Wùmí. Kò dẹ́ ṣe Wùmí tó ara ẹ̀ gan ti balẹ̀ ló máa tún dédé lọ. Àwọn instigators tó ti wà ńlẹ̀ wọ́n wò pé à ó yá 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 na strike am, strike am, make we complete this transaction. Àwọn yẹn lọ instigate Wùmí kó parí iṣẹ́. Karimo, you did it. You instigated your sister to finish up her husband so that you can get your share. You know what I'm saying? That's why tí Yorùbá fi sọ pé ìyàwó gidi àbí kinní kan ṣe fẹ́, àna burúkú ni ò ṣe fẹ́. You knew your intention, reason why you came to the house. Because ó ti pẹ́ tẹ́tí plan ẹ̀. Ó ti fojú calculate owó yẹn. Owó Mohbad tí Sam Jojo sọ ń sè pé wọ́n transfer sẹ́nìkan náà ní America. Owó ẹ̀ ló wà náà, Karimo. And those are the things you don't want to return. Nígbà ìyẹn màá kọ́kọ́ jẹ̀ yẹn mọ́lẹ̀, àjẹmọ́lẹ̀, màá tún gbà mí again lọ́wọ́ Wùmí. Ó fẹ́ bragado àbúrò ẹ̀ gbà àṣẹ̀gbọ́n. Ìwọ tó lè bragado àbúrò ẹ̀ tó wà nílé ọkọ tó lè máa gbá etí ẹ̀. Of course, ó lè command ẹ̀. So nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé àwọn alágbára tó wà lẹ́yìn àbúrò ẹ̀, àwọn yẹn gan fẹ́ jagbà lọ́wọ́ àbúrò ẹ̀. Pé last last wọ́n máa finish àbúrò ẹ̀ kúrò bẹ́ẹ̀ ni. Tó máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Tó máa kó RIP lé lórí. So that's the plan. Everybody has their own ulterior plans here and there lórí owó Mohbad. Bàbá Mohbad sọ Ó ní pé ikú owó lọmọ òun kú. Can we all see that this boy died because of the money? 18th Senate said it. This boy is rich. They went to assess him, his royalties online. And you know these royalties, they keep growing. You know, pé kéèyàn dá oko ni. Bí oko kòkó tẹ́ pé tẹ́ bá ti harvest ẹ̀ lọ́dún yìí, next year á tún so mí. Ẹ wá lè fẹ́ jàgbà lọ́wọ́ Naira Marley. How can you do that? And ẹ fẹ́ wá jàgbà lọ́wọ́ Naira Marley sí ẹ wá kọ́kọ́ nail Naira Marley. Naira Marley ló pa, Naira Marley ló pa. Ìyẹn ìyá Black Bonnet. Before she came out to say Naira Marley ló pa, she first started with Ọba, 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 Ọba Elegushi, Saheed Elegushi. She mentioned him. Later she came back, ṣáná sí loud, ó wá change ẹ̀ pé Naira Marley ni. Cancel Naira Marley, cancel Naira Marley. Òun gan ó ti ní percentage tóun náà máa gbà. Ìyábọ̀ eléyìí tó ti wà lọ́wọ́ ẹ̀, òun àti Paul kò lè release ẹ̀ fún Wùnmí. Ara agreement tó fẹ́ ṣe nìyẹn. Láti ìgbà tí Mohbad kú, Ìyábọ̀ ò lè lọ sí Ìkòròdú pé à bàbá o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, but ó lè lọ jókòó, ó lè lọ dúró sẹ́gbẹ̀ẹ́ pósí, kó máa rèdí, kó máa rẹ́rìn, eyín ẹ̀ bí eyín Pinocchio, kó máa rẹ́rìn pé ẹ òun fẹ́ ra pósí fọ́mọ òun. You see these wicked people. Wọ́n á sọ lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, "Allow me to mourn my loss." Àti ilé ẹjọ́ náà, I wish pé òun gangan kọ́ ló instigate iná yẹn pé kó tiẹ̀ lè fi kó lè fi
Fake ni, to get public sympathy ni, fake ni.
Ó lè jẹ́ kó fẹ́ fi gain insurance lọ́wọ́ àwọn insurance company.
Iná tó jó tí ò jó flower, not be juju be that.
Yes.
Ṣé flower ti wọ bulletproof ni àbó ti wọ fireproof? Àwùjọ tiẹ̀ ló máa ti di Yomi máa ní ṣe bá actress náà ló náà.
Iná yẹn ò fake.
Karimo finished the job. She did her part and she was chopped by Wunmi. Ìgbà tí Wunmi stab Mohbad, everywhere ẹ̀jẹ̀, wọ́n pàṣẹ fún Abọ́sẹ̀dé Alámàlà. Ó yá, bàbá àmàlà alẹ́ kó lọ́ máa fọ́ dúbẹ̀. Yes ma, yes ma ló ń tọ̀ sára tó sáré lọ fọ̀. Ó bẹ̀rẹ̀ sí í ṣe CPR. CPR tó ṣe yẹn ní wọ́n ní tó bá dàbí ní pé in case CCTV bá wà bẹ́ẹ̀ o, tó bá rí mi o, maybe o, in case tó bá rí mi o, wọ́n lè mọ̀ pé as a health care tí mo jẹ́, mo padà ṣe nǹkan tó yẹ kí n ṣe as first aid, kí n má ṣe CPR. Wùmí sọ ní pé there was a nurse overnight that was doing press up. Karimo, you were the nurse overnight. And when you went to Daddy Freeze, you told Daddy Freeze you were a nurse, and you are not a nurse, you know. You are not a registered nurse, you know, irọ́ ló ń pa. Tó bá yẹ pé nurse ni ẹ, ò ní máa fò from one county to another. Kíákíá ló ti sáré wà tó padà sí US tó ti relocate. Kí ló dé tó fi ń sá kiri? Because ojú ayé ní CPR tó ṣe yẹn. Àwọn oògùn tó fún gbogbo eléyìí tí mi ò, I'm not into healthcare, but people on this platform have been saying everything you did, you did them wrongly, you gave him bogus overdose, everything tí àwọn pathologists rí, they were like excessive dosage, and you did those things intentionally because you wanted your time to come in that house so that you can perform your own enterprise, and you did it. Kó wá dàbẹ́ ni pé lábẹ́ CCTV, yes, you were seen doing CPR, and they don't know the content of the injection you were giving him. You came prepared with all of those injections because those injections, they were not sold in Nigeria markets. They were not easily found in the chemist. And eventually, the nurse ìgbére tẹ́ ẹ padà gbé wá, ìyá ẹ̀ pariwo, ó ní paracetamol àti anti-tetanus lọ́mọ mi fún. The so-called Mohbad was Adura that pretended. And that one collected paracetamol and anti-tetanus. And after which, Adura bẹ̀rẹ̀ sí ṣe Nollywood acting inú ilé de Ìyábọ̀ títí tí ẹ̀ máa fi wá fún ní role. Ìyẹn ní òkè ẹ lọ bá mi mú antidote wá ní chemist. And before they came back from the pharmacy, wọ́n ti lọ gbé original gọ́gọ́gọ́ Mohbad tó pa sínú ilé, wọ́n ti gbé síta. Àdúrà ti sá pamọ́ sí kọ́nà kan because the nurse said she didn't see Àdúrà until when she got To the hospital, òun náà ṣe wá rí Àdúrà mẹ́. Àdúrà ti lọ, ó ti lọ sàpamọ́ síbi kan. Àdúrà said it with his mouth ní ìgbà tó bá lóun rí Mohbad ní 12 noon ìjọ Monday, ẹni yẹn purọ́. And Spending, you still standing on irọ́ tó ń pa kó o rí Mohbad. Ó sọ pé ọwọ́ ìdòmí kíní kan kíní kan. Wà kú sípò ìkà tó wà, Spending, wà kú síbẹ̀. So the truth is out, everybody know now. Gbogbo nǹkan tó dàbẹ̀ pé ẹ̀ ń ṣókùnkùn, àti rí everything, àti zoom in, àti rí gbogbo ẹ̀, a rí reaction everybody yín bó ṣe instigate Wùmí kó lọ bá kó lọ dájà lẹ̀ so that wàá lè tètè fa abẹ́rẹ́ yọ, abẹ́rẹ́ tó ti dì máa pò wá láti UK, US tó ti ń bọ̀. Kò sábẹ́rẹ́ yẹn Nàìjíríà, wọn tarú ẹ̀ bẹ́ẹ̀. You did everything because you wanted your mindset. Your mindset is to get your share, and that is the mindset of some people who are joining Justice for Mohbad. Any politician you find in our midst now is for them to get promotion in their politics, to get appointment, to get. Ọba o, Elégùṣì, àti lọ, àti dé o, àti jẹ́ṣẹ́ tẹ ẹ̀rọ wa o, ẹ promote èmi náà, jẹ́ kí èmi náà jẹ́ councillor mi báyìí. Lagata busted, òun náà fẹ́ jẹ́ councillor báyìí.
God bless you. Iṣẹ́ tí wọ́n ń jẹ́ kiri nìyẹn.
But God expose them by himself.
Amen. Iṣẹ́ tí wọ́n ń jẹ́ kiri nìyẹn. God bless you.
But the woman kan wá sórí platform kan, I think it's on Vengeance, tó sọ pé I was at the coroner, thank God at least tá a bá jẹ ẹ̀bà àṣà jẹ̀bà. That was her conclusion. In essence, she was saying that.
That person should be very careful. Next time, she will not get away with that rubbish talk. That is it.
Since she was actually at the coroner, she came to explain everything, and she said that at least they can nail the nurse. They can nail, since they nail the nurse, it's okay. We can take it like that. We are not taking rubbish.
What rubbish okay? What is okay about the nurse? When we are started it wasn't the nurse that buy Mohbad. So what is okay?
Is it the nurse that buy Mohbad? Is it not Karimo tó lọ gbé oògùn wá láti Amẹ́ríkà tó wá gun ní overdose? Oògùn tó ń lò fáwọn palliative, àwọn tó ń pass on, tó ń pass on to glory, tó wá rọ fún ọmọ lọ́mọ, tó jẹ́ kí ẹ̀mí ẹ̀ kó bẹ́ jáde. And that is the reason why the pathologist was saying he died slowly. They didn't have the mind to save him. They had the mind to bring him to that situation of vulnerability. They needed him to be like that until we pass on in their presence. They are witches and wizards. Ó wá kú tán pátápátá. Èèyàn kan wá ń gbọ́ Wùmí tó sọ pé dìde, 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 dìde. Ṣé Wùmí fẹ́ kó dìde ni kò ṣe tètè gbé pé ambulance àbí kó lọ bá driver níta pé driver wá bá mi gbọ́ ọkọ mi lọ, mo ti mistakenly gún ọ. Oh, mistakenly gún. Don't come tomorrow and tell me or any judge in the federal or maybe any court outside Nigeria tí case ṣì ń padà lọ pé you did it by mistake. You didn't do it by anybody preaching pé Wùmí ṣe kíní by mistake. Ogun máa pa ẹni yẹn dànù ní tirantiran. Pre-planned. There's no two words about it. That is the essence of collecting 20,000 àjọ. Ah, good investment o. Bàbá mi wá pè mí padà ní France.
$20,000. $20,000.
Ẹ
Imagine.
Èèyàn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì lamẹ́ríkà kò ní fiṣẹ́ ẹlẹ́ fóṣù 2. Ó wá máa pariwo, "You bloody civilian." Ìjọ wo ni mo lọ pàdé ẹ̀ lórí platform tẹ́nítì kàǹgbà ẹ̀ tí mo challenge ẹ̀, tí mo ní justice is to bring you under handcuff. Justice for Mohbad is to bring you under handcuff, get you arrested, put you behind bars. Because you know what you have done. You're a criminal, professional one. Bàbá ẹ̀ sọ fún ẹ pé go back, I know what you are up to. I'm your father, I know you. Mo mọ iṣẹ́ tí wà àtàbúrò ẹ̀ tẹ́tí fẹ́ ṣe. Go back. Oní rárá, o ò ní gbọ́ eléyìí o. Ah, tí mo ti yá owó, ah, a gbọ́dọ̀ parí iṣẹ́ eléyìí o kí n lè rí gain tèmi bẹ́ẹ̀. Ibo iṣẹ́ wo ló ṣe tó ń fi mọ́tò ránṣẹ́ sí Nàìjíríà tó di car dealer? Because they are doing what? They are trading on the boy's wealth.
Chipping in money, pushing money here and there. The same thing this Wunmi is doing on Temi platform. Ó sọ pé òun ṣe gold 300 million àbí èlò là ń gbọ́ tó move ní orí platform, Temi platform bẹ́ẹ̀. They are evil. Ọmọ kéékèèké, wọ́n fẹ́ dolówó, wọ́n fẹ́ dolówó, wọ́n fẹ́ dọlọ́rọ̀ overnight. Nígbà tó yẹ kí n máa jọ ọ̀rọ̀, ìgbà tó yẹ kí n máa jọ ọ̀rọ̀ nísìn. Look at her, look at that stinking maggot tó wọ scarf dúdú sórí, bó máa fẹ́ jọ ọ̀rọ̀ nísìn, ó jẹ́ kí n jọ ọ̀rọ̀. Ẹ àwọn méjèèjì wọ́n ti imagine, wọ́n ti wà ní elusive position pé ah, wọ́n ti imagine pé hey, ah, tá a bá parí Mohbad báyìí, ah, a máa dolówó gan-an ni, ah, a máa rò pé ah, mo mẹ́kọ̀ọ́ mi wá láti Amẹ́ríkà ni, ah, Wùmí màá sáré. And that is the reason why this girl, this Karimo said, òun sọ fún Wùmí pé yes, Wùmí o, wá lọ bí ọmọ ẹ sí Amẹ́ríkà, kò gbọ́ àbí something like that. Wọ́n pé Wùmí ò sọ fún òun pé òun ní oyún gbà yẹn, pé ká ló sọ fún òun pé òun ní oyún nígbà yẹn ni wọ́n á ní kókó wá lọ bí sí Amẹ́ríkà. Gbà tó gbé dé embassy l'Ékòó tí wọ́n bounce padà ní regret yẹn jábọ́ lẹ́nu ẹ̀. All planned, but she didn't finish checking all the list. Ibi tí agbára Ọlọ́run wà fún everybody wà nìyẹn. She didn't check all the list. Ibẹ̀ wá ti lọ. And if you want to understand why this girl is so anxious, why she's so agitated about this justice for Mohbad, why tẹ́ pé tí wàhálà tí ẹ̀gbọ́n pọ̀ ju Wùmí tó pààyàn lọ. Ẹ mọ̀ pé ọgbẹ́ ẹ̀ wà bẹ́ẹ̀, òun gángan ní nurse Fúnmi. Táwọn ọlọ́pàá pariwo nígbà yẹn. Mohbad does not have any private nurse anywhere than this one Karimo that is always through WhatsApp video. And she said it on freeze. Yes, I will tell him, don't take this one, take this one, don't take this one. She's the nurse for me. That is the private nurse. The wine. Justice is to arrest Karimo. Why tí useless Shotobi kò ṣe insist pé kí wọ́n lọ fa Karimo wá tí ò ṣe wá nínú gbogbo àwọn tó ń fún ní lẹ́tà pé kó wá? This idiot nìkan ni ò wá sí coroner. And the judge cannot say, okay, we are going to send the copy of this invitation to the American embassy and ask this girl to come. Because ọwọ́ ìjọba ó wà nínú ikú Mohbad. Àwọn Elégùṣì, àwọn ló wà lẹ́yìn Wùmí. Ẹ ṣáà rọra ka ilé sí wọn létí ní ọjọ́ coroner pé this is your judgment. Wọ́n wọ bàtà sórí, wọ́n fi fìlà dédì. Àwọn mad people wọ́n láwọn ṣe
God bless you, bless you.
judgment.
Thank you so much. God bless you. God will not fail us. You are welcome, General Ishak. Gladiator, Daughter of Zion, you said you wanted to say something before Gladiator Super Badigo. You wanna add? Okay, go on.
Ṣé ẹ kú àtàárọ̀? Nǹkan tí mo fẹ́ sọ, most of it ni woman yìí náà ti sọ. Ni pé ṣe rí gbogbo nǹkan incident tó ṣẹlẹ̀ yẹn, plan work ni. Wọ́n ti ń plan kìíní yẹn tipẹ́tipẹ́. Ọjọ́ tí Karimo ti gbọ́ pé celebrity ni Mohbad, àtìgbà yẹn ló dàpọ̀ tí ń bá Wùnmí plan. Ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ tó máa ń sọ pé òun máa advice Wùnmí pé kó ṣe báyìí, kó ṣe báyìí, pé ṣùgbọ́n kò kí ń gbọ́ ni. Ó ti pẹ́ tó ti ń plan kíní yẹn pẹ̀lú Wùnmí, bọ́ ṣẹ́ mọ̀.
Vengeance, ẹ mute. Vengeance, ẹ mute.
But later ló dàbí pé Wùmí náà wá ń gbà sí lẹ́nu. Ọdún Wùmí náà ní tiẹ̀ lọ́wọ́ o. Òun náà ti instigate gbogbo láti get rid Mo, but òun náà ń wo ọ̀nà tó máa gbé gbà. Ìyẹn ló ṣe involve sister, ìyẹn ló ṣe wá jẹ́ kí sister kó wá travel wá láti America, so láti lè wá carry plan yẹn. But meanwhile, ó tún fẹ́ kó jẹ́ pé ó tó nípa àwọn carry plan yẹn, ó fẹ́ kí Mo kó ṣe ìyàwó, kó lọ ṣe court marriage.
Ó pẹ̀lú nǹkan tó ṣe travel wá so that pé òun á lè wà bẹ́ẹ̀, kò ní sí pé bóyá sister àwọn àbí family kan ò sí bẹ́ẹ̀, ìyẹn lòun ṣe travel wá. But Ọlọ́run tó dẹ̀ máa mú wọn ni pé gbogbo plan yẹn pé bóyá court marriage yẹn kò work, àwọn tí wàá sáré kò fi iṣẹ́ mọ̀ gbígbóná ara láti tètè lọ carry mission yẹn. But Ọlọ́run tó dẹ̀ wá tún fẹ́ bá mọ́ ṣe, tí Ọlọ́run dẹ̀ sọ pé tí bàbá ò ní gbé, òun ló ní ò jẹ́ kó rí court marriage yẹn ṣe. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo bí justice ṣe dàrú, ọwọ́ Àrímọ́ ló wà bẹ́ẹ̀ o. Ẹ bá rí i pé a bá ti fẹ́ get justice kíá, a tuntun fò. Gbogbo bó ṣe máa paná ẹ̀, òun ló ń wá. Gbogbo bó ṣe máa gbọ̀nà ìbùrú láti lè fi jẹ́ pé ká má rí justice, gbogbo ẹ̀ ló ń ṣe. And ẹ má jẹ́ ká gbàgbé pé even kan ṣó tún ẹ mọ̀ bóyá wọ́n ti gbówó fún òun náà, bóyá Kàrímọ́ náà ti bẹ woman yẹn tó ti rán èèyàn kan sí. Then bígbà tí Mohbad náà kú, ẹ má gbàgbé pé òun ló lọ wá lọ́ọ̀yà fún Wùnmí, torí gbogbo tó bá pé bóyá kò ṣe pé ọwọ́ wọn wà ńbẹ̀, kí náà lọ gba lọ́ọ̀yà fún? Àwọn kọ́ lọmọ wọn kù náà, ọkọ ẹ̀ ló kú. But tó tọkọ ẹ̀ bá kú, ṣe ló yẹ kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá mò? Kò ṣe pé òun ló yẹ kó lọ sọ pé òun fẹ́ lọ gbé lọ́ọ̀yà dìde, pé òun fẹ́ mọ nǹkan tó pa òun fẹ́ mọ nǹkan tó pa ọmọ òun. Then lọ ẹ̀ Fálànà náà, gbogbo justice tó ní wọ́n give ní kìíní náà, òun náà ó wà lẹ́nu ẹ̀, òun náà pẹ̀lú, because tó bá yẹ pé bóyá òun kan fẹ́ kárí justice, nígbà tí Wùmí ti lọ bá yẹn, tó ti sọ fún pé òun fẹ́ gbà á sí lọ́ọ̀yà, ló yẹ kó nǹkan ti kó èrè pé why tó ṣe jẹ́ pé ìwọ ló fẹ́ gbé, ló fẹ́ take, ló fẹ́ gbà òun. Kí ni bàbá ọmọ wà ló ń ṣe? Kò yẹ kó gba ẹjọ́ yẹn lọ́wọ́ Wùmí, kò yẹ kó gbà rárá rárá. Tó bá tẹ̀ pé ó máa gba ẹjọ́ yẹn lọ́wọ́ Wùmí, ó yẹ kó ti kọ́kọ́ consult lọ́ọ̀yà bàbá àbí kó consult bàbá fúnra rẹ̀. Ṣùgbọ́n torí pé ìwà burúkú tó wà lọ́wọ́ wọn, òun náà ló jẹ́ kí tó wà lọ́wọ́ òun Fálànà fúnra rẹ̀.
He consult Baba. Why say dem no consult Baba?
Torí àìmọye gbogbo àwọn atrocity tóun náà ti commit lẹ́kọ̀ọ́ yẹn táwọn èèyàn mọ̀, tó kàn sọ pé òun jẹ́ pé woman right lòun.
Dem wan make Baba share money. Share property.
Àìmọye atrocity oríṣiríṣiríṣi tóun kan ti commit. Ọlọ́run kan sọ pé ti time Mohbad yìí ni gbogbo àṣírí yẹn máa tú. And tẹ bá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ Fọláṣadé, torí pé kí ni ó fẹ́ mọ sí gbogbo nǹkan tí Fọláṣadé tó ti bá VDM sọ, ìyẹn ló ṣe di pé ó wà agitated, tó jẹ́ pé gbogbo ọ̀nà ló ń wá láti fi mọ gbogbo nǹkan tó bá VDM sọ. But òun náà ó ṣe di pé ó wà agitated, tó jẹ́ pé gbogbo ọ̀nà nísìnyí àṣírí ẹ̀ ti tú. Gbogbo ṣe lọ bá Daddy Freeze ṣe interview, gbogbo nǹkan tó sọ ń bẹ̀, tá a bá play gbogbo kí ni àárín nǹkan dìmú, àwa là kọ́ bí ara sí ẹ̀yin dẹ̀ wọ́n sì gbé nǹkan tí Títí Kùsì náà tó wá play, ẹgbọ́n gbogbo yìí, nǹkan tó play bẹ́ẹ̀, gbogbo nǹkan tó sọ ń bẹ̀ yẹn. So automatically, Kàrímọ́, ó dà pé ọwọ́ ẹ̀ gangan ni Mohbad ló dákẹ́ sí, because gbogbo injection tó sọ pé nígbà tó lọ ṣe interview pẹ̀lú Daddy Freeze, tó lóun máa ń send oògùn orí ẹ̀ ògùn pé kìnnìkan kìnnìkan, òun send abẹ́rẹ́, òun send oògùn. Ẹ̀ dẹ̀ máa gbọ́ pé Kẹ́mi, kí lorúkọ Kẹ́mi tó wà ní Canada yìí, Kẹ́mi náà sọ, òun náà sọ pé Kàrímọ́ ó máa pé oògùn tán ni wọ́n lò fún wọ́n rí ní ẹ tí wọ́n rí ní ara mọ́, pé wọ́n ní oògùn yẹn kò wọ́n lè ríra ní Nàìjíríà, Amẹ́ríkà lògùn yẹn ti wá. So automatically, ẹ Kàrímọ́ ọwọ́ ò mọ́. Ìgbà tí mò ń dẹ̀ kú, ẹ rí i pé torí ẹ̀ pé ẹ pa mí sílẹ̀, má pa mí síta yẹn ló jẹ́ kí gbogbo kọ́kọ́ dákẹ́ ní mò ní ọjọ́ Monday yẹn, tó hàn filẹ̀ wá announce pé mò ń kú, láti fi lè tidy up, láti fi lè ok. Báwo ni àáfàá tún ṣe débẹ̀? Báwo ni àáfàá ṣe débẹ̀ yẹn láti lè organize, láti lè mọ, láti lè block gbogbo new post tó máa fi rí àṣírí yẹn? Nǹkan tó tà láti ṣe ní ọjọ́ Monday yẹn nìyẹn. Ìyá mò náà dẹ̀ mọ̀ sí, ó mọ̀, ó mọ̀ sí, ṣùgbọ́n èmi ò ríbi tí ìyá ti máa wà tó yẹ pé wọ́n ń pa ọmọ ẹ̀ tí kò tẹ̀ nílé sọ. Tó bá tẹ̀ pé wọ́n lo oògùn fún, kò sí bó ṣe lè rí oògùn yẹn máa wí ẹ̀. At least ó yẹ kó ti sọ̀rọ̀ síta ń sìn.
Kí ló dé tí ò ṣe sọ̀rọ̀ síta? Torí pé kí ni? Wọ́n ti rope ẹ̀, wọ́n ti rope àdúrà, òun ló jẹ́ kó lè sọ̀rọ̀. But èmi mọ̀ pé lágbára Ọlọ́run, a máa rí justice for Mohbad. Kò sí bó ṣe, kò síbi tó lè hide sí. Ọlọ́run máa tú àṣírí wọn. Àrùn Ọlọ́run dẹ̀ ti tú àṣírí wọn. So ẹ pẹ̀lú mi kò sọ̀rọ̀, ẹ ṣé.
Thank you very much. God bless you, Daughter of Zion. Can we have demand, please, before we go to our Eagle Latin Kẹ́yìn Gbalẹ̀? You are welcome, General Toyin Pipirempe. You are welcome, General Ishaq, Gladiator DJ Valentine, Gladiator Yofe, you are welcome. Demand, can we have you, please? Angel Odumare, you are welcome. The man is not there. All right, go on.
The only thing tí mo kàn fẹ́ kábọ̀ ni pé iṣẹ́ Mohbad yẹn was being done by a professional nurse. Tí any nurse bá lọ treat èèyàn lé, gbogbo syringe, needle and everything tó bá lò, ó máa kó kú bẹ́ẹ̀ ni, àkì í filẹ̀ síbẹ̀. Nurse lèmi náà, àkì í filẹ̀. As a professional nurse, ọ̀tọ̀ ní injection tí wọ́n fún Mohbad. Wọ́n mọ̀ pé ọlọ́pàá máa wá. Nǹkan tí wọ́n fẹ́ kí ọlọ́pàá rí ni wọ́n kó lẹ̀ síbẹ̀ fọlọ́pàá yẹn. Àti anti-tetanus yẹn, ìyẹn náà fẹ́ kọ́ ọlọ́pàá rí. Ọ̀tọ̀ ní nǹkan tó ń. Now, toxicology ò ever sọ fún wa pé ọ̀wọ́n rí anti-tetanus lára Mohbad. Tó bá jẹ́ pé wọ́n fún láti tetanus náà, kí toxicology rí yẹn, kó dẹ̀ rí paracetamol. So definitely, nǹkan tó fẹ́ kọ́ ọlọ́pàá rí ńlẹ̀ náà kó lẹ̀ ṣe ọlọ́pàá rí, and there is all possibility alleged kó jẹ́ pé Kàrímọ́ ló ṣe iṣẹ́ yẹn, because it's a perfect job, it's a perfect professional nurse job ní iṣẹ́ tí wọ́n ṣe sí ibẹ̀ yẹn. So that is that about that. Then àwọn ọlọ́pàá compromise because wọ́n ṣe investigation wọn bó ṣe yẹ kán ṣe, but I will not be blaming the police too much because order from the above lọ́lọ́pàá máa ń follow. And Sanwó-Olú, who is the first citizen of the state, the governor of the state, jáde, ó sọ fún wa on internet lójú gbogbo ayé pé Mohbad nìkan kọ́ ni the first person tó bá kọ́kọ́ kú lẹ́kọ̀ọ́.
God bless you.
Sanwó-Olú dẹ̀ tún jáde, ó tún sọ fún the whole world pé specimen Mohbad, pé US ló ń gbé lọ, specimen ló sí US.
Kò dẹ̀ lọ anywhere.
So ọwọ́ Sanwó-Olú wà nínú ikú Mohbad, ọwọ́ cabal wà involved, ọwọ́ cabal wà involved nínú ikú tó pa Mohbad. Ìyábọ̀ Òjó is part of them. Ó yẹ kí wọ́n arrest Ìyábọ̀ Òjó, kí Ìyábọ̀ Òjó náà sọ fún wa nǹkan tó mọ̀ nípa ikú boy yẹn, kó sọ fún wa nǹkan tí Wùmí sọ fún un, kó sọ fún wa reason tí narrative ẹ̀ fi change from Naira Marley. Ó ní láti explain yẹn fún wa. Now, Ìyábọ̀ Òjó tún ní láti sọ fún wa the reason tó fi sáré lọ ṣe private meeting pẹ̀lú Very Dark Man nígbà tí Very Dark Man bẹ̀rẹ̀ sí ṣe interview, because òun àti Very Dark Man ò kì í ṣọ̀rẹ́, they are not in talking time. Kí ni reason tó fi invite? Ó dà ló invite bọ̀bọ̀ yẹn. Kí ni reason tó fi invite yẹ for a private meeting? One. Two, iná jó ṣọ́ọ̀bù Ìyábọ̀ Òjó, agreed. Ìyábọ̀ Òjó ni wọ́n ti ń kọ threat letter sóhun kó tó di pé ṣọ́ọ̀bù ń tún jó. Iná tó jó ṣọ́ọ̀bù Ìyábọ̀ Òjó, wọ́n fẹ́ fi set Very Dark Man up ni, because wọ́n ti rí bó ti tọwọ́ bọ̀ case yẹn, wọ́n ti rí pé the guy is moving close to the real thing tó ṣẹlẹ̀ and they want to silence him. Ká ní Dark Man ò tètè jáde kó jẹ́ ká mọ̀ pé òun ní private meeting pẹ̀lú Ìyábọ̀ Òjó ni, because ó ní Dark Man pé at the end of the day, òun náà bá shift ẹ̀ lé lórí bóun ló instigate àwọn èèyàn. Ìyábọ̀ Òjó mọ nǹkan tó ń ṣe. Ìdí màdàrú ní Ìyábọ̀ ti ń jẹ láti ilé ayé ẹ̀. Kò ní ẹni, you can never see her. And gbogbo wọn, àti Elégùṣì àti Sanwó-Olú àti Ìyábọ̀ Òjó, ọmọ Tinubu jọ ní gbogbo wọn di àyìndí kábà. Iṣẹ́ tí gbogbo wọn jọ ń ṣe nìyẹn. So they knows. And bí n pé Wùmí náà ń ṣiṣẹ́ fún wọn, because Ìyábọ̀ Òjó náà máa ń rọ́ Wùmí iṣẹ́ sí wọn, because ọba tó sọ pé òun bá Wùmí sùn, báwo ló ṣe mọ Wùmí, bó ló ti pàdé ẹ̀?
Iṣẹ́ ló pa wọ́n pọ̀ tó fi kọ́ bẹ̀rẹ̀ sí ní pa. So ọ̀rọ̀ cabal ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wùmí ló pa Mohbad, right, but ọ̀rọ̀ cabal lọ̀rọ̀ tó wà nílẹ̀. They have to cover her. Rub my back, I rub your back lọ́ fi ń ṣe. But tí Sanwó-Olú bá kúrò ní gómìnà, ó yẹ kó ṣe arrest ẹ̀ lórí case Mohbad yìí because he is deeply involved. Anytime táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn, òun ló máa ń block wọn tí ó kì í jẹ́ ká ní justice. If not for Sanwó-Olú, àti rí justice tá ń wáyé. Òun ló block justice yẹn, and I know they will be looking for every means láti fi mú black dark man ní ìsìn, torí ẹ̀rí Ìyábọ̀ Òjó ṣe sọ pé àwọn kan jó ṣọ́ọ̀bù wọn ṣe kíní kan, ó lè sọ lọ́sí fúnra ẹ̀. Ìyábọ̀ Òjó is very dubious. She is a daughter of Jezebel. So wọn ò lè máa fi dúdú pé funfun fún wa kọ́rò pa àmọ́ àwa mọ̀. So kò sí nǹkan kan tí anybody lè fi anybody ṣe, akọ̀jọ́ ń tọ́ra wa ni. But this will be a lesson to Nigerian youth. Má dúró di anybody pé anybody gbà tí anybody bá pa ẹ́. Kádìbọ̀ Mohbad náà jẹ́ hard guy ni. Ìgbà tí Naira mẹ́yẹ tí wọ́n ti ń fìbọn lé kiri everything lọ, ẹ̀kọ́ náà ti lọ get ìbọn. Anybody tó bá ríra wọn kọ́kọ́ kọ́kọ́. Anybody tó bá lè pa anybody ní kó pa anybody. Don't wait until anybody just waste your life for anything. That is just it. But ohun tí mo mọ̀ ni pé Sanwó-Olú is deeply involved in this case la ṣe tí ì rí justice yẹn till today. That's my submission.
Thank you very much, Gladiator Diman, for the wonderful one. God bless you. Can we quickly move to Gladiator Ogeofe before we go to General Ishak? Ogeofe, are you there? Okay. Can we have General Ishak, please? General Ishak, are you there?
Yeah, General. I salute all comrades, all gladiators, all generals, all commenters, all secret watchers, home and abroad. May God bless you all abundantly. May God protect you and grant your heart desire. Let me start from what Karimo has been doing or is doing. It's something that the family has been doing for years. To intimidate, to suppress, to dominate. So if Wunmi did it to Mohbad, why won't Karimo do it to Ya Mohbad, Abosede, Adura, and the rest? The manipulation of Wunmi, how is it different from the manipulation of Karimo? Ìyàtọ̀ dànù Ṣèkínà àti Karimo. From the way táwọn ọmọ tí bàbá Mohbad raise. First of all, let me recognize Madam Superb with the superb analysis and Baba Dima. Because that's when I joined. I was moved by their submission. If Wunmi could do it, manipulate well from inside, why Karimo come from outside to clean up? You can see the way Karimo was talking to Abosede, Iya Mohbad, and Blessing. As a Lord, Blessing, gbogbo family yín yẹn, talk to them and you look at their own reaction. Who is more aggressive? Who is domineering? Who is manipulating? Who is restless? Ìgbà tí Mohbad fẹ́ wọlé, báwo náà ló ṣe wọlé? Tí dírẹ́fà ní bye bye, ọ̀gá, dírẹ́fà ò mọ̀ pé òun juwọ́ sí ni, ó dìgbére. Báwo ni ìyàwó ṣe wọlé? This one wey go dey cry. The only person that does not cry in Aloba's family is Aloba. Some cry out of their upbringing. Some cry when they are manipulated. Ẹ fún ẹ ju 50,000 lásán sí ìyá Mohbad nísìn, ẹ wo bí ó ṣe sọkún. Ẹ máa rí, ẹ máa gbé koro, ẹ máa gbé garawa síwájú ìyá Mohbad ní pẹ̀lú ẹkún àbòsí. Kò sọ́pọlọ to process things, to even know who this person that I'm relating with, is he a friend or an enemy? Ibi tó wà lẹ́ni tí ìyá Mohbad jókòó sí lẹ́ni, tó mọ̀ bọ́wọ́ ọ̀tá ló ń wà bọ́wọ́ rẹ̀. Ẹ bá ẹ gbé bàbá Mohbad, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ King White o. Àtẹnujẹ náà ni Mohbad tó kú mọ̀ pé yàn ká dúró fún un nínú ẹbí. Ó mọ̀ Mohbad mọ ẹni tó lè dúró fún un tó jẹ́ pé stand there yàtọ̀ on all issues. Nígbà tí Mohbad was narrating the issue of property, nígbà tó wá bá mi, èmi yà sọ pé mi ò mọ̀ ní tèmi ṣe bó pẹ̀lú ẹ̀. Ó ní ṣe bí lọ́mọ mi ti sọ fún ẹ̀ ń sìn, ó ní kò sí property kankan lọ́wọ́ wọn, wàhálà Jòsí ti pọ̀ jù. It was only Jòsí standing there. Ó ti rí signal, ó ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Ìyá Mohbad ńkọ́? Kódà tó bá ti délé tán ro sẹ̀mó fún un, Mohbad jókòó, tó bá tẹ̀ sí fa bọ́ọ̀dì sínú ẹ̀, ó ti tán. Níta ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó máa rò kalẹ̀ ní gbogbo tí ò yẹ kí ó ní. We naked everything. Kí ló yàtọ̀ nínú tó ń sọ? Kódà ó sọ wípé ó sọ ẹni tó bá débi wípé ìyá Prime Boy bàbá ń bá sùn. Ìyá Mohbad rojọ́ débẹ̀, ó ní girlfriend bàbá ni, pé bàbá ń bá ìyá Prime Boy sùn ni bàbá fi ní kí Prime Boy yá máa sá lọ, máa sá lọ, máa sá lọ. Ẹgbẹ́ mentality. Nígbà tí ìyàwó náà máa rojọ́, kí ló sọ? Bàbá ń gbé girlfriend wá. Ta ló provide the background? Ta ló provide the foundation for Wunmi to lie on? Wunmi now built on it. Ìyá lọ́ládé o, wọ́n kàn ń purọ́ fún mi ni. Wọ́n wá sọ pé ìlú kan náà làwọn ti jọ wá. Irọ́ ni, irọ́ náà pa fún wọn. Girlfriend díẹ̀ ni. Ẹ wọ́pọlọ ẹni tó ń pọmọ lọ́wọ́ ẹ̀ tó tún rí girlfriend. Ìyá Prime Boy girlfriend ni. Gbogbo ẹni tó bá ti rùn mọ́ lọ́ba, girlfriend ni. Ẹ bá dẹ̀ fún ní 50,000 nísìnyí, ó lè sun ẹkún látàárọ̀ dilẹ̀ sùn. Wọ́n ti ń gbé mi lọ sí hospital, hospital mo tó ń padà sí nísìnyí, mo tó ń padà sí. Kàrímọ́ ti rí wọn. And that is why I've been saying from day one, professionals were deployed. And when people were saying, "Ẹ bàbá, bàbá yìí that," kí ni ó yẹ kí bàbá ṣe ní Tuesday tó débẹ̀ tó bá lọ́ọ̀yà ń bẹ̀, a professional? Kí ni bàbá máa ṣe ní Tuesday tó débẹ̀ tó ti bá manager, tó ti bá over 100 people nú ẹ̀? So those of them that were in the house as at that time did not know what to do. It was only Baba that they have asked to go back to, tí Darosha ti take charge and has asked the man to go back. Para Mohbad ti yá. By that, you have taken over, you have taken responsibility for whatever will happen. Ah, bóyá your excuse will be that mi ì fẹ́ kí bàbá kán má fi ilẹ̀ jù, I will take charge and I will now go back and know how to present things. You've taken charge. But when the man now came, what happened? Everybody abdicated their responsibility. Wọn wàá mọ̀ ṣe mọ́. Alọ́ba wa ló di master náà fẹ́ kó assume position of master at that point in time. And people were saying wọn mọ role táwọn kan play. Bọ́rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ṣe rò pé ó rújú tó, ó clean ìbàjẹ́ lójú gbogbo àwọn aráyé. Bẹ́ẹ̀ sábọ̀dù ṣe lóun close mọ́ Ìyábọ̀ tó, kí ló sọ? Ó ní, "Ah, èmi ò wá mọ reason o tí Ìyábọ̀ fi support òun gan." Ó mọ̀ pé it's not just kò ṣeé gbọ́ létí bó ṣe close tó, bó ṣe lè wù pé, ah, ẹ̀yìn táwọn àwọn tá à ń jẹ náà ní tá a jọ lẹ̀ pọ̀. Òun gan sọ jáde pé àárín yẹn ò yé òun, àárín yẹn ṣókùnkùn. That is not clear. There must be a motive, there must be an interest. It's not out of way we are fighting, they want to cheat any. Baba has no capacity to cheat as at that time. If you are looking at Naira Marley or Sam Larry, they were not in the country as at that time. That very day, they were not around. They were not in the picture. They couldn't have overpowered. They couldn't have overpowered over 100 people that were in the house. There was no how the lawyers that was present, the police will be involved. There's no how Sam Larry or whoever will be there.
So, what is the issue? Who was being cheated at that point in time that made you to rush to a lawyer? Who was being cheated? If is it Falana that will come and investigate? It's the police. If there was any pressure on the family as at that time, is to ensure that the police do the needful. Why rushing to the lawyer? As if the place case be investigated, a case has not been investigated, you are rushing to a lawyer, and as a lawyer. It means somebody has sensed trouble ahead. So before investigation even kicks off, we need a lawyer that will do some things to save the day.
God bless you.
And that is why Coroner was proposed. And Coroner was another diversion. The coroner itself was another diversion. Police will say, ah, everybody akúkú lọ sọ tẹnu ẹ̀ ń coroner. Police relax. Coroner was saying, police is also coming here. How far with police investigation? Ọwọ́ ò ti wọ́wọ́. It was another diversion. Somebody who knew what happened at home. Ọ̀rọ̀ wo ló tún kù kẹ́ anybody tó wá sọ? Will it take more than the people in the house to come and tell us what kpai Mohbad? Coroner tẹ divert wa lọ. We know, and we know that gbogbo ntẹ́ gbé wá ibẹ̀ náà ló máa ti wà expose. Torí from the onset we knew it was a diversion, and thank God we embrace it. Kò síbi tẹ́ ẹ fẹ́ lọ tá a bá yín embrace it. So don't think we do not understand the language from day one and from what the governor said. So òótọ́ ni now. Ṣé Mohbad ló máa kọ́kọ́ kú lẹ́kọ̀ọ́? Ṣé Fúnṣọ́ Williams ò kú ni? Àìmọye èèyàn tó ti kú lẹ́kọ̀ọ́ lóòótọ́, kò parọ́. Governor kọ́ àwọn parọ́. Àìmọye èèyàn tó ti kú. Ẹ̀wọ̀n máa ń pariwo justice ní Èkó, ní Èkó lèèyàn ti ń gba justice. It is what we give to you that you must take as justice. And just like somebody said, the governor is also telling you, má kú o, má jẹ́ kán pa ẹ́ o, tó o bá fi ní protect ara ẹ o, torí tó o bá ti kú lẹ́kọ̀ọ́, ìwọ nìkan ló máa kọ́kọ́ kú ni tó máa fẹ́ wá dà wá láàmú. So it's also a message. Má kú o, má jẹ́ kéèyàn kan ó pa ọ́ o. Whatever you need to protect your life, protect it, protect your life o. That's what the governor is telling you. Then tó bá understand it. And another funny thing about this thing, ọlọ́pàá ní somebody bled profusely but did not trace the blood, evidence of what happened or the blood in the house. Between the syringe that ọlọ́pàá took and the blood, èwo ló yẹ kó attack, ló yẹ kó get attention ọlọ́pàá?
Àbí o, God bless you. Bled profusely. Ẹ jẹ́ Wà tó lọ.
And the syringe.
Ah, ọ̀gá o.
Èwo ló yẹ kó get attention ọlọ́pàá? Which one should? Èwo ló yẹ kó take get attention ọlọ́pàá? But because Nigerians think, oh, the police know that we know now. The police know that we know now. It's not as if they know that even these Nigerians be like say these our people don wise well well o. Ah, they know that we know. And you see the way they planted it. Iya Mohbad could also clean the blood, but the syringe was never touched. Ìgbà tó ọlọ́pàá wá dé, syringe ṣì wà ńbẹ̀, giving an impression that nothing was touched in the house. All the exhibits were kept intact.
After 9 days. After 9 days. E no be juju be that.
Syringe wà lẹ́ẹ̀mbẹ́ ibi tá keep ẹ̀ sí, ṣùgbọ́n ẹ̀jẹ̀ wọ́n ti fọ̀. Ìyá Mohbad, aṣọ nìkan ló máa ń fọ̀, wọn ìgbálẹ̀ ilé ń tiwọn.
Wọ́n fọ ẹ̀jẹ̀, wọn rí syringe dànù. Wọ́n fọ ẹ̀jẹ̀, wọn rí dá syringe nù. Ah!
Wọn gbálẹ̀ ẹnu ilé yẹn tó pàfi wá.
Ẹja. Oh God of mercy.
Wùmí like ọkọ ẹ̀ débi wípé ó preserve evidence débi pé syringe yẹn má tọ́ ọ̀jẹ̀, ó pàlélé ni. Àwọn tó lè jí airpod, tí wọ́n lè jí shoe, tí wọ́n lè jí shirt Mohbad, àwọn gan-an tí wọ́n bá ti débi airpod, tí wọ́n bá ti débi syringe yẹn báyìí, wọ́n sáko ẹ̀ ni pé wọ́n tape ẹ̀ round ni. Nobody should touch this area. Evidence rèé. And Touch that evidence, they preserve it. But the blood was clean off. You are now talking about Nurse Funmi. Ẹ máa pick ẹ lọ́yọ̀ kọ̀ọ̀kan o, tó náà rò pọ̀ dẹ̀ ní wa o. Nurse Funmi. Ṣé Spending dá mọ́ Nurse Funmi mọ̀? Ẹ béèrè lọ́wọ́ ẹ, wọ́n máa sọ fún mi pé rárá, òun ò rí. Ṣé no Spending tó dé Nàìjíríà tí ò tí lo 4 months that came from Kenya ló ti sáré ní nurse? Flexing dẹ̀ ń sọ fún yín pé I don't fall sick like that. I no dey fall sick. Ó dé láti Kenya tó ṣẹ̀ṣẹ̀ dé ni. How many months ni Spending ti lò ní Nàìjíríà ńgbà tó dé yẹn? Ok, Spending lòun ò kì í sick. Ṣé láàrin 4 months yẹn, ẹ tí ò kì í sick, ṣó ti wá sick ni? Báwo ni ó ṣe jẹ́ pé Spending ló wá fún wa ní nurse? Nurse Fúnmi yẹn, ẹ béèrè lọ́wọ́ Darosha, tó mọ Nurse Fúnmi? Ẹ béèrè lọ́wọ́ àwọn tó kù, àdúrà, anybody tó bá fẹ́ interview sí, tí Very Dark Man bá fẹ́ dìde, wọ́n béèrè Nurse Fúnmi. Kí ìyá Mohbad sọ pé òun mọ Nurse Fúnmi. Ṣé bí ìyá Mohbad ní tó ń bọ́ ti nà, mo máa ń lo bẹ́ẹ̀, mo gbogbo èmi nǹkan mo máa ń tẹ̀lé kiri. Ìyá Mohbad mọ lọ́ọ̀yà Mohbad o. Ṣé ìyá Mohbad mọ Nurse Fúnmi? Kó jẹ́ àmọ́ ẹ máa mọ̀ wọ́n, ẹ máa Nurse Fúnmi yẹn, that Nurse Fúnmi, ẹni tó mọ Nurse Fúnmi kan jẹ́ àmọ́. Ṣé Nurse Fúnmi kò yẹ kó interest ọlọ́pàá to interrogate Nurse Fúnmi? Because our claims, tó ń bá inject Mohbad in the past, ó máa ń kíni ló máa ń ṣe? Ó máa ń react. Omi làwọn máa ń pọ̀ sí lórí. Ẹni tó lè confirm yẹn fún wa is Nurse Fúnmi, because a ló ti inject in the past. Láti lè confirm story níyàwó tó fún wa, láti lè confirm story yẹn, was Nurse Funmi invited by the police, or they took everything that Wunmi told them as absolute truth? Is that how investigation is done? Saku Karimo, Saku Nurse Funmi, Saku, eh? Saku. Ẹ máa wò gbà tí ọlọ́pàá wọlé tán wá kó syringe. Ṣé Karimo ti bí Karimo ti fẹ́ parọ́ pé Saturday ló ti dé Nàìjíríà bí ó ti dé? So Karimo náà ò rí syringe yẹn ńlẹ̀ kó tó dé.
Please, power Tap.
Ṣé Karimo ti wà Nàìjíríà?
Thank you. Power tap, please.
Karimo Cannot claim that by the time police came to the house and saw syringe, maybe he will tell us that it wasn't in the house as at then too. Or Karimo did not see those syringe too. And Karimo did not make any observation of those syringe. Tó fi sí ṣé ń tẹ́ wá lò fábùrù mi ní irú syringe wo ni something like this. You know, Yes.
Sorry to interject you. Karimo said in one of our live video or live, said she was the one that told them to make sure that they showed all the syringes to the police. She said she was the one that told them to arrange all the syringes. He said she was even the one that told them to go and buy gloves so that they will give it to the police to use in examining the syringes. I'm telling you, she said it.
Ah, ah. Karimo mà ní professional onípọ̀nmọ́, professional car dealer, professional
Intelligent US officer. Intelligent
intelligent US officer. Kari Kari ah Karinu. And you know what all of them are doing? To tell you that there is something big somewhere. They now look for a business that you think even it's the same thing that politicians do. They plot their assets before they enter office, so that when they are leaving office, go and see all of them, what they are declaring in both rule of what do you call it, code of conduct. They will now inflate their assets. Things that they do have not acquired that they want to see in future, they will put it in the assets. And that's why Karimo is bringing big, big business. Èmi car dealer, car dealer. Ìyàwó náà sọ tó bá dọ̀lá sìn, tẹ́ ẹ bá rí Wùmí pẹ̀lú bílíọ̀nù, òun náà sọ wípé òun ta gold ni. Ó lè lóun ta ṣé bí ìlú láti ráwọn kan tí wọ́n ní snake farm, tán ní from snake rearing làwọn fi di billionaire. Snake ni. Ó wà lucrative. Ó ti blow ti, there is something big somewhere. So Karima has to tell you now that she's a big girl. Ó ti gbàgbé pò náà ló ní ń dájọ́ $20,000. Ìsìn Karimo. And to those that they are recruiting, you cannot rule it out. Ọ̀pá kan Ní Fúlàní fi dàgbà màálù. And that is why they have to go to Ìyábọ̀ Òjó. Torí àwọn ọmọ tí yóò bá bí tán wà lórí social media lénìí kò sọpọlọ. Tó bá ń gbọ́ queen mother ni, just sit them down. The government know what they are doing. They know that you are here. Majority of Nigerians are on social media. How would they divert your attention to the ephemerals, things that have nothing to do with reality of our life? Somebody who will come and tell you that no grief for them, don't take it easy, come live big. Whereas there is nothing big anywhere. These are beggars, scavengers, looking for how to survive, and they are the role model of our children on social media. Wọ́n wá gbé ọ̀pá lé wọn lọ́wọ́. Òun ló ń sọ fún wa lánàá wípé kábíyèsí ẹ̀ lè sọ pé ẹ̀ mọ́, kábíyèsí ẹ̀ lè sọ pé ẹ̀ mọ́. Nígbà tó dẹ̀ di 3 months later, kábíyèsí ń fọwọ́ pàtì ẹ̀ lẹ́yìn báyìí ni pé, "How are you? How is everything?" Àwọn ọmọ yìí náà dẹ̀ ń gbọ́ ṣe bẹ́ẹ̀ ni tó sọ yín bẹ́ẹ̀ lè sọ pé ẹ̀ mọ́ Sam Larry. Ṣe bẹ́ẹ̀ ni tí sọ fún yín pé ṣe bẹ́ẹ̀ wọ́n tó sọ fún yín ní like 3 months pé ẹ̀ lè sọ pé ẹ̀ mọ́ Sam Larry lẹ́dẹ̀ tó ń rí tó dẹ̀ tó ń wọ́n wà lójú agbo lágbo lágbo, kò lẹ̀ sí mẹ́ wípé ìwọ, you don't come close to me, you are the one damaging my nation, a whole palace. You can imagine a subject who first pointed accusing finger at the palace is the one now being embraced. Ẹ pẹ̀lú ẹ̀wọ̀n orí àwọn èèyàn pé, don't you know that the people in government are also the one investing in the so-called opposition? Torọ́ mọ̀ pé orí àwọn ọmọ Yorùbá ò pé. O ò lè lórú trick yìí fọmọ Ìgbò, irú trick yìí ò ṣeé lò fọmọ Haúsá. Ibi tí wọ́n ti lè lórú trick yìí, òun náà nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá fẹ́ extremism, the fertile land for it is the north. If you want commercial slavery, the good fertile land for that is southwest, most especially ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ni. Nígbà tí n tí ò jẹ́ nǹkan kan mú ayé ẹ̀ rí industry ẹ̀, kò preach hard work, kò preach no education. He's not preaching anything to say, "Ah, I make sure I raise my children well." From where? From sweat or from destruction? And you all come and say Ọlọ́run bless ẹ ní òjò tó ń rọ̀ tí ò sú kò ní pẹ́ dà. But they are on social media. You will stay there, and government has realized that àwọn ọmọ eléyìí, kí la fi lè kó wọn every 4 4 years kú ni ṣebí ká wá tẹ̀ka náà ni ohun àtó jáde nísìnyí jẹ́ kà máa bóyín lẹ́yìn wọn. Tó bá ti rí lẹ́yìn àwọn gbọ́mọgbọ́n kó ìmọ̀ da nìyẹn, ibi tá a máa tẹ gbò sí nìyẹn. Wọ́n ṣe ń tẹ fújọ wọn ṣeré nìyẹn, wọ́n ṣe ń tẹ ṣeré nìyẹn. Àwọn ìjọba náà lọ́dẹ̀ ń sọ fún yín sí pé sẹ́yìn lè máa kọ́kọ́ kú ni. They don't know that they are telling that is a signal to everybody living in Ikorodu. It's a signal for everybody living in Mushin. It's a signal for everybody living in every part of Nigeria, be it Ọ̀yọ́, be it in Ibadan, be it in Osogbo. Since that's a message. Ẹ̀yin lè máa kọ́kọ́ kú ni. A whole Attorney General of the Federation kú, nǹkan kan ò ṣẹlẹ̀. So kí wàá ní tiyín? Ẹ ń bá kú ni tiẹ̀ gbé. That is what the governor is not hiding it. The governor is not hiding it. Wọ́n wá ń package gbogbo tó wá ṣe. You now see mysteries of the nurse, the nurse, the nurse. Who is the nurse that we cannot see his face? Kurame refused to come out under Lagos State. Lẹ́kọ̀ọ́ mẹ́ ẹ imagine kó jẹ́ wípé time Abacha ni la investigate irú ọ̀rọ̀ báyìí. Sam Falana will be in the forefront of it. Go and watch Oputa panel. How Al Mustapha, how Colonel, what is it, Yakasai and whatever, how they were scattered by Sam Falana. Àwọn tó yẹ kán bu omi, àwọn tó yẹ kán dáná, àwọn tó yẹ kán ṣe kíní kan, what is your role? Are you not supposed to taste every food that the CNC will eat? Are you not supposed to do this? Are you not supposed to, who is in custody of Abiola? Who is in custody? Ṣé bí gbogbo béèrè tá a béèrè ni? Kí ló dé tá àwa fẹ́ mọ what is the duty of a wife at home? A wife that was even Accused, that was alleged to have fought the husband. So where is the spirit? Where is the spirit of Falana in this? Those who come from NADECO yesterday that saw every mistake of a that we, in fact, ló bá jẹ́ pé àwọn náà wà ní sí ni wọ́n á kan pósí ní ojoojúmọ́, wọ́n á máa gbé kiri, wọ́n á dẹ̀ sọ fún mi pé they have a right to protest. Yes, they will tell you that they have a right to protest. Kí ló dé tó wá jẹ́ pé lẹ́nìí báwọn èèyàn bá kàn sọ opinion wọn on the kangaroo investigation and everything that is going on, somebody will now come out and say you want to intimidate people? They have done worse now. Àwọn ò tún form ẹgbẹ́ òkùnkùn ibi àwọn èèyàn ló ń sọ̀rọ̀ ń ta yìí. Àwọn ò form kò tí illegal radio station bíi gbogbo ẹ̀ lẹ́yìn form time ti. Èdè pa ọmọ ológo ilẹ̀ Yorùbá. And you think we just àdè fò àdè máa tẹ̀lé yín? Tẹ́ bá tó ti wú dé ẹ̀tún àtúntò máa lé èyí yín, a sọ pé ọmọ ẹni ò ní ṣe kíní kan káfíńdì bẹ̀rẹ̀ tí èrò ọmọ àṣẹlẹ̀kẹ̀ wo la fẹ́? Àṣẹlẹ̀kẹ̀ kọ́ ló wà ń di yín, àṣọ ń dè ní ń dè tẹ́ fi ń dè wá mọ́lẹ̀. Àwa rò pé lẹ̀kẹ̀ lóyìn gbàgbọ́n ní ọmọ ẹni ò ní ṣe kíní kan káfíńdì lẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì, àṣọ ń dè tẹ́ fi dè wá mọ́lẹ̀ lọ́wọ́ à ń di ti. Ẹ wo Kàrímọ́, Kàrímọ́ dẹ̀ gbẹ tán, Kàrímọ́ wàá rọrùn sùn, wọ́n dà wá ríboríbo, ó wá di gangan gangan, because you know the weakness of that family, torí pé wọn à ní agbára. The restraining value is not strong. Wọn tó wá lẹ́nu tó lẹ́nu tó ta lẹ́nu tó wà vocal. Ṣé Blessing tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Kódà ẹni tó ń bú bàbá ẹ̀ openly ló ń pè Blessing dẹ̀ gbé call ẹ̀. Èmi ò jọ ọmọ alọ́ba, èmi Kàrímọ́ ó pè èmi ọmọ alọ́ba. Wàhálà kò tán bá fún ní nọ́mbà mi pé dá ilẹ̀, ẹ̀rù ó mọ̀ balẹ̀ lọ́rọ̀ tó máa gbọ́ lẹ́nu mi. Àdúrà wa di pé àdúrà wa jókòó, àdúrà wa ń ṣe bí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú kúrò ní ọgbà wèrè. Wọ́n bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, "What do you now think?" "No go and bury my brother. Go and bury my brother. Go and bury." Ṣé àdúrà òjò ẹni tí wọ́n ti lò? Ṣé àdúrà òjò ẹni tí wọ́n ti lò? Ṣé kò jọ ẹni tí wọ́n ti lò? Kódà kẹ́ ẹ mú kẹ́ ẹ lọ the inner side of north, kẹ́ ẹ lọ mú ọmọ Haúsá wá sẹ́kọ̀ọ́ lẹ́ni, kò lè sọ̀rọ̀ bá dúrà ṣe ń sọ̀rọ̀. Irú Down syndrome wo ló ní? Ilé ìṣe ilé tí kò Down syndrome, bí ìgbà tán ti gbẹ tó yẹ pé bó ṣe ń lọ yẹn, wọ́n ti load ẹ̀, wọ́n ti load ẹ̀ wípé bànàbànà kó sàmọ́ bá wọ́n wá ń repeat question, "What do you think about your brother?" Ẹ tiẹ̀ wo wọn tó ń béèrè lọ́wọ́ kéèyàn tiẹ̀ wò pé let me go with the same tone of somebody asking me question. Kó tiẹ̀ ṣe akin akin 2 minutes, "Yes, I think." Kó tiẹ̀ mímí kẹ́ni tó ń béèrè lọ́wọ́ ẹ̀. Àdúrà wa sorí kodò, ewé ọ̀dán, ó mà ṣe o. Ìyá Mohbad dẹ̀ ń rí náà o. Ìyá Mohbad rí gbà ẹ jẹ́ kó wá ní Tanzania bí ṣe ń ta pọ́npọ́n o. Ó wá ládùúrà náà di superstar, ó wá ládùúrà náà di superstar. Ṣé ní Nàìjíríà, ṣé bí àwọn superstar wa ṣe máa ṣe rí làdúrà rí o? Ṣàdúrà represent, ṣàdúrà project superstar lọ́dọ̀ ìyá Mohbad? Ẹni tó yẹ kó kú ìgbà rẹ̀ síta pé lẹ́yìn ìgbà tí Mohbad ti kú, àmọ́ bàdúrà ṣe rí tẹ́lẹ̀, eléyìí tó ń wọ́ sí ẹgbẹ́ ẹgbà mí ẹni ìgbọ́dọ̀ ṣòkú ọmọ méjì o. Ètò gbé dání ní ìsìn ti ń lọ kọ́lọ́mbọ̀ wo ni ìwọ́de ló ń dáná sí, òun kóná mọ̀, ń kóná màdúrà wò dẹ̀ mọ̀. Ètò wa kàn ọ́ nìkan bọ̀ ṣàdúrà fún King White lẹ́yìn tó yẹ kó pariwo fún bàbá pé ẹ ọ̀tọ̀mọ̀lẹ̀ tí yẹ́n tá àmọ̀ èmi mọ̀ tó ti ń ṣẹlẹ̀, àdúrà mọ̀ ti ń wọlé lọ, àdúrà mọ̀ ti ń dorí kodò. Kàrímọ̀ ṣe wá ní mọ̀ tí ká bọ̀ wọn lójú. Fọláṣadé, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Ọ̀wọ́ ilé tó gbẹnu sí yìí náà, ó gbìyànjú, tó bá tó kù lẹ́yìn tó bá wa ṣe é. Afọláṣadé, Akẹ́ni ọ́ àbẹ́rẹ́ rí bó ṣe tì í, ó kọ́kọ́ ń gbé mọ́ra, kọ́kọ́ ń gbé mọ́ra. Ah, mo lẹ́ẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀, mo láti Ṣadé ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àti Ṣadé, ah, mo láti Kàrímọ́, US training, US officer, professional liar, professional blogger, professional car dealer, professional nurse, professional alájọ Kàrímọ́. Ah! Ìyá Mohbad, ṣé bó ń lo àbúrò ẹ̀ ní gbogbo yìí sọ̀rọ̀ tó ṣáká, wọ́n bá gbé ọ jáde ní ìsìn kò ní jọra wọn ni. Nígbà tí yẹn ìlú ẹgbẹ́ tó mẹ ẹ̀kú, ẹgbẹ́ àbúrò ẹ̀ tó mẹ ẹ̀kú, ẹ̀wọ̀ ọ̀rọ̀ inú ẹ̀, ẹgbọ́rọ̀ ẹnu ìyá Mohbad. Tí ìyá Mohbad tẹ́ ẹ bá fún ní one hour kó sọ̀rọ̀ lórí Mohbad, ẹ rò wípé nígbà tó jẹ́ wípé ó tún mú sùdání wá bàbá Mohbad ní nígbà tó gúndó wá gbá bàbá Mohbad léṣo lórí ni. Kò ní ọ̀rọ̀ kankan sọ tó fẹ́ sọ lórí Mohbad ju pé Jòsí, Jòsí ò kú dá mi lóhùn. Mo sọ fún Jòsí, Jòsí, Jòsí lẹ ó máa dá. Tó bá lo 10 minutes láti sọ̀rọ̀, Jòsí, ó máa dárúkọ Jòsí, ó lè dárúkọ Jòsí 20 times. Jòsí ni, Jòsí ni. Tẹ́ ẹ bá dá ìyá Mohbad padà pé on Monday and Tuesday, Jòsí, Jòsí tí ò sí nínú ilé yẹn, tí ò sí everything máa bí àánú tó máa sọ Jòsí ni. We thank God. Àwọn abiyamọ stood up at the appointed time, at the appropriate time. We stood up at the appropriate time. Ọlọ́run tó dẹ̀ gbé o débí, Ọlọ́run á bá wa deliver ilé ètò tó kù. Thank you. Ẹ ṣé.
Thank you very much, General Ishak. God bless you for all you do for justice. Please, thank you for those that have been liking and tapping. Let us continue to power tap. God bless you. Let me have General Rate Toyin Peperepe. Are you there, General Toyin Peperepe, please? Rate Toyin Peperepe, are you there? Okay, maybe she's busy. Can we go to Gladiator Enjolodumare? Enju, are you there?
Yeah, I'm here.
Continue to tap and like, please. Thank you.
Good evening. In fact, ọ̀rọ̀ tí mo gbọ́ ìsìn ó wọ̀ mí lára, owó jẹ́ kí n wé ọ̀kẹ́ mi. Good evening, everyone. Mr. Benjamin, good evening. Please one minute.
Good evening, the panelists and the commenters. Thank you for all you do, and justice we shall get in Jesus' name. Firstly, I quickly want to talk to the Nigerian government before I move on on my submission. At this point, we are not begging you, Nigerian government, to help us seek for the death of Mohbad. We don't want you again. Because the way this case is going on, Secret máa jáde báyìí lójú yín báyìí ni. Ẹ ṣe bá àṣebá à ń bẹ̀ yín pé nǹkan tó pa Mohbad ní kẹ́ bá wa wá. Ẹ ṣe bálabàla ibi tó ìgbà tẹ́ máa padà parí coroner yín. Ẹ ní bàbá ló tamper sí ẹ ló tamper àbí sí evidence òun ló jẹ́ kẹ́ bàbá tampered with the evidence. Okay, at this point, àwa máa ṣe analysis títí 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 secret máa jáde báyìí níṣojú gbogbo Nigerians báyìí. Kò sí wá síbi tẹ́ máa sá lọ mọ́. Débi wípé ẹ wà ní choice mọ́, ẹ wá ṣe justice yìí fúnra ẹ̀yin gan lẹ máa wá, ah, ó yá, ẹ jẹ́ kí n wá ṣe justice. Nígbà tẹ́ sọ pé bàbá ló tamper pẹ̀lú evidence, á sọ̀rọ̀ kò máa tó one week ká tó gbọ́ pa Bọ́sẹ̀dé ló fọ́ duvet. Kò tó one week o ká tó gbọ́ pé àbọ̀ ṣé bàbá náà ló tamper pẹ̀lú justice bẹ̀yẹn. So ibi tẹ́ ẹ̀ ń bá lọ yìí, ibi tẹ́ ẹ̀ ń bá lọ yìí tó ti yẹ kí rárá ṣe nǹkan yín jẹ́jẹ́jẹ́, kí everybody ti rí ibi tẹ́ everybody ń lọ, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ fẹ́ máa bo Wùnmí, àṣírí yẹn máa túlẹ̀, ó máa yàkàtà sí gbogbo Nàìjíríà báyìí. Ẹ ní níbi tẹ́ ẹ̀ ń lọ, níbi tí ọ̀rọ̀ yìí ń lọ. So ah, Vengeance, ọkọ mi ti dé. Ẹ jẹ́ mute náà. Ẹ jẹ́ mute náà.
No problem, Gladiator Ìjì Olódùmarè. Ẹ lọ gbọ́ tọkọ yín, ẹ má ṣe bí Wùmí tí ó tọ́jú Mohbad tí tó fi pàdánù. God bless you, Gladiator Ìjì Olódùmarè. Let's have General See Your Best. No, General See Your Best, please.
Oh, sorry.
I will seek your indulgence.
For the Sorry for the noise. I just opened the window. Good afternoon, everybody.
General See Your Best, let me seek your indulgence. Let us have Gladiator Julie first, please. See your best. Thank you. Gladiator Miss Julie, are you there?
Good afternoon, good day to everybody, both panelists and panelists. And thank you all for all you all do. Okay, I've been following all the latest things going on. And if you all can recall, I mean, at this junction, I can personally let you all know that Karimo's legal name is not Karimo, whether in the US or in Nigeria. That is not what she goes by. Because I'll tell you for one, I did check her, I checked the Nigeria immigration, both Lagos and Abuja, for the time she got into the country and the time she got out. And this was done by a top-notch person. They couldn't find any record. That is for one. Number two, as far as in the US, the licensing board does not have any name related to that name. So it could be she came in with a different name and she kept that identity. And whatever name she came in with, maybe that's what she uses for all her, whatever. There's no big deal about that. But I can tell you at this junction, it might be the same name that they said Fumi, I don't know. But I mean, when this other news came on, ó jẹ́ kó dà pé kí brain èèyàn tún jí pé, ah, tó mà ní ṣe bí girl yìí, orúkọ téèyàn fi check àwọn kìíní ni kò dẹ̀ jáde. So most likely, ó possible kó jẹ́ orúkọ tó ń jẹ́ nìyẹn. If you can recall, I can tell you categorically that Karimo probably was involved and was playing this game until there was an issue that broke between òun àti màmá ẹ̀. Nǹkan tó bring it back to my brain is when this guy said, ibo náà ń kó owó sí ní US. Tẹ́ bá rántí pé there was a big update tó ṣe lórí Instagram about something that has to do with money and everything. Then, tán tún wá download gbogbo information yẹn fún Sister Bukky. In that course of period, it was discovered that there was a big, huge amount of money tó fẹ́ fi ra ilé in the US. I mean, that's what ní tí èèyàn kan download gbogbo kíní yẹn fún Sister Bukky that tó fi involved. There's a particular lady called Tanwa. Maybe Tanwa is a younger person, but I think she's classified being pé auntie ẹ̀ since ó yà kó ní last born grandma ẹ̀. So owó yẹn, both owó bí, owó ti bí àtowó tọ̀hún. Remember that also Iyatunde came out and stated that she told them to go and print statement of account of all the donation they received in Nigeria, and they refused. And also she claimed that she was trying to get some funds out of the donation to Liam. That was the reason that triggered all this stuff. I can believe it's a possibility because tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, initially, at least she was going along until later on. If she wasn't going along, she won't be the one that will be seeking the lawyer for them. She won't be the one that will take her to the American embassy. She will not be the one that will go to Ijebu to do voodoo. So she was part of the game along until owó ló máa ń ba nǹkan jẹ́. So I think that is what really, and then to crown it all, after the discovery of a particular blogger that works with her and all the affiliation with Queen Mother, if she was really looking for justice, wouldn't she have gotten rid of that blogger? She did not. So she still kept the blogger on. So it's all linking up that it probably was a setup that got a plan that went wrong.
Because of financial funds or financial obligation that was not met. So, and then we need to touch, I think she's threatening Shade or maybe sending threatening messages or, you know. So we need to send out a strong message out there. If anything happens to Shade, she'll be held liable for it. Based on nǹkan tí the tone of conversation tí mo gbọ́ ni o, mo fi ń go by tí the other guy, which none of them are to be trusted anyway. But at the same time, we need to also get a message across to VDM that he needs to be sensitive, if at all. I know he will be, but there's some information that doesn't even need to go on these people's tí ò yẹ kó káwọn people yìí gan mọ̀ fúnra wọn, because kò ń ṣe gbogbo èèyàn ló lè keep ọ̀rọ̀. Èyí tó sọ tó wá sọ yẹn gan, ó ti pọ̀ jù. Ó yẹ kó ṣẹ́nu kù tó bá tiẹ̀ mọ̀ nípa ẹ̀. So that's all I have to say. Thank you.
Thank you so much. Thank you so much, Gladiator Julie. God bless you. Can I have General See You at Best? Please continue to tap on your screen. Thank you.
Oh, sorry, General Vengeance.
All right.
Miss Julie, yes. You cannot check Karima's record with Nigerian immigration. That is a US trained soldier. They don't need visa, they don't need passport to move around the world. They are special creation. So, to come and tell us that you are checking for Karima's record somewhere, a professional for that matter, madam, free access, free entry, free access. It's only Homeland Security that can do that. Thank you, ma'am.
Isaac, Mr. Isaac, I'm telling you, it was done. There's no hanky panky about it. She's not using a military passport to enter and go out. She's not using that. She's using her original civilian passport. So definitely she has a different name. So definitely she has a different name. She's not using a military passport.
Some people in comment section have been even saying it that they know the full name of Karimo. Probably Another name.
She's not using that name.
That she uses apart from Karimo.
Yeah, she's not. I'm telling you, I've done my research.
You know, Karimo sounds very local. And some of these people, after they have migrated, they tend to change their name somehow.
Yeah.
I knew you got my message right.
I do. I do. I know it was a joke. I knew it was a joke. I got you. I mean, I want to check ọ̀gá pátápátá now. Indeed.
Intelligent US officer.
Oh, so BS. BS. She's the lowest of the lowest.
Don't mind the stupid girl.
The lowest of the lowest. Even like someone's claimed, even if she's a nurse's aide, she should live better and do better. Not to talk of a nurse. She was a
Even a trumpet doesn't blow itself.
At all.
Somebody else blows the trumpet.
Yeah, I overheard that.
Yourself,
I overheard that talking to a tax person on the phone.
They are empty people. They are very empty.
Oh, 100,000, 100,000 tó bá ṣe wá ti fún àti fẹ́ ẹ̀mí àti fẹ́ bọ́.
Not alone.
Àti fẹ́ bọ́. Kò lọ́wọ́ àwọn ọmọ kéékèèké tó ń make 300,000 lórí iṣẹ́ ẹyọ kan. And then another thing we all should notice, she doesn't work for a full-time job. She does agency. Because if she does agency, she goes from different places to work. That is it. She doesn't have a full-time job. Because I heard her talking one day when she got to a facility, she stated that they have to give them their policy or review things with her. So she's not working. She doesn't have a full-time job. She's working for an agency. And then they send them to different facilities. So that's what's going on.
Oh, thank you so much, Gladiator MC Julie. God bless you.
All right, bye.
General, see you at best. Can we have you, please? See you at best.
Good afternoon, everybody. How are you all doing? Long time. There is something that I watched today. I've been with MFM since morning, more than 4 to 5 hours since. So there was a place where Lady Harris were arguing with Abefe and all those kind of a thing.
So when they went to go and bring Papa Mohbad old video, they said they now put a VDM picture that VDM is dragging Baba, not knowing that it was an old video. No, it was old video that VDM did for Baba that time. Depends on how the evidence are coming now, so you'll be analyzing it. So there's another place where, because I want, if Bayo Billion is not here or what's the name of Mr. York Daddy, they should ask Baba because you know what these Wunmi people are doing? They don't analyze Wunmi video anytime she do any interview. That woman called Oriabe that says she's a new mother-in-law to Wunmi. Out of all the seven
Ojú Abẹ. Ojú Abẹ.
Yeah, Ojuabe, she once said in one interview when I was watching Temi's platform, she said, "Ah, that girl is too wise. She did not even abuse Baba. She have sense. She did not even finish the video. So that one have concluded all the interview she have done for all these years. She's not going to watch the rest. She's not going to analyze. She have tried. She just said the truth." So today now, Lady Aries now went up on MFM and was now asking about the nurse, the second nurse that came, because when they were talking about Folashade interview, she was arguing, Abefe was arguing that Folashade said or did not say something like that. So at the end, Lady Aries now came up and said, she said she don't want to watch that video. That was Abefe. So when they now brought Baba Mohbad the interview that VDM have done for more than 2 years, she now, Lady Aries have dropped, but she was seeing in the comment section. She now quickly said, "Ah, I'm interested in that one. I want to watch it." Hey, that is the way the VDM fún Baba, yeah, that is the way he's dragging him. So you want to see it. Lady Aries came up again and said, "Why not? Why can't we, you people analyze Wunmi interview where she said there was another nurse that came into the house that spent the night?" So before this, the video I gave to you before, you have not analyzed it that I sent you the YouTube. So the old glory person, which Tolani already said it was an ambulance. You understand? So he said it was an ambulance that came with the nurse. And in Nigeria, ambulance is not like Europe ambulance that you will see the nurse that will be sitting in the side of somebody that is sick. And the ambulance they use in carrying corpse is not the one they use in carrying somebody who is still alive. You understand? Here in Europe. So once somebody die inside the house, they have another ambulance. So once somebody is sick, they have another ambulance. Likewise, the ambulance we have in Nigeria before me coming to Europe has been that one, one, one before this new one now came up. So even last week, Mercy family was analyzing. He said it was ambulance it was the nurse that came with the ambulance. So today, Lady Aries now raised that topic up again. So they said it was the ambulance. Lady Aries said it's not that one. He said, "Let's listen to it." So they were not dragging it. Later, when they were not dragging it, Abefe was not saying it was, she have confirmed from Wunmi. It's Wunmi said it was the ambulance that came, that is the nurse that came with the ambulance. So where me I'm going, I will want Young Daddy or Critical Thinker should ask Daddy, ask Baba Mohbad that if that day that ambulance came, that they took Mohbad with ambulance to the police station, they should ask Baba Mohbad if there was any nurse inside that ambulance, because in that bed, somebody die in Nigeria, there's no ambulance that will be sitting in that place. It's only two seats that people do sit. It was Darosha and another person that they said he sat at the front, something like that. So these people are analyzing it that it was ambulance. So at the end of the story, the sweet part of it, sir, the old glory, which is a Tolani Oreniyi, came up. So he decided to come and change the story. And she changed it. It was so sweet and everybody was glad. So it have been found because they have been doubting Baba Mohbad that he did not go to the police station, did not carry Mohbad to the police station that fateful day. There was a record.
General Sira Best, do you have the recordings of this? So
Yes, I have it. I have it.
Please, can you stream it for us?
Okay. So
Because we need to ascertain one fact.
Yes.
In Nigeria, most of the ambulance doesn't come with any nurse.
No.
Let's get that straight.
Yes, now they even said the name of the ambulance. They said It's like station wagon.
Gaslight us.
Imagine.
Whether the nurse is going to see the corpse, so I don't know. Tolani to explain to us.
Just play it to us if possible. Thank you.
Okay. It's true. It's true. Because before I played, she said the Afa that were there, they are related to the family, whether it's related to Baba or Wumi or Mohbad.
Which family? Is any of the family members Muslim?
Uncle, come and come and hear now.
Is Baba Mohbad family Muslim? Is Wumi's family Muslim?
Sir, Just listen. Just listen. Let me play the first one for you.
Play it. Make we hear.
She shoot herself for her leg.
These people will not buy somebody with their lies. Lies upon lies. Lies upon lies.
Folashade was not there. He only went there days after Mohbad has I don't understand.
Let me rewind it.
Just their alpha, but their family friends. So kí wọ́n tó ṣẹlẹ̀? Even like Folashade said he was there and níjọ́ tí Mohbad kú. Folashade was not there. He only went there days after Mohbad has buried. I don't understand all this. Ẹ sọ pé àáfà, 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 àáfà. Ẹ understand? Ẹ bá àáfà ń bẹ̀ just láti sọ fáwọn èèyàn. Just because they just want other people to see like bóyá wọ́n wá fẹ́ wá ṣe ritual fún ní àáfà ṣe wà ń bẹ̀. Those àáfà are their family friends. I have
Hold on, family friends to who? Because they said about Mohbad's family side.
I have their pictures. Mo ní fọ́tò wọn.
Just because you have picture of people in the home and
Ìyálóde is a very close person to Baba Mohbad, and he told me he's their family friend. So why are you digging, dragging it as if there's something wrong? Ní àwọn tell your back to anybody bá lọ síbẹ̀. What is the big deal in that?
There's a big deal in that because first of all, Mohbad's family is not.
Do you have anything to tell us?
No, it's not. Do you want to tell me you're a Christian, you don't have Muslim as friends or neighbor or anybody? They did those àfà, they got things together before the death of Mohbad. Okay, if you want to
The Afa came there to help them buy That was
Listen, listen. The second nurse was, listen, how the nurses are Seyi Shara and the one that came with the ambulance. If you want to listen from the Alolade, you want me to play for you and listen from her by herself. Àwọn nǹkan tẹ̀ ẹ́ sọ ìkò dá. Because you Okay,
Okay, because when she was arguing, she said she has the picture of the Afa. So you have the picture automatically. The two pictures now come to family friend of Baba Mohbad. Because it was the Iyalolade that snapped it to her.
You have it.
No, before you play the second one, General, Before we play
General Shark. Please, General Shark. Ẹ má bínú, ẹ má bínú, General Shark. Please let me laugh three times. Just three times. These people will end up turning everyone into comedians and comedians. These people are jokes, jokes of highest order. These people are stupid. They are seriously stupid. I've never seen people as daft as this Tolani or a daft. You that you are making yourself to be relevant, Wunmi has not seen you. You have lost your position in the realm, in the life of Wunmi. You have lost your position. So you are trying to seek relevance. You are trying to cover the lost ground, and you will say anything, even to your 2 years old boy. What you are saying is senseless. Whatever you are coming to say to us on this platform or on social media concerning J4M, Tolani Oreniyi, go and find a child of your friend. Even if that child is 1 year, say it to that child's ears. Let that child hear you first, and let the child confirm if whatever you are saying makes sense or not before you bring it out. Because it's so certain that you just keep making wrong alterations. You keep on making wrong assertions. You are very daft. No wonder they call you Tolani or a daft. You are very, very daft. What? How can you say Afa is now a family friend to a pastor? Afa, a family friend to a pastor, and you are saying Iyalolade, Iyalolade. Eri Tolani yìí, ó ti burú. Eri Tolani yìí, ó ti dàrú. Jenna Ishak, you can go on, please. Please stop for your screen. Thank you.
Then, yeah, at this point, Tolani is a witness nínú case yìí. The way she's talking, as if she was there, she's a witness. By Ó yẹ kán sọ́mọ̀ ẹ̀ kí wọ́n sọ nǹkan tó wọ̀n lọ́jọ́ yẹn.
Thanks so very much. General Ishaq, you want to say something?
General Vengeance, this matter is very simple. Baba said, when I got to the house, I met an Afa. So Baba does not know the name of his family friend.
I went down. I went down.
That is one. Two, Baba of Mohbad live in Ikorodu. So his family friend live in Lekki, and he got to Lekki, Mohbad's house, before Baba. Two, who now called that family friend? Because Baba Omo has been asked to go back to Ikorodu. While Afa, there is a family friend of Baba that now live in Lekki, was already on ground. And as a family friend, Afa for that matter, when they were now moving that night to police station, to hospital, the Afa disappeared, a family friend of Aloba. It's a family friend though. It's a family friend. And Tolani máa kó bá Wùmí. Okay, they are telling us that the second nurse is from the ambulance. And when Wunmi wanted to describe the second nurse, she said, "We even had to call another." She didn't say we called the ambulance. She said we had to call another nurse. Do you need to call a nurse or you call ambulance? When you call ambulance, why do you need to call another nurse again? Or do you call the nurse to enter the ambulance? Ẹ jẹ́ á máa kọ́ wọn nírọ́. Maybe they call another nurse to enter the ambulance. Because when you call ambulance, it's ambulance is ambulance. Whatever comes with ambulance comes with ambulance. But Wunmi said we had to call another nurse that slept with us. People had to stay with us throughout the night.
God bless you. We have to call another nurse.
Another nurse.
You didn't say the ambulance nurse stay with us overnight. You didn't say it. You didn't say that.
So They call ambulance and they also call nurse. If you call ambulance and the nurse came with the ambulance, so be it. And another thing was that Wunmi also described the role that the nurse that was called played. She described it. She used the hand, press up. Eh? After two hospital and certify Mohbad kpai, they call another nurse to come and do special magic on Mohbad. Who be Mumu? It means that the nurse appeared before the hospital. The nurse was the one who was trying to do damage control, to resuscitate or to do one magic. And that is why she had to do that description, the kind of exercise that the nurse did. And when it was too late, they had to now look for a way, preserve the dead body until they were able to take Mohbad to the hospital for fake declaration of kpai. Thank you, General Vengeance.
Well, thank you. God bless you, General Ishaq. Before General CR Best continues with the second part of the recording, when these people speak, they always think that people at the other side of their voice are people with lower IQ than them. They don't put it in mind that those people that are listening to them are actually wiser than them or at the same level of intelligence with them. Because if not, Tolani Oredaft, you will not come out and be saying the Afas were actually Baba Mohbad's family friends. And yet, Baba Mohbad said he was shocked when he got there because Afas were already there. If they were his family friends, why will he be shocked when he saw the Afas? Why didn't you say the Afas, when Baba got there, the Afas greeted the father, hugged him, and they were speaking like old friends? Why would a pastor now start having Afas as friends to the extent that his son will die And the Alfas will be the first to hear. And Baba will not get there very late to meet the Alfa there. I don't understand who is listening to Tolani Oredaft. Saying a nurse that came there was the nurse that came with ambulance. Where? How? When Wunmi herself said, we call another nurse that did press up and stay with us overnight. Press up. Wunmi did not say the nurse that came with ambulance did press up. Did not say the nurse that came with ambulance stay overnight. So why are you trying to change the obvious? Tolani Oredaft, I never trust you again. If you are thinking that you will collect money from Baba Liam or Wunmi will give you money, no way. No way. Temi has relegated you to the background. Temi has destroyed your chances of getting access to the national cake, of getting access to Mohbad cake. Tolani Oredaft, you are just wasting your energy. In fact, you are getting more curses upon yourself and your generations with this selfless, non-profitable job that you are doing, because you not get one kobo from it. You are a snitch. You are a betrayer. You have sold Wunmi out. Wunmi can never trust you again. Stop wasting your energy, Tolani Oredaft, because you are very, very daft. No wonder they saw you as not useful to their quest, not useful to their aim, and they relegated you to the background. You are totally not useful. Stop trying. Ó ti bọ́ ọmọ ẹ lọ́wọ́. General Abes, carry on, please.
Mr. Isha, God bless you for your wisdom talk, because that was what Lady Harry said. He said when the nurse came, the nurse that came with the ambulance now came, so you have to now remove the cotton wool. The cotton wool they have used in embalming Mohbad for many hours, he will now remove it, start doing CPR on Mohbad. He said they should be saying what is good for somebody. That Tolani should be saying good thing. Not Tolani, sorry, Tolani and Abefe, they should be saying good thing that people can listen to. So let me just play the second part. No, not this one. Okay.
Àwọn moderator ti mute Tọ́lá ní o, àgbọ̀n kankan.
Ẹ̀sùn láti bẹ̀rẹ̀. Àti àgbọ̀n kankan.
Ó kè sí kí n tún ká padà.
Bẹ́ẹ̀. Ok, òkú yẹn kọ ẹ̀yà fún.
Àwọn afọ yẹn lọ, àwọn afọ yẹn wà bẹ́ẹ̀. Ìyá ìyá ọ̀pọ̀lọpọ̀
Àwọn pàánù ilé pẹ̀lú òkú bàtà yẹn wọlé. Kí lèyìn tí mò ń ṣe?
Ọ̀sẹ̀ kọ̀ọ̀kan dúró ní tálákà o. Tálákà.
Àwọn olówó wà nílé pẹ̀lú òkú bàtà yẹn wọlé.
Àwọn bọ́ìsì tó ń bọ̀ wá bẹ́ẹ̀ náà wà rẹ̀. Pẹ̀lú àwọn afọ yẹn.
Pẹ̀lú àwọn afá tí àwọn afá ṣe bẹ̀.
Tí wọ́n fi wọ́n tí wọ́n fi sọ̀rọ̀ fún yín, wọ́n sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ àná. Àwọn afọ yẹn lọ, àwọn afọ yẹn wà bẹ́ẹ̀. Ìyá ìyá ọ̀pọ̀lọpọ̀ ní ìjà ìgbà àwọn ìgbà yẹn gbà yẹn. Wọ́n wà lórí wọn sọ̀rọ̀
Ok, òkú yẹn kọ ẹ̀yà fọ́tò ẹ̀ láti ẹ̀yìn gbà.
Ìyá fọ́tò ẹ̀ láì.
Ẹ bá lè ya fọ́tò ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ lè mọ̀ pé máa di wàhálà. Àti pé ṣọ́ọ̀kì yẹn, àti pé ṣọ́ọ̀kì yẹn ò tiẹ̀ ní jẹ́ kí n fà lọ́wọ́ sọ. Lẹ́yìn pé tí ẹ̀ expect kó máa kú tẹ́lẹ̀. Kú already. Inú mọ́tò ló wà mọ́jú. Ok, wọn ò gbà lọ́sítà wá gbé wá wà ní mọ́tò sílẹ̀ fi mú. Ṣé inú ambulance ní mọ́tò yàbí mọ́tò wo ni? Ó kọ̀ wà ní mọ́tò látàlẹ́ mọ́jú. Wọn ò gbà ní ẹni kò sí mọ́ṣúárì, wọn ò gbà mọ́ṣúárì. Irú Nàìjíríà wo leléyìí o?
John, do you hear that one?
She, They are saying Mohbad was in an ambulance overnight.
Hello? Not that one. The last one. He said they took him to the police station. When Baba had finished reading the statement, they did not give Baba the statement that Baba signed. That is what she just said now. Let me rewind it a little bit.
Ok, láti alẹ́ ilé yìí ti gbé kú, bí aago mélòó lẹ ti gbé? Láti bí aago mélòó lẹ ti gbé kúrò ní ìwọ̀n yìí? Láti gbé láti gbé.
Kúrò ilé ní nǹkan bíi 9, 9 o'clock lálẹ́.
Ok.
So ìgbà tá a fi ṣe gbogbo wàhálà yẹn, a wà ní sílẹ̀ for good one hour. Wọ́n ti kọ ìwé o. Ṣé wọ́n lè fún wa ní ìwé báyìí? Wọ́n bá ṣe lẹ́tà rẹ̀ lóní no. Títí nígbà láti tó ti kó yẹ kó lẹ́tà àgbàwé láti jọ. Wọ́n ṣe gbọ́ pé ẹni náà fún àwọn lè máa ní ìwé yẹn pé àwọn ò fẹ́ wàhálà.
Ẹ ti wọ́n pè ní ẹ ti kúrò bẹ́ẹ̀ yẹn.
Kúrò bẹ́ẹ̀ yẹn. Pẹ̀lú kúrò yẹn lára ní ìwọlé kúrò jù. Àwọn adékòó ní kọjá bíi 2 o'clock. Àtúndé dára àwọn yẹn náà yẹn náà wò fẹ́ o. Wẹ́tà fún ààrẹ, àní kò sí ìwé o. Bẹ́ẹ̀ láti gbé lọ. Ẹni kò sáyé. Inú mọ́tò ló wá wà láti táìmù yẹn títí títí títí.
Ẹ̀yin lè wà ní mọ́tò yẹn.
Náà mo sọ mọ́tò náà ẹgbẹ́ mọ́tò dání, èmi gbé mọ́tò dání láti ilé.
Ok. So ó ní inú mọ́tò yẹn ló wá wà dẹ̀ mọ́jú, ẹ̀yin wá wá jókòó sínú. Ẹ̀yin wà ní mọ́tò tí.
Ẹ wá wá iná pẹ̀lú ọmọ mi yẹn, àwa wá sílé.
Aago mélòó ni ẹ̀?
Nǹkan bí adélé nǹkan bí 4.
Òun sì wà ní mọ́tò.
Kò sáyé bòde oṣù àti aláyẹ̀ ó lè wà ní mọ́tò náà sọ nobody tó sùn o. So ìgbà tó di nǹkan bí 6 o'clock ní àti ọ̀dà gbé mọ́tò wọn. Àwa ni ká lọ sí lórí ilẹ̀, ká kó àwọn ọmọ náà, ìwà lọ kó àwọn láì nínú ìgbẹ̀rí lẹ̀. So ọ̀dà wà sáìdì lọ kó àwọn ọmọ náà pẹ̀lú mọ́tò. Kó àwọn láì sáìdì àwọn ṣe wọ́n ti gbé bẹ́ẹ̀ ti dàgbọ́. Àwọn ẹ̀ rò ó yẹ kí wọ́n bá kàkàrà lọ sí ìjẹ́ ìjẹ́ ìpadà dé.
Òun sì wà ní mọ́tò, òun sì wà ní mọ́tò ńgbà yẹn.
Inú mọ́tò náà ló tó láì sọ̀sọ̀ inú mọ́tò náà ti bẹ̀rẹ̀. Inú mọ́tò náà ti wọ́n ṣọ̀ṣọ̀. Kò sí ọ̀pọ̀ tó ti dà lọ́wọ́ rẹ̀.
Ìyá.
Tó bí ìgbà tí wọ́n wà lẹ́yìn tẹ́lẹ̀ tán, ó tún wọ́n ṣe wá gbé. Bàbá ẹ̀ ń gbé lórí ṣe ọ̀dà láti wọn láti abúlé Èkó tí wọ́n láti wá síbẹ̀ yẹn ló gbọ́ ọ̀kadà. Pẹ̀lú ọ̀nà ìṣe ọ̀ inú ọ̀gbẹ́ ni mo wà. Òjò yẹn rọ pásítọ̀ níjọ yẹn. Òjò ń bọ̀ ní àti ọlọ́kadà yìí. Ó lọ sí láti wá sí lórí ilẹ̀ ẹ̀ tàbí sí ní ọ̀bí àbí 12 or to 1 sí 1 o'clock ṣá.
Láti inú mọ́tò yẹn náà lẹ ti wá gbé, láti ra kó fún wa gbé láti lọ kó sí.
Bẹ́ẹ̀ náà ti lọ sí títì.
Wọ́n wá ń blame pé kí ló tán sí, ó máa ti sú gbogbo yín, á ti sú gbogbo, á tẹ̀ ti sú gbogbo yín, láti wàhálà ti pọ̀ jù.
Ó tún wá sùn lẹ́yìn tí lè fi mọ́ lọ́jọ́ yẹn. Ìgbà táwọn gáìsì ẹ̀kẹ́ tó sọ pé àwọn olè ti sí ìbáyọ̀. Wọ́n ní kí ló dé máa ní kó gbé sínú ìlànà ní ní ìyẹn ọkọ̀ táwọn mọ́ ni. Ilé ọkọ̀ táwọn fún mi báyìí tó ní tó wà tó bẹ̀rẹ̀ wà lẹ̀ ó ní ìtàrí lọ sí ìlú ìbáyọ̀ lọ nìkan. Wọ́n sá ìjọba tó lọ́wọ́ kọjá lọ sí ibi.
So ìgbà tó wá fẹ́ lọ sí ẹ̀yìn ò tẹ̀lé wọn lọ mọ́. Bọ̀dá dájú sí bẹ́ẹ̀. Wọ́n wà ní
Àwọn
Òkè lọ́wọ́ ẹ̀. Mo ṣé àwọn ò wá rí nígbà tó gbé sínú pósí tó ń kọ̀ fún ọ.
Tenny Omologo, I think if people are saying that Baba Mohbad was there, people saw the shirt, you saw the trouser, you saw the slippers. Even when the phone was skipping, this Tolani Oreni Daft was still trying to ask, was Baba there? The woman said no. Ile kẹta. Ah, all of you that.
CEO, CEO, Let me break it down for you.
Sir? Sir?
If you know where this video, this VN started from, the issue of the affairs. It's not the Baba did not mention the issue of Afa just on the day that Mohbad died.
Baba first mentioned Afa they had over land. That when he got there that day, he saw Mama Wunmi and some Afa. That's Baba when he was narrating that meeting, that at the end of the day, his son could not talk or far the day that Mohbad died. And the woman that is narrating, that is in this voice note, may not be lying, because probably they have known those Afa as people from Wunmi's side. Baba is not a they are not family friends of Baba. It's most likely they are faces they have seen before. But what are they doing there ahead of Baba? They are not Baba's relations. Friends. Why did they get information ahead of Baba? What was the mission? Why is this Afa always in the picture of everything that they do? Are they that religious? Is Mama Wunmi that religious that is always with Afa? Is Karimo a Muslim? Is Wunmi a Muslim? So who brought the Afa there? It cannot be Wunmi at that time because Wunmi is not a Muslim. So who, and you told us that the mother was not in Nigeria.
Sorry, sir.
So who facilitated?
I think Karimo is a Muslim. Oh.
No, Karimo is not.
Okay.
Karimo is not. Karimo is not. So who facilitated?
Karimo is 3 in 1, no. Ogun.
3 in 1, no. Karimo is not. Karimo that gave money to Wunmi for Sangbeto.
Yes, so Karimo is 3 in 1, no. I'm telling you.
Have you ever seen where Karimo will say, "Our Afa will help me to Ah. Karimo tó lè mú, Karimo that can remove money from the mouth of a lion. So who facilitated the coming of Afa? Could it be somebody who asked Baba Mohbad to go back so that the Afa family friend of whoever can take charge? So that is one. Two, to tell you that the woman that was being interviewed and being recorded was just telling her own account of story. That woman did not know that Mohbad was finally taken to morgue that night after they bribed with 200,000. And that is after Baba had left and this woman that was being interviewed has also left. So this woman that was being interviewed is never in the game. Baba is never in the game. The gamers are the one who are manipulating from behind. So if they burn them well, make them tell us the name of the Afa and the picture so that we go know whether they are Baba family friends. Where do they live?
Sir, Iyalolade has the picture. If person can get to Baba, Iyalolade has the picture according to Tolani. He said In the first record, Tolani said the woman sent it to her.
Let's now know.
So Lady Aries were begging her to post it.
They should be bold to give us the picture of the Afa. Where do they live in Lekki?
Let's Iyalolade. So those people, we need to call them out.
That they quickly arrive at the scene ahead of Baba. Maybe they are the Afa that use private jets in Nigeria, and they are experts at getting to burial site ahead of the father. We will know. We get there. Thank you.
Yes, sir. Okay, let me continue, sir.
Wọ́n fẹ́ lọ sí ẹ̀yìn ò tẹ̀lé wọn lọ mọ́. Bọ̀dá yóò sì bẹ̀rù. Wọ́n wà ní òkè lọ́wọ́ ẹ̀. Mo ṣé àwọn ò wá rí nígbà tó gbé sínú pósí tó ń mú tó ń kọ̀ fún wọn yẹn.
Ẹ̀wọ̀n àti bọ̀dá ìṣọ̀wá ń lọ.
You played this thing because of it was okay. You played it because of Alfa. You said Alfa family friend.
Yeah, family
Okay, let me, yeah. But only àwọn àfa wa bẹ̀ saying that àwọn because she remembers.
So, thank you very much. Bless you, General. See you at best. Please let us continue to tap. Let's continue to like and share. God bless you. It is so obvious that those Alfas, they were the people, they were like friends to Wumi, Iyatunde, and the rest of them. Baba never knew those Alfas from Adam. So it is quite obvious. Don't let anybody push out wrong narrative about the Alfas being friends of the family of Emperor Joseph Aloba. No, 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 no. Those people came there on the authority.
So gbogbo àwọn èèyàn tó bá ya picture party gbogbo.
Nǹkan tẹ́mi rí nínú voice note, nǹkan tẹ́mi rí nínú voice note yìí ni wípé.
But only àwọn àfa wa bẹ̀ saying that àwọn because she remembered seeing those àfa when they had that meeting. So how is it their family friend? Ṣebí màmá Wùmí ló mọ àfa. So why you trying to say àfa is their family friend?
How can you say Yorùbá àfa bẹ̀? Àwọn àfa tó jẹ́ pé ìgbà tẹ́ tí ń ṣe àwọn meeting, àwọn àfa yẹn máa ń wà bẹ̀. So kí ló tẹ wá sọ pé ẹ ṣe àwọn àfa tẹ bẹ́ẹ̀ nípa ẹ̀fọ́ wọn rí, you know them.
Ta ló ń pe àfa rẹ̀?
Please stop it. Please stop it. Please stop, stop it. Let me say something here. The last encounter I had with Tolani, I'm the one that told Tolani that those Afa were present at one meeting. Oh. So Tolani is now using that now today. And Tolani disagreed with me that day. Oh. She was saying, "Ah, it's not a guy, it's not so." But today, so Tolani is claiming my narrative now that they have been attending meetings because those Afa always feature. So those Afa always feature at land meetings where they wanted to take the land from Mohbad. They featured here. Baba has said it in the past. You can see how they are changing just by narrative now. Tolani did not agree with me that day. Oh. That was the day I went on their platform. Oh. When I was kite. We can continue.
General Ishak, thank you for this your statement. So we can now ascertain the fact that those Alfas have been constantly involved in land grabbing from Mohbad. They have been working for Wunmi and her family. So that day that Mohbad died was not the first time those Alfas will be in that house. So àwọn àfáà tí wọ́n máa ń kóṣẹ́ ba orí Mohbad nìyẹn. Àwọn àfáà tó ń ṣiṣẹ́ fún Wunmi, tó máa ń lo tírà, tó máa ń lo tàbátì àdá fún Mohbad, àwọn nìyẹn. Very simple and factual.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Ṣe rí àwọn àáfàá yẹn, wọ́n ti close mọ́ àwọn ìyá Wùnmí nǹkan kan, àwọn people yẹn, àwọn náà máa ń lo àáfàá. Àwọn ọmọ àwọn obìnrin yẹn náà máa ń lọlé aláàfáà, lọlé babaláwo káàkiri, àwọn ló ń lò. Àwọn ní Wùnmí ìyá ẹ̀ ló máa pè wọ́n, because nínú nǹkan tí a gbọ́ ní ọ̀dọ̀ Fọláṣadé, wọ́n ní ìyá Wùnmí náà wà ń bẹ̀. Àwọn náà pé àáfàá yẹn wá síbẹ̀ yẹn.
Àwọn ní.
Ṣé rí nǹkan tó tún fẹ́ ṣe ń bẹ̀ yẹn, ojú kan ká wọn mọ́ ni. Ṣé mọ̀ kán ti ní kí bàbá Mohbad padà sílé, àwọn fẹ́ lọ sin òkú yẹn fúnra wọn ni. Wọ́n fẹ́ lọ sin òkú yẹn without the knowledge of bàbá Mohbad.
Wọ́n ready àti lọ sí straight.
Wọ́n ready àti lọ sí. Àwọn àfáà yẹn ṣe wà ń bẹ̀. Àwọn àfáà yẹn náà fẹ́ pè tó máa bá wọn kírun sí lára kó tó gbé sínú kòtò. Òṣì tó wá ṣe ń bẹ̀ yẹn nìyẹn. Ká ní bàbá yẹn ò wá bẹ̀ yẹn, wọ́n máa sin ọmọ yẹn 100% sure.
100, 100. Máa bí pẹ̀lú yín.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà. Gbogbo ìtọ́ ń pé àwọn àfa, àwọn ìyá wọn ló mọ àfa yẹn.
And nobody will know. Nígbà tí ò ní sí fídíò, tí ò ní sí picture, ta ló fẹ́ confirm ẹ tó sí?
Bẹ́ẹ̀ ni, ẹ ní mọ̀.
Nobody will be there. Ìyá Mohbad akàn wá náà ni àná ti fi ṣú, wọ́n ti faṣọ bò lára, wọ́n ti bá mi sí kó ló ń bá mi tójú o, kó ló ń bá mi forí jì promise. Ẹ ṣé bàbá ẹ̀ tí wọ́n fẹ́ wú ni? Wọ́n ṣáà ti gbogbo wàhálà tá a bá máa dààmú, wọ́n ti help wa, àdúrà wà ń bẹ̀, ẹ̀ dàrúṣà náà dúró ń bẹ̀.
Wọ́n ti help wa dáadáa. Èló náà máa fún ìyá Mohbad? Káì.
Ṣùgbọ́n òun lẹ́nìkan sọ ń bíbà yìí sí pé wọ́n òun sọ́ọ̀rì jàre, má bínú. Òun lẹ́nìkan sọ ń bíbà yìí pé 1 year Mohbad yẹn, àwọn àfa yẹn náà pé wọ́n ṣe pé àwọn ṣọ́ọ̀ṣì, wọ́n ṣe pé sẹ̀lẹ̀, wọ́n ṣe pa àwọn kérúbù. Ó yẹ jẹ́ àwọn àfa náà tó wá ṣe 1 year remembrance fún Mohbad. Àwọn àfa yẹn, wọ́n they have been used to that people.
Ṣé Muslim ni Mohbad ni sir?
God bless you. That was
Daddy, ṣé Muslim ni Mohbad ni?
Christian ni. Christian ni. Christian ni. Ẹ̀gbọ́n kan tí mo sọ ni Christian ni Mohbad. Mo ní wọ́n ti use àwọn àfa yẹn ti use wọ́n.
So kí ló dé tó ń change tribe ọmọlọ́mọ lẹ́yìn àwọn òbí ẹ̀?
Ah, àwọn olórí burúkú náà, àwọn people yẹn, wọn ò kíá náà. Ẹ
Kí ló dé tó yẹn change tribe ọkọ? Ọkọ ló ń change tribe ìyàwó. Èmi understand ibi tí ìyàwó ti ń change tribe ọkọ báyìí.
No, ah, ah, ẹni tó lè gbé placenta pamọ́ fún bàbá ọkọ. Ah, ah, wọ́n signal ti wà nílé already now, and authoritatively ló tún fi sọ níwájú Justice Sotunbi. Ah, ah, Sunday gbọ́ Yorùbá at the end of the day.
Orúkọ tí wọ́n fún ọmọ yẹn, orúkọ tó fọmọ yẹn, sorúkọ Christian ni? Tóyìn pèpèrèpè dáhùn, sorúkọ yẹn orúkọ Christian ni? Ṣé Liam ń jẹ́ Christian?
Mi ò tiẹ̀ gbọ́rú ẹ̀rí láyé mi. Tí bàbá Mohbad fún wọ̀.
Family friend. Àwọn àfa family friend, pásọ̀ dẹ̀ tètè débẹ̀ ńjọ́ yẹn, àwọn àfa ló tètè débẹ̀, àwọn àfa.
Bàbá ọmọ yẹn ló ń give order gbogbo nǹkan tó ń ṣe yẹn. Bàbá ọmọ yẹn ló ń give gbogbo order yẹn, ló ń fún ẹ lọ ṣe lé ilé nìkẹ́, ṣe lé nìkẹ́, ṣe báyìí nìkẹ́ rẹ̀. Bàbá ọmọ yẹn ló ń give order.
Daddy Prince, ẹ ṣe, because kò sáyé àtọ́ lè ní tán lè dánrù nǹkan tán dánwò yẹn.
Kò sí wọn bí wọn rí na wọn bí wọn rí.
That was a backup. That is a very strong backup.
Bàbá ọmọ yẹn ló ń fún ọ ní instruction. Gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀rẹ̀, bàbá ọmọ yẹn ló ń fún ọ ní instruction.
Thank you so much. God bless you. Ah, Gladiator T Top, you'll be there for a while. Are you still there?
Yes.
Speak to us.
Yes, sir. All right.
Let us continue
Ẹ kúrọ̀lẹ́ sir, Daddy Vengeance, ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mummy Yeti, yes sir. Mummy Yeti, Daddy Prince, ẹ kúrọ̀lẹ́ sir. Tóyìn Pèpèrèpè. No.
Kò lè wọn.
CEO, Daddy Shark, ẹ kúrọ̀lẹ́ sir. Orí ọ̀fẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ mu. Mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan ni. Àkọ́kọ́, Kàrímọ́ bọ́ta nírọ̀lẹ́ ǹsìn kó tó ó sáré ṣe live díẹ̀ pé òun lọ bí iṣẹ́, òun lọ bí iṣẹ́. Ó wá ń sọ̀rọ̀ pé ẹ fẹ́ kí n bá àǹtí Fọláṣadé jà ni, mi ò lè bá wọn jà, mi ò lè bá àǹtí Fọláṣadé jà. Nǹkan kí nǹkan tó bá wọn kọ́ sọ, èmi àti wọn ò lè jà, èmi àti wọn. Mo wò pé òun tán rẹ̀, bóyá àwọn àti àbúrò ẹ̀ wọ́n ti jọ pera wọn pé ṣe mọ̀ pé àṣírí ti ń tú síta. Ẹ̀yin gan fúnra ara yín, ẹ ti ń tú àṣírí síra ara yín síta, ló ṣe ń sọ fún pé kó lọ máa change gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, kó má fún àǹtí Fọláṣadé ní èsì mọ́, kó má fún àǹtí Fọláṣadé lésì mọ́. Kò dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tóun ti sọ, ó ti wà níta. So gbogbo èyí tó ń sọ yẹn, ó kàn ń tàn rẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí í gbé àǹtí yẹn mọ́ra. Ẹ̀ṣẹ̀ bá dẹ̀ṣẹ̀ dẹ̀ máa sọ pé láìpẹ́ ní báyìí, ẹ máa fẹ́ ba ayé èèyàn jẹ́. Ẹ dẹ̀ máa nípò ọ̀rẹ́ mi nìyí lẹ wá sọ fún mi pé ẹ àǹtí Fọláṣadé sọ pé o sọ pé ọjọ́ Tuesday ló débẹ̀, o sọ pé ọjọ́ ó ti rí pé wọ́n ti káwọn, wọ́n ti mú òun, ó wá fẹ́ máa gbé wọn mọ́ra. Nǹkan kíkan tó bá wù yín àti òun àtẹ̀gbọ́n àti ìyá ẹ̀ tó ti lọ́jọ́ sọ fúnra wọn, wọ́n ń tanra wọn. Eléyìí ti wà níta, kò sọ̀rọ̀ pé fẹ́ change mọ́. Àṣírí wọn ti wulẹ̀ tú kó ti wà nílé kó tó di Kó tó di pé Mohbad kú, ìwọ dẹ̀ ní nọ́ọ̀sì. Torí nínú ọ̀rọ̀ ẹ̀, nígbà tó ń ṣàlàyé, ẹ ṣé sà, ẹ ṣé sà, nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ òun ra mọ́tò, òun ra epo sínú mọ́tò, òun ò repo sínú mọ́tò, àwọn panelist ẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé à ṣe bí wọ́n sọ pé mọ́tò Mohbad ò dáa, ó dákẹ́ lọ, ó ṣàwá ní ẹ òótọ́ ni, ẹ wà òun ò ní parọ́ o, pé mọ́tò Mohbad ò dáa lóòótọ́, pé òun rí mechanic tó ra nǹkan. Ẹ jọ, bó ló ti rí mechanic tí ò bá sílé lọ́jọ́ Monday tí Dàwọ́ṣà ní pé mechanic wà, pé mechanic tí gbogbo yìí tó ń gbé lẹ̀ Fọláṣadé mọ́ra, ó tọ́ lẹ́ni.
God bless you o. Níbo ló ti rí mechanic o?
Ó rí mechanic, ó dìdí sọ, ó ti jábọ́ kókó tó mẹ́bọ̀ kó máa ń jábọ́. Tó gbogbo yìí tó ń sọ, tó ń gbé Fọláṣadé bọ́ra, èmi àti wọn ò lè já o. Èmi àǹkan kíkọ ẹ fún wọn lẹ nǹkan tó ń wọn kọ sọ. Ṣé wọ́n rí, ṣe rí ọ̀rẹ́ Tọ́lá tó gbé, mo fẹ́ ka kíyèsí, tó gbé voice note tọ́ṣẹ̀ play tán yìí, wọ́n jọ ń ṣiṣẹ́ ni o. Ẹ má jẹ́ àbá wọn. Ó ti play kínní tẹ́lẹ̀ rí. Kí ló dé tó ṣe tí wàá gbé wá nísìn? Ó ṣe jẹ́sìn ló tún wá. Wọ́n fẹ́ divert wa, wọ́n fẹ́ ká sọ̀rọ̀ Kàrímọ̀ yẹn mọ́, torí pé a ti mú wọn pa pé Kàrímọ̀ wà ní Nàìjíríà. Voice note yìí, wọ́n ti gbé wá tẹ́lẹ̀ àti gbọ́ dáadáa, kò ṣẹ̀ máa play. Kí ló wá sókè lọ́dọ̀ MFM tó wá play kínní? Ó ṣe jẹ́sìn lẹ́ ń gbé wá. So gbogbo yẹn, wọ́n mú sọ́ọ̀mù, wọ́n mú sínú àpò wọn, gbogbo ẹ̀ láti mọ̀. Kọ́ má wàá tún wá change narrative kọ̀ọ̀kan bíbà. Tàwa ni pé kí Kàrímọ́ fi passport ẹ̀wọ̀n wá nígbà tó wà, ó ti wà ní Nàìjíríà, ó wà nínú ilé yẹn ní ọjọ́ Monday yẹn. Ó wà nínú, ìwọ ni nọ́ọ̀sì wà tẹ àbúrò ẹ lẹ́jọ́. Ẹ jẹ́ ká focus. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So gbogbo narrative, wọ́n máa mú àwọn nǹkan míì wá, wọ́n máa ṣọ́ àwọn, wọn ò lè tàn wá mọ́. Ayé ìgbà yẹn ti kọjá. Tẹ máa divert wá, tá máa gbàgbé. Ìtì yẹn mú wọn, ìtì yẹn mú wọn gidi gan. Ó mú gidi gan pé ha, àbíkú máa ti ká wọn tán. Ó mú wọn. Ẹ bá wo àwọn, ẹ bá wo ìyá Mohbad náà, ó bẹ̀rẹ̀ sí post ẹ, ó gbé ọmọ dání, ó gbé kinní kan dání. Wùmí náà ń post ẹ, kí lẹ tún fẹ́, what do you want, kinní kan. Irọ́ ni gbogbo ẹ̀. Ìtì yẹn mú wọn. A má change narrative kankan. Tọ́lání ti ní ó ti ní voice note yẹn, ó ti ní tipẹ́ sọ́wọ́, ó wà lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ tún gbọ́ nǹkan kan lánàá, mo gbọ́ nǹkan kan lánàá pé wọ́n ní Kàrímọ́ ń sanwó fún àwọn boys yẹn tó wà, gbogbo wọn tó wà nínú ilé, ó ń fún wọn lówó lóṣooṣù. Ẹni tó sọ tún wá ní òun béèrè lọ́wọ́ ìgbà kí ló dé tó wá ní à, ó mọ̀ pé ìgbà tí Mohbad ti kú pé wọn ò ní rówó ná mọ́, wọn ò ní pé ta ló máa máa tọ́jú wọn. Wọ́n ló ń sanwó, ó ń fa àwọn kan sí salary every month. Kí ló dé? Kí ni Kàrímọ́ ń bò? Kí ló lè tó? Kí ló ń fún wọn lówó fún? Kọ́ má bàa lè sọ. Wọ́n gbogbo Fọláṣadé, a lè já o, a lè ṣe o, a lè mọ o. Gbogbo yẹn, má gbé wọn, ẹ má gbé wa mọ́ra. Ẹ má dẹ̀ mú narrative kankan kẹ́ ń bẹ̀rẹ̀ sí máa play video àwọn tá a ti gbọ́ gbọ́ gbọ́. Kò sí kan tó gbọ́, gbogbo aláti mọ̀ pé bàbá ò sí ilé ní ọjọ́ tí lọ́jọ́ tí Mohbad.
Ẹ wọ́n ní títọ́ bá ti balẹ̀, kò tún padà sẹ́nu mọ́.
Kò tún padà sẹ́nu mọ́.
Èyí tí Ṣadé ti sọ yẹn, arọ ti rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ ó ti sọ, ó ti. Láàárọ̀ nídàájì wọ́n tó ń ké sórí pé wọ́n ti mú òun, hòtẹ́ẹ̀ tó dé sí, wọ́n ti ka, wọ́n ti gbogbo ẹ̀ lọ́ ti ká. Ẹ máa kíní tó play nípa Sami Jojo, ó ń béèrè pé ta ni nurse fún mi tí Sami Jojo ò bá mọ̀. Ṣebí Sami Jojo tẹ̀lé Fọláṣadé lọ sí kínní. Ó ní pé gbogbo nǹkan tí Sister Fọláṣadé sọ pé tí àwọn bá play ẹ̀ tán pé wàhálà máa ṣẹlẹ̀, ó kọ̀ rọra cut ẹ̀ ni, ó rọra cut ẹ̀ ló gbá àwọn kan síta, àwọn kan sì wà lọ́wọ́ ẹ̀. Ó ní pé kí Kàrímọ́ sọ second name ẹ̀, pé kí ló ń jẹ́ ní church, pé ta ló ń jẹ́ fún mi. So ẹ má kọ́ má change gbogbo ètò ìyẹn ti lọ àti kẹ́ ẹ àti mú wọn. Kò síbi tó Kò síbi tó lọ mọ́, ó wà ní Nàìjíríà kí Mohbad tó kú. So kò sí gbogbo ìtọ́ ń gbé wá yẹn, irọ́ ńlá ni. Wọ́n má gbé yẹn wá mọ́. Nǹkan tí mo ní kí a sọ ni, ẹ jẹ́ ká máa oyìn tí yẹn mú, ẹ jẹ́ ká máa fi sọ̀rọ̀ pé Kàrímọ́ wà ní Nàìjíríà, ó wà ní kinní kan. Tó bá síbẹ̀, tó bá fẹ́ prove wá, kó sọ, kó fi kinní wọ̀n wá, kó fi passport ẹ̀wọ̀n wá, kó proof ẹ̀. Ṣe bó máa sáré gbọ̀n tó máa sáré lọ mọ́ evidence, kó proof ẹ̀. Gbogbo evidence tó ń ṣò, tó ń pè wọ́n, tó ń pe ilé, tó ń pe ọ̀tún, ó tún padà shoot ẹ̀ ní ọjọ́ wo gangan, ọjọ́ wo gangan, kí la tún fẹ́ gbọ́? Ọjọ́ gangan tó kú, kò sí anybody tó lọlé. Ẹjọ́ gangan, èwo lọ́jọ́ gan? That means ẹ parọ́ ọjọ́ tó kú. So àṣírí yín tilẹ̀ tú. Ọjọ́ gangan, kí ni nínú ọjọ́ gangan? Gbogbo yín ti rí pé àṣírí ti tú. So kò síbi nǹkan tó fẹ́ yí mọ́, kò sọ̀rọ̀ yíyí mọ́. Ọ̀rọ̀ yẹn látànà ó yìí tiẹ̀, òun ni ká máa continue. Gbogbo voice note yẹn, ó ti wà lẹ̀ tipẹ́tipẹ́, ó ti pẹ́, kò ń ṣe ní ìmọ̀, ti pẹ́ láti 2023 gan ló ti ní voice note yẹn ti wà lẹ̀. Ẹ ṣé mà, ẹ ṣé everybody, ẹ ṣé sà. Nǹkan tí mo ní kí n fi kún nìyẹn. Thank you.
General Vengeance. General Vengeance. TikTok. Thank you, my sister. General Vengeance. In my earlier analysis today, I said Karimo is negotiating behind. Forget about what you see outside. But Karimo negotiation.
100.
I said Karimo is negotiating from behind.
Yes, of course.
Forget all these things that you see outside. That's one. Two, Karimo coming out to say, ẹ fẹ́ kí n bá Sister Sade jà, mi ní Johnson, mi ní ṣe kinní sìn, is dangerous for Folashade.
I hope she understand that fact. I hope Folashade understands that fact.
Don't underrate Karimo.
Karimo.
Karimo is just telling you, ah, so that people will not say, after all, àjà o, àjà o, àwọn kan ọ̀rọ̀ ló kàn ṣe bí ọ̀rọ̀ o, mo dẹ̀ clear ara mi o, abábúsẹ́kún, ah, Sister Fọláṣadé ò ń ṣèyàn bẹ́ẹ̀, a kàn ní just disagreement ní. Fọláṣadé, don't underrate Karimo. I've been saying it.
Run for your life. Run.
Karimo is a strategist.
Run, no.
Karimo is a striker. Gbogbo èmi làwọn blessing.
She's an executioner.
Tó bá kúta Mohbad. Ṣé ẹ rí àwọn tán wà l'abroad, àwọn àbẹ̀fẹ́, nǹkan kan orí afẹ́fẹ́ ni o, ọ̀rẹ́ afẹ́fẹ́ ni o, igi dá ẹyẹ fò ni o, they won't be there o. Their own is just, they are offshore o. You are the one on ground. Don't let anybody call you dine with the devil. At this point in time, to Karimo, the battle line has been drawn. Ìgbà tó fẹ́ wá fún ìgbà tó lo Yọ̀mí tán, tó fẹ́ wá fún Yọ̀mí. Karimo will smoke. In fact, ní tí òun ṣe ti Afọláṣadé, ó máa padà wá rúlé lórí. Fọláṣadé went somewhere. Is as Karimo change his position on VDM. What Fọláṣadé has said that is with VDM, kí ni position Karimo on it? Ẹ bá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, olórí burúkú tó wá pẹ́ bí wọn lánàá láàárọ̀ yìí, olórí burúkú yẹn ti disappear. Àtẹnujẹ tó pe ẹbí wọn lánàá láàárọ̀ yìí, ìyẹn ti disappear. Karimo ti gbàgbé ẹ̀, kò exist. Evidence tó ló wà lọ́wọ́ òun tó ń bá play tó ládé ìjà Mohbad máa bàjẹ́, ìyẹn ti kúrò lọ́wọ́ Karimo, kò ní lọ́wọ́ mọ́. So Karimo will still come to this justice and come and tell us what to do when you already told us that evidence tó máa bayé jẹ́, tó máa shake internet, ó wà lọ́wọ́ ẹ̀. So who is Momo that will still now believe Karimo? All this damage control that they are doing, Tọ́lání Àbẹ̀fẹ́, iṣẹ́ owó làwọn ń ṣe. Wọ́n á ti lọ dé MFM gan mọ́lẹ̀ bó ṣe wà yẹn pé ah ah, ó wà, ah, issue tó tiẹ̀ ti settle tẹ́lẹ̀, so wá fẹ́ dàrú ni, má bínú, ẹ mọ̀ pé n tó ṣe ò dáa. That's why you see some of them, they quickly jump in the front of any narrative that they want people to see. Can Karimo tell us? Karimo lábúrò ń bá òun sọ̀rọ̀ ìgbà tó máa lo àrò, ìgbà tó ní àwọn challenge medical matter, ṣé àbúrò ẹ̀ náà sọ ọ̀rọ̀ nurse fún mi fún un? Ṣó mọ nurse fún mi? Ṣé gbà tó dé Nàìjíríà, mẹkáníìkì nìkan lórí, kò béèrè pé ṣé kò béèrè wípé nọ́ọ̀sì tó tiẹ̀ máa ń treat Mohbad yẹn nígbà yẹn ń kọ́ mẹkáníìkì lórí?
Kò béèrè nurse Fúnmi, kò mọ nurse Fúnmi. Ẹ jọ̀ọ́, ẹ bá a béèrè lọ́wọ́ Kàrímọ́ tó mọ mechanic, tó mọ nurse Fúnmi. Thank you all.
Thank you very much, General Ishak. Folashade needs to understand that at this point, agreeing with Karimo is like dining with the devil. You cannot win. If you are playing a game with the devil, you will not be able to defeat the devil. Karimo is evil. And just like General Ishak said, Karimo has drawn a battle line with Folashade, and Folashade can agree with Karimo at her own peril. If she does, she will do so at her own risk. Karimo will never forgive Folashade, and Karimo will be looking for ways to have her own pound of flesh from Folashade, whether Folashade likes it or not. So the best thing is for her is to guide herself jealously to what? To protect herself and not to serve into Karimo's hands, because Karimo will not show her any mercy. In the dictionary of Karimo, in the dictionary of Wumi, in the dictionary of Iyabo, in the dictionary of Olajumoke, there is no mercy there. If these people had mercy in their dictionaries, they wouldn't have killed Mohbad the way they killed him. They buy him brutally. Even in death, they did not show him mercy. They still keep on killing him. It shows mercy does not exist in their dictionary. So Folashade should better run for her dear life from the likes of Karimo. Stop dining with the devil. Karimo is a serious and big devil at this point. God bless you. General Pepepe, I've called you a couple of times, but you have gone. I don't know if you are here now. You're welcome.
I'm so sorry. I've been so busy. I'm so, so sorry. Good evening, everyone. Good evening, beautiful people. Good evening. God bless you all. God will not fail us in General Vengeance voice. I greet the panelists and I greet all the commenters. Karimo, I put it to you that you are Funmi. Olobuku, you are Funmi. Wàá bẹ̀ kú. You're not nurse. You're not the nurse. Karimo, kí ló dé tó ń sá káàkiri? What's going on? Can you come and tell us exactly why you've been crying? You've been. Okay, now let me play. Ẹ máa gbọ́ eléyìí, ẹ máa gbọ́. Ẹ jẹ́ n play eléyìí fún yín, ẹ máa gbọ́. Ìwọ orí ẹ̀ ti yí.
Lọ́dọ̀ yín náà.
Ó fẹ́ petition Ṣadé ni.
Bá mi pẹ́ nìyẹn fún defamation, bá mi ọlọ́pàá yẹn jọ. Pé ẹni màá send nǹkan tẹ́ni yẹn ṣe fún mi, màá send ẹ̀. Màá type nǹkan tẹ́ni yẹn ṣe fún mi. Because petition la máa kọ́kọ́ kọ, a máa kọ petition, máa ní petition lọ́wọ́ náà. Yeah, bá mi pẹ́ nìyẹn, ní mo fẹ́ kọ petition mi.
Go that route because I want the justice for Mohbad. Nǹkan tó máa tún sílẹ̀ tí justice for Mohbad, tí justice máa fi jáde.
Mo bá ti wá ẹ̀yẹ náà, mo ṣe sí mi ni. Mo wá yẹn ní.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Má wọrí nípa ẹ̀sùn. Jẹ́ kí n kọ petition yẹn náà.
Ọjọ́ ń lọ náà, time ń lọ, àwọn ṣàwàdà ṣàwàdà. Tó bá tí àsìkò pé tí kò máa ti máa jù. Nǹkan tó máa gbé justice jáde lọ́dọ̀ tó máa gbà jáde.
Bọ̀dá yẹn, ó máa fi mọ́tò ló máa pa ẹ́. Kò ṣe ń disturb mi. Bọ́ ọmọ ẹ̀ yẹn sọ̀rọ̀ tó ìjà gbọ́.
Ẹ máa send ẹ̀ sí.
Olóṣì ọkùnrin.
Better, one reason tí mo ṣe wá sókè nílé ìmọ̀ mi di ẹ káàárọ̀, ẹ káàárọ̀ everybody. The earlier better you take action. Kò ní di pé ẹ̀ ń dílé anything àbẹ́ ẹ̀ ń rojọ́, ẹ̀ ń take action straight up.
Ẹ jọ, kí ni surname àwọn ìyá Mohbad yẹn lọ? Kí ni surname ìyá tó bí ìyá Mohbad yẹn? Ẹ jọ, kí ni surname ìyá Mohbad yẹn?
Alọ́ba ni.
Yàtọ̀ sí Alọ́ba.
Yàtọ̀ sí Alọ́ba, ẹ̀rí Alọ́ba yẹn ti pa wọ́n kú. Yàtọ̀ sí Alọ́ba, kí Alọ́ba ṣe fún family?
Definitely, wọ́n ní plan tó ti draft kalẹ̀ ni.
Panelist, ẹ̀yin gbogbo yín tẹ̀ wá ń bẹ̀ yín ná. Ẹ máa pa gbogbo yín ni ẹ máa kú tẹ̀lé Mohbad ni. Ẹ kọ́kọ́ fi yín lẹ́nu. Karimo, ó fẹ́ petition Àǹtí Ṣadé. Gbogbo eléyìí náà la máa cut, àyè máa cut, ẹ̀ tá máa tag Àǹtí Ṣadé. Because Àǹtí Ṣadé lè má gbọ́ gbogbo part yìí náà. Wàá bẹ́ẹ̀ cut ẹ̀ kéékèèké kéékèèké ni. Ó tún wá bọ́ta wá bẹ̀ Àǹtí Ṣadé láàárọ̀ yìí. First of all, please, General Vengeance, can you please give Baba Mohbad a round of applause three times? Yes. Yes, please. The last one. Yes. Thank you so much. I'm so glad today that Baba Mohbad never shamed us. Tó bá ní Baba Mohbad fàdíyà, it's okay. Tó bá ní Baba Mohbad gbádùn rẹ̀ is normal. But I'm happy that Baba Mohbad is not among the people that they've been calling out to say, Baba Mohbad, ọ̀rọ̀ tẹ́ sọ lánàá kọ́ lẹ sọ lénìí. I am so glad. I am proud of Baba Mohbad. Wípé ibi tá ti yẹ ká bá wọn, ibẹ̀ náà la ṣì ń bá wọn. He has been saying same thing since they kpied his son up till date. Go and check all of them, even Wunmi supporters. And I'm proud of you all, the speakers, you know, hosts. We have been, aside from the devil, our devil tó dá sí wa láàrin. Go and check everybody. We have been saying same thing. Go and check. Go and check. It's not that easy. Káwọn èèyàn wà stable. Go and check. Kò easy. Baba wisdom, Baba Mohbad, làákàyè wọn ò ní kú. He said it, mo rẹ́jẹ̀. Ó wá jẹ́ kékeré o, ó wá jẹ́ ńlá o. Orí ẹ̀jẹ̀. Àbúrò ìyá Mohbad tóun àti òun ṣọ̀rẹ́, ó confirm ẹ̀. Kàrímọ́, ṣé wọ́n ní fún mi láyọ̀ ni? Wọ́n fún mi lọ́lá, àmọ́ fún wọn yẹn bọ̀ fún mi. Kàrímọ́, lọ́kàn tèmi, ìwọ ni fún mi o. Lọ́fọlọ́pàá wá mú mi o. Ìwọ ni fún mi o, Kàrímọ́. Ìwọ ni fún mi. Tó bá máa ṣẹjọ́, o máa ní láti wá sílé o. Má gbàgbé working competition láti abroad kan wá máa sọ pé yẹn kọ́ máa ṣe kíní kan wọ́n ṣe mọ́ o. Lọ́bẹ̀rẹ̀ ẹ̀ wá wálé ni o. Wá wálé ni èmi máa dúró, Ọlọ́run máa jò mọ̀, máa dúró tán, wá wálé ni o. Kí ẹ máa mọ̀ sílẹ̀, ẹ máa ra ticket. Owó tó ń yún yín lọ́wọ́ yẹn, ẹ máa ná. Ní wèrè aláìníròrí. Ẹni tó sọ pé ó máa kọ petition fún kọ́ ló ti sáré tó sọ pé àjà o. Karimo, you a coward. Àwa máa stand on our words ni. Tábà náà máa ṣe kó àwa máa ṣe ní à ń look, àwọn olùgbà gbàgbé àfẹ́ mọ̀, we no wan know. Àsìbí èṣù fún mi lọ. Karimo, I'm ashamed of you. I'm so ashamed of you. Your shame is shaming me. Ó ti sọ̀rọ̀ ẹ̀ di nuisance.
Kalẹ̀ lórí social media. Ṣé o máa lọ ṣe face surgery fáwọn ọmọ ẹ̀ tó ní fi dá wọn mọ̀ mọ́? Family yín, wọ́n ti wá rí mu àzàpàyàn nígboro, the whole world. You're coming outside. Wà á ké lẹ́nìí, wà á ké lọ́la, wà á ké lọ́tùnla, ó dẹ̀ dóò mọ̀ kankan, orí kò ti ya wèrè. Ṣé ọmọ ẹ ló kú ni? Ó dẹ̀ ló mọ̀ kankan. You see, you're dumb. Ó ti fún wa ń sáì pé ó mọ̀ ń pa ẹ̀. Ó dẹ̀ lè erase ẹ̀. You can't. You can never be erased. Gbogbo yẹn sáré kìtìkìtìkìtì. Ó fẹ́ mọ nǹkan tí Fọláṣadé sọ fún Very Dark Man. You're dealing with the wrong person. Very Dark Man is not somebody you can do anyhow. That's our president, my president, Ratel to the world. Karimo, ó mà ṣe o. Àmọ́ ìbálẹ̀ ayé jẹ́, wọ́n balẹ̀ ayé jẹ́. MFM gan sọ pé o fẹ́ fún òun lówó, owó fa òun lówó for what? Ìwọ náà lọ gbé àwọn ẹ̀yin lẹ́nu sáré lọ bá àwọn bloggers. Bàbá ò mọ èèyàn kankan, Ọlọ́run ló gbé àwọn èèyàn dìde. Jẹ́ sọ ìbò jáde, gbogbo ọ ní Ọlọ́run sọ pé if you casted the stone, the stone will stand up. Mi mọ̀, if you cast the stone, you casted it, the stone stand up. The stone casted. Wọ́n ní o, ó le gan, ọ̀rọ̀ yẹn yí gan. The cast, ẹ bá mi sọ ìwé ẹ̀ kó dáa o. Ẹ jọ ẹ fẹ́ ẹ jọ generation ẹ Ishaq, ẹ jọ sá, this casted of the stone and the stone stand, èmi ò mọ̀.
Dandan ni kẹ̀kẹ́ yìí jẹ ni àbí kẹ̀kẹ́ àwọn jẹ ni?
Ṣé stone casted ni? Thank you so much.
Dandan ni kẹ̀kẹ́
Wẹ́ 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 wò, màmá yìí, torí casted tí mo sọ ni màmá yìí ṣe wá sókè o. Màmá yìí.
Ẹ̀jẹ̀ ìka dandan ni kẹ̀kẹ́ kẹ̀kẹ́.
Ẹ jọ, ẹ jẹ́ ká máa gbóyìnbó díẹ̀.
Mummy jí.
Bóyá system, ah, bóyá system ẹ ti join wọn láti máa fi mi ṣe ẹ̀yẹ kó dá náà. Ah, no. Ó ti yé everybody ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, pìtìpìtì oníbàwà. Karimo, there is nothing. Thank you so much. Thank you. There is nothing you can say to ma change anything more. Ah, I don't know say apple of God's eyes dey here o. Ah, chai, mo fuck up sha. Kò sí wàhálà. Karimo, I am so so disappointed in you wípé though mo ti ń disappointed láti lè dò. The surely show that the freeze yẹn, we need to bring it back. A ní láti máa tún gbọ́. Ó ní àwọn point kan táwọn èèyàn kan tó ń jù sí nínú ẹ̀ pé wà nú ẹ̀. Pé Tóyìn jọ lọ gbọ́ jọ́nà. Ó ní big sis mi kan.
Tóyìn. Tóyìn, ẹ̀rọ títí kan tá à ń pílẹ̀ ńgbà yẹn nìyẹn, táwọn godmother àwọn Tẹ̀rímọ́ eg láìsàn tó ń pariwo ṣe é fẹ́ kó wọ depression.
A máa tún play, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Àwọn àárí wọn mọ́ àwọn gọ́dà.
Òun ẹ̀ wọ́n ti
Àwọn gà.
Ṣé kí tún bọ́ọ̀sì bọ́ọ̀bù yìí? Ìkan tó
Ẹ bọ̀ stẹ̀, ẹ sọ fún mi, ẹ mọ̀ pé ìdí èkélé mi máa wà, ẹ sọ fún mi.
Ìṣe àdé tó máa ń bú bàbá, tó máa ń bú everybody wa. Àjọṣe tó lọ sí ní ìjẹta yìí ló ń ta ìmọ̀ bẹ́ẹ̀ ni mo comment pé ẹ̀ẹ́ ìyẹn ìwọ náà.
Kí ló sọ? Kí ló sọ?
No, ó ń like ó ń flow pẹ̀lú gbogbo conversation yẹn ni. Ẹ mọ̀ pé
Ẹ má dá wọn lóhùn, àfẹ́ ẹ jẹ́ kó máa flow lọ ní comment section, àfẹ́ wọn lókè o. Wọn ò rí bí lọ́mọ àwọn wèrè. Wọ́n máa àfi bí òkú, wọ́n rìn bí òkú kiri ni ò báyìí o. Kọ́lọ́run ṣàánú wa. Karimo,
May God punish you, punish everything that makes you happy. Karimo, you are in Lagos. You are in Nigeria, to be precise. Mi rẹ tó fẹ́ change ẹ̀ mọ́ mi lọ́wọ́, ó máa ní ẹ àwọn tó bá sọ pé wà Nàìjíríà kékeré kan ṣe wọn. Èèyàn mélòó wá lè pè fẹ́ mu wípé pé ẹ aborídèpè inú la wà. Wàá forí ẹ gbé. Ìwọ ló nísinmi, ìwọ ló sùn, ìwọ ló wọ́. Ó sáré bọ́ta, sáré wá ṣe damage control yẹn pé kóun tó lọ bí iṣẹ́ kóun wá ṣe. Karimo, you a shameless fool. I'm so ashamed of your husband as well. Why would any man stay with such woman? Why would any reasonable man stay with such woman? Karimo, o mọ̀ pé mo sọ fún ẹ, go and write it down. Jẹ́ tó sọ yẹ yìí, I told you last year. Karimo, àfi kó yá pa bọ̀dá yẹn o. Pa wọ́n, bọ̀dá yẹn máa lọ. Tó bá pa wọ́n wọ̀ ni wọ́n máa lọ o. Pa wọ́n, bóyá wá finish Mohbad lé pẹ̀lú abẹ́rẹ́ òṣì tó wà fún. Tètè pa wọ́n o, Karimo. Bọ̀dá yẹn máa lọ. As a matter of fact, mo mọ àwọn girls kan tó sọ pé àwọn mọ̀ dáadáa. Ṣùgbọ́n Amẹ́ríkà ló wọ, orí ẹ̀ ti dàrú ni. Ṣòro bí àwa ẹ̀ṣẹ̀ bá àwọn èèyàn dé. Á mọ àwọn èèyàn tó mọ ọkọ ẹ̀, orí ẹ̀ ti yí. Àwọn tó tiẹ̀ ti pẹ́ tipẹ́ tipẹ́. Àwọn èèyàn kan ṣáà máa mọ ẹ̀ tó máa fi mọ èèyàn kan tó mọ ẹ̀, wọ́n máa ṣàgbé wá ṣá ni.